Oòduà Foundation.
It's the Nest Production.
Oòduà ni mí. Àdúrà ọmọ Ọlọ́run jẹ́jẹ́. Ọlọ́ba jí máa sùn.
Dulex Hondo Mix.
Bàbá sọ́kù sọjà, ó máa bára lé, ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò kẹdarí wálé. Àjò mà kí n ṣe lé. Some dey hustle, some dey borrow, sí àjíbó lè dé. Yeah, some dey hustle, some dey yarn, cause money no dey, money no dey. Ẹ yé máa tàn wá, ẹ yé máa gà wá, ẹ yé máa tàn wá. Àti gbọ́, ẹ yé máa gà wá. Ẹ yé máa tàn wá, ẹ yé máa gà wá, ẹ yé máa tàn wá. Àti gbọ́, ẹ yé máa gà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom. Yeah. We need the freedom, freedom. We need the freedom, freedom. Oh nah. Person wey go school still dey find work. Àwọn tán ṣiṣẹ́ wọn máa rí wọn. Yeah, ohun tá fẹ́ la béèrè. Káwọn tán ṣiṣẹ́ kan lè máa jèrè. Tarúgbó tomidan tọmọdé là ń pè. No, àjò lè dàbí Odùduwà nation. Ẹ jẹ́ ká jí gìrì o. Yeye, ẹ yé máa tàn wá. Ẹ yé máa gà wá. Ẹ yé máa tàn wá. Àti gbọ́, ẹ yé máa gà wá. Ẹ yé máa tàn wá. Ẹ yé máa gà wá. Ẹ yé máa tàn wá. Àti gbọ́, ẹ yé máa gà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom. Yeah. We need the freedom, freedom. We need the freedom, freedom. Oh nah. Mo mọ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹnì kan lọ bá kọ ló ṣá, iná jó ògiri òòṣà. Oh no.
Dulex.
It's the Nest Production.
Oòduà ni mí. Àdúrà ọmọ Ọlọ́run jẹ́jẹ́. Ọlọ́ba jí máa sùn.
Dulex Hondo Mix.
Bàbá sọ́kù sọjà, ó máa bára lé, ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò kẹdarí wálé. Àjò mà kí n ṣe lé. Some dey hustle, some dey borrow, sí àjíbó lè dé. Yeah, some dey hustle, some dey yarn, cause money no dey, money no dey. Ẹ yé máa tàn wá, ẹ yé máa gà wá, ẹ yé máa tàn wá.
Tí ẹ bá ṣe láǹfààní láti
Àti gbọ́, ẹ yé máa gà wá.
A kú dédé àkókò yìí, a kú iṣẹ́ òní, a kú ọjọ́ ìsinmi ti ọjọ́ Sunday. Mo kí gbogbo wa. Tí ẹ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share ètò yẹn síta. Tí ohùn mi bá ń jáde, ẹ jọ̀wọ́ ẹ bá mi tẹ 1. Tí ohùn mi ò bá jáde, please let me know so that I can, màá lè ṣe àwọn nǹkan kan, màá lè ṣiṣẹ́ lé lórí. So kò ní dàbí pé bóyá voice mi ó ń break àbí ó ń ṣe bákan bákan. So you understand? Please, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí n mọ̀ tí ohùn mi bá dúró re. Now, Small Abiodun, you are welcome. Olúbùnmi Ayéròrò, mo kí yín, ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí n on phone mi so that kí n lè rí bóyá màá lè máa wo comment yẹn through. So tí ẹ bá ṣe ń wọlé, ẹ má hesitate láti bá wa share ètò yẹn síta. Ẹ bá wa pín, pínpín yẹn gangan kókó. Tẹ bá dẹ̀ ṣe ń wọlé, ẹ bá wa share, you know. Sharing is the best. Tẹ bá share fún àwọn èèyàn, gbogbo wa lè gbọ́. Mo máa ń sọ fún so many times pé if you are looking for my topic sometimes, tẹ bá yẹ pé topic lẹ máa ń wò tí ẹ máa fi ń wo fídíò, ń ló máa ń mú most of them wá wasting of our money on topic, because the headline ni most of them máa ń wò, but àwọn tó máa ń sọ náà máa ń sọ pé headline gangan ni problem ni program, and I don't believe on headline.
Because nǹkan tèmi fẹ́ sọ ni mo believe lé lórí. Tẹ́ bá ń wo ọ̀rọ̀ lọ́dọ̀ tèmi, headline tèmi, tẹ́ bá ń wò, tẹ́ bá fẹ́ fi wo nǹkan, kókó ohun tèmi máa sọ ó ju headline tí mo wá gbé síta lọ. So mi ní títorí wípé ẹ̀kan lè wò mí, màá wá máa kọ àwọn topic tó máa mú ìjayà wá báyàn tàbí tó máa kó ẹ̀rù sọ́kàn. No, my own is to light it. So when you enter my program, sit down, take your popcorn and water or minerals, anything, or juice, so that kó máa ra fi jó díẹ̀díẹ̀, kẹ́ra máa fi gbọ́ mi. God bless you as you are joining. Ìjọba, mo kí yín. Lateef, you are welcome. Olúbùnmi, you are welcome. Terry, ẹ káàbọ̀, you are welcome. Ẹ bá mi pín ètò yẹn tí ẹ bá ṣe ń láǹfààní láti máa darapọ̀ mọ́ mi.
Ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá, àti gbọ́ ẹyẹ máa gà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom. Yeah. We need the freedom, freedom. We need the freedom, freedom. Oh nah. Person wey go school still dey find work. Àwọn tán ṣiṣẹ́ wọn máa rí wọn. Yeah, ohun tá fẹ́ la béèrè. Káwọn tán ṣiṣẹ́ kan lè máa jèrè. Tarúgbó tómi dán tọmọdé là ń pè. No, àjò lè dàbí Odùduwà nation. Ẹ jẹ́ ká jí gìrì o. Yeye, ẹyẹ máa tàn wá. Ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá. Àti gbọ́ ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá. Ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá. Ẹyẹ máa tàn wá. Àti gbọ́ ẹyẹ máa gà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom. Yeah. We need the freedom, freedom. We need the freedom, freedom. Oh nah. Mo mọ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹnì kan lọ bá kọ ló ṣá, iná jó ògiri òòṣà. Oh no.
Rolex Hondo Mix.
Yeah, mo kí wa lẹ́ẹ̀kan sí i, a kú ìsinmi ọjọ́ tèní. Orúkọ tèmi kò yípo padà, Tẹ́ní ọmọ ológo ni mí. Yeah, mo kí yín Olúwatóyìn Adéoyè, mo kí yín káàbọ̀ sí orí ètò mà. Aláfríkà Bọ̀rọ̀kìnní, you are welcome to this program. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi tí ẹ bá ṣe ń láǹfààní láti máa darapọ̀. Tẹ́ bá ṣe ń wọlé, please help me to share the program. Ẹ fún àwọn ènìyàn yín níbikíbi tí wọ́n bá, tẹ́ bá ti mọ̀ pé wọ́n lè ti gbọ́ wa tàbí láti wò wá. Ẹ bá wa share ètò yẹn. Ọ̀rọ̀ máa bọ́ lálẹ́, mi ò bá eré wá ní èní. Kì í ṣe eré ni mo bá wá lénìí. Ẹ máa rí pé mi ò wojú ṣe. Tẹ́ bá ń gbọ́, má wojú bẹ̀. Mi ò wojú ṣe lénìí. Yeah. Ètò tèní, ó ṣe é ṣe kó rí bákan lára yín. Ṣùgbọ́n bí mo bá ṣe ṣe ètò tèní, kí ẹ bá mi gbà bẹ́ẹ̀, kí ẹ dẹ̀ lò bẹ́ẹ̀, torí mo máa bínú díẹ̀. Taiwo Thomas, mo kí ẹ. Ẹ káàbọ̀ sórí ìkànnì Tẹ́ní Ọmọ Ológo. Tí ẹ bá ṣe ń wọlé, ẹ bá wa fún àwọn ọ̀rẹ́, àwọn ẹ̀gbọ́n, àbúrò, bàbá àti ìyá wa níbikíbi tí ẹ bá ti lè rò pé wọ́n lè gbọ́ wa, ẹ bá wa fún wọn. Ṣé lórí WhatsApp group yín, WhatsApp number or Messenger or Facebook. You can share my program to them so that they can listen. A lè kan ẹ̀wọ̀n lára tó wọ́n ní kí adití lè gbọ́rọ̀. La ṣe máa ń sọ lójú, la ṣe máa ń sọ létí ọmọ ẹ̀. Ṣé get? So èmi ò bá sọ fún wa wípé ká try as much as possible to share the program lógúnlọ́gbọ̀n. Thank you as you are doing it. God bless you. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
A tún dúpẹ́ tá a tún ti padà wá sí orí ìkànnì lénìí. Ọlọ́run ó ṣé o, a gbé yín ga Ọlọ́run Olódùmarè, ọba àwọn ọba ó ṣé. Gbogbo ohun tí a fẹ́ sọ lénìí, wá gbẹnu mi sọ̀rọ̀ àṣẹ. Jẹ́ káwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, jẹ́ kó kan àwọn ènìyàn yìí lára. Jẹ́ kó kàn wọ́n lára. Kó kàn wọ́n lára dáadáa. Kí wọ́n lè gbọ́, kó ṣiṣẹ́ ìyanu. Gbogbo ibi tí àwa ò lérò pé ó lè dé, jẹ́ kó débẹ̀ kó kọjá bẹ̀. Gbogbo àwọn tó fẹ́ ba ètò tèní jẹ́, Ọlọ́run di ọwọ́ wọn mú, kí wọ́n lè jẹ́ kí àwọn èèyàn mi, kí wọ́n gbọ́ ètò tiwa lénìí. Lópin ohun gbogbo, ká láyọ̀ ká lè yin Ọlọ́run lógo. Èyí la dẹ̀ ń tọrọ tá mẹ́bẹ̀ẹ́ pàṣẹ Jésù Kristi, olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Mo kí yín ẹ̀yin ẹbí mi. Níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa wo Tenny Ọmọ Ológo. Some people always ask me some question that kí ló dé tí mo máa ń keep quiet, mo máa ń keep silent tí mo bá kọ́kọ́ jáde. Mo máa ń sọ fún yín pé tí mo bá jáde, not all the time I will be talking on media. Mo máa ń gba àdúrà àgbà sínú ìgbà mìíràn tí mo bá ti fẹ́ jáde. So òun ló lè fa sábàbí bóyá mo ń dákẹ́, torí mo máa ń like kí n down tàbí kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi. Stephen Ọlákúnlé, you are welcome. Kó jẹ́ pé ẹlòmíì ò ní mọ̀, wọ́n á kàn máa béèrè. So mo ní láti béèrè pé jẹ́ kí n share rẹ̀ sí orí page Tenny Ọmọ Ológo ká lè darapọ̀. Ìwọ̀nba wa tá bá wò ń bí lénìí, mọ̀ pé tó wa máa jáde. Sorry. Yeah. Kí n lè máa fi ọwọ́ kan, kí n lè máa fi wo comment yẹn. So, torí ó ṣe é ṣe kó jẹ́ pé mi ní, mi ó rí jù kíní tí mò ń gbà jáde ńsìn. Mi kì í rí comment ní iwájú mi. Yeah. Ọ̀họ́, ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Bí ẹ bá ṣe ń láǹfààní láti wọlé, Bùnmi Ọládépò Balógun Raphael. Happy Sunday to you all. Mo kí yín bí ẹ ṣe ń darapọ̀ mọ́ ètò ti tèní, ètò Tenny Ọmọ Ológo. Mo kí yín, ẹ káàbọ̀. Kí ni àwọn àgbéyẹ̀wò tí a fẹ́ ṣe lénìí? Àwọn àgbéyẹ̀wò tí a fẹ́ ṣe, ó dá lórí àwọn tẹ́ ẹ rí lójú amóhùnmáwòrán, àwọn Yorùbá leader, Yorùbá elders and leaders, and a fẹ́ sọ̀rọ̀ nípa EndSARS brutality. So a máa sọ little bit on it. And then nípa man tó ṣe fìlà bí ẹnu ẹja yẹn. Yes, you know, the man, his cap, the mouth of his cap look like a mouth of fish. Now, we will talk about it today. Now, so just listening bí mo bá ṣe ń gbé wá lẹ́yọ kọ̀ọ̀kan. Thank you as you are joining. The only thing you can do is just to share. Bó bá dẹ̀ ṣe ń wọlé, make sure kó like. Do you understand? Like. Kí ló dé tó close? Má close o. Yeah. Like, wàá rí ọwọ́ yẹn, ó rí báyìí, ẹ̀hẹ́, kó bá mi thumb up ọwọ́ yẹn, kó bá mi ṣe sókè. Thank you. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí headline wa. Headline yẹn gangan, ó ní Nigeria Airlines shuts down. Now, I will talk about it now. Àwọn ìròyìn tó jáde lénìí nìyẹn wípé àwọn airline wa, bóyá Lagos, Abuja airline, gbogbo airline tó wà ní Nàìjíríà, airline tó wà ní Nàìjíríà, wọ́n ní wọ́n fẹ́ shoot down. Are you getting it? Now, wọ́n threaten láti shoot down. I will read little bit of news.
And then I will talk about it. Thank you. Hunger. Now, there are news tó jáde lénìí. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin èèyàn mi? News tó jáde lénìí ni pé àwọn airline yín, ìlú yín, not my own, your own, your own country Nigeria, you know, your own country Nigeria. Now, èmi ò gbọ́ rí ní gbogbo àgbáyé, mi ò mọ̀ bóyá ó ń ṣẹlẹ̀ bọ̀, tó bá ṣẹlẹ̀ bóyá kẹ́ ẹ máa sọ fún mi. Tó jẹ́ pé Nigeria airline wọ́n náà fẹ́ shut down. Ẹ rí pé ó funny gan. Because of what? Because of epo. Because of what? Because of epo. Wọ́n fẹ́ shut down. Wọ́n threatening láti shut down. Now, let's go into the news now. Wọ́n ní aviation minister consumer agency reacts as Nigeria airline threaten to shut down. Now, let me read it little bit. Díẹ̀ díẹ̀. Wọ́n ní the airline operator of Nigeria says aviation fuel price has risen from ₦190 per litre to 700 naira currency. Oh my God, Nigeria is good now. Everything in Nigeria is cool. You know, Nigeria is good. Láàárín èmi àti yín, láàárín èmi àti yín, ẹ̀yin Nigerian youths, just come over here. We want to talk about you today. I want to remind you some certain things that I know that you forgot it, but I will remind you today. Do you understand? I will remind you. Torí ẹ ti gbàgbé. You get it? Ẹ ti gbàgbé. Etí yín ò sí nílé mọ́. Ẹ ti sùn. Ẹ ti sùn kọjá ibi tí kádàrá yín wà. Ẹ ti torí tọ́rọ́kọ́bọ̀, ẹ ti gbàgbé ní tó ṣe yín sẹ́yìn wá. I will remind you, just sit down, okay? Sit down. Do you have any juice there? Take it. Mọ̀ jẹ́ bó bá sì ní pọ́ngilá, àǹfààní wà láti lá pọ́ngilá lénìí. Wàá gbádùn ètò tèmi, ó máa lẹ́tìkẹ́ níwọ̀nba díẹ̀. You know, ẹ̀hẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá gbọ́rọ̀ tí wọ́n sọ. Wọ́n ní epo, oh my God, epo pẹtiróòlù, fuel yín tí wọ́n ń lò láti fi àwọn fi ṣe airline, láti fi fly. Bàló bàló, ẹyẹ bá lórùlé ee. Àwọn nǹkan wọ̀nyí, wọ́n lépo tí wọ́n láti 170 wẹ́ẹ̀tì, láti 170, 190, láti 190, epo yín ti lọ sí 700. Are we crazy or what? Ayawèrè ni gbogbo ayawèrè Nàìjíríà o, Ọlọ́run. Àwa òkè Nàìjíríà, Ọlọ́run àgbádùn. Ọlọ́run lórí burúkú lẹ́yìn ẹ̀yin people ìṣá. Láti ṣe ₦190 to 700. Báwo lẹ ṣe fẹ́ kí àwọn mẹ̀kúnnù máa survive? Nígbà tí àwọn èèyàn bá ra epo 700, tí wọ́n dẹ̀ ń wá sínú machine, inú mọ́tò, èèló gan ni iṣẹ́ tó wà níbo táwọn èèyàn fẹ́ fi san owó mọ́tò? Ṣé yóò mọ̀ pé tẹ́ ẹ bá ṣe ń fi ara ní ará ìlú, orí ará ìlú ni gbogbo rẹ̀ ó máa bọ́ sí? Epo tẹ́ ẹ̀ ń dé kó wọ́n yìí, kódà dandan ni kí oúnjẹ wọn, torí pé epo ni wọ́n fi ẹrù tí wọ́n bá wá já wá, ẹrù tán bá já wá sílé, mọ́tò tán bá fi gbé, owó ni orí ẹ̀ náà wọ́n ti yọ. Kódà kan lọ gbé láti inú yàrá sínú sí ìta, tó bá ti jẹ́ pé machine náà fi gbé wá bẹ̀, wọ́n ó yọ owó rẹ̀ lórí ẹ̀. Ṣé yóò mọ̀ pé problem tẹ́ ń ṣe Nàìjíríà tẹ́ ń wù ní wáì, àwọn aráàlú lẹ́ ń fàyè ní lára, torí pé yìí ti ní private jet. Irú airline tó máa shoot down nísìsiyìí tó wọ́n ń threaten lọ́wọ́lọ́wọ́ lórí fuel tó ń lọ lọ́wọ́ yìí, lórí èyí tó ń lọ lọ́wọ́ yìí, tó bá wá shoot down, àwọn míì wà tán ní business, àwọn míì wà tán kàn sáré wálé wá ṣe nǹkan kan, airline wá shoot down, ticket wọn máa over. Are you getting it? Ticket wọn máa di wípé ticket wọn ò ní lè, wọn ò ní lè rí bí. Ṣe get mi? Ticket wọn á rí bí á tún ti due mọ́ wọn lọ́wọ́, wọ́n á sì tún máa wá owó. Ó ṣé wo ló wà Nàìjíríà tó fẹ́ fi máa tún wá owó mi láti fi ra ticket tí wọ́n fi fly? Ẹlòmíì wà tó jẹ́ pé bóyá visa rẹ̀, bóyá ọ̀sẹ̀ kan péré ló kù tó máa due, á wò pé kó sáré jáde. Ẹ wo problem tẹ́ ẹ máa cause.
Kán dẹ̀ tó rí visa yẹn gbà, ohun dogun ó dọdẹ. Dúró, kí ni, kí lẹ̀yin olórí burúkú ìgangan, kí lẹ wà ń bẹ̀ fún gangan? Kí lẹ wà ń bẹ̀ fún? Kí ni tẹ́ ẹ wà ń bẹ̀ fún gangan? Ẹ́ ṣé bẹ́ẹ̀ yẹn ló ṣe mọ́? Ṣé ẹ̀yin tẹ́ wá ń rò wípé Nàìjíríà yẹn lè work, ṣé ẹ̀yin sì rò pé wọ́n Nàìjíríà yẹn work ṣá? Ẹni ká dákẹ́ pé Yorùbá Nation wo ni wọ́n ń sọ, ẹ̀yin Odùduwà Republic wo ni wọ́n ń sọ? Olórí burúkú mọ́ sàǹfààní tó gùn máa pààyè ẹ̀ kan sọ. Ẹni tó bá dárúkọ Yorùbá Nation máa ṣòfò, ló máa ṣòfò, tó máa tún ṣòfò pẹ̀lú ọmọ. Gbogbo èpè tó ṣe orí ẹ̀ ló máa dákọ̀. Ṣé rí pọ́ máa lè ló pọ̀ jù nínú yín ṣá? Ẹ kò ṣe lè tí ìran rẹ̀ dá. Ṣé lè tẹ́ ń wù níwá ìṣó dà báyìí? Ṣàgbádùn báyìí ṣá, ṣàgbádùn, ṣàwà òkè ṣá? Ṣé èrò pa gbogbo wà òkè báyìí? Epo láti 190 ó ti di 700, ẹ sì máa rà ní 1,000. Ẹ má gbàgbé pé àwọn kan sọ pé táwọn bá di president, irú Fáyẹmí sí wọn, táwọn bá di president, àwọn nǹkan tí Buhari ò ṣe dáadáa, ẹ ibi tí Buhari bá ṣe dé, àwọn náà ò ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà làwọn kan náà ń sọ pé ibi tí Buhari bá ṣe dé làwọn ò ṣe. So iṣẹ́ wo ló kù tán fẹ́ bá dé? Ẹ ibi tí Buhari pa wá dé, ṣe mọ̀ pé ilẹ̀ Haúsá ó ti yanjú bẹ̀ yẹn, ó dẹ̀ mú díẹ̀ lára àwọn Yorùbá, ó mú lára ti Yíbò. Nígbà táwọn náà bá dórí ipò, wọ́n á kúkú wá pa gbogbo iṣẹ́ tán fẹ́, wọ́n á kúkú wá ṣe gbogbo everything run, wọ́n wá balance ẹ̀, equation wọ́n wá balance. Torí èmi ò mọ̀ wípé ipò tí gbogbo yín lé, ẹ̀ kàn ń sá eré ayé lásán, ẹ̀ ń sá kìràkìtà ní ilé ayé, ẹ̀ ń ṣe kìtàkìtàkìtàkìtà lórí ayé lásán náà ní gbogbo ẹ̀ ọ̀múlẹ̀ mọ́fò ni ó máa ẹ máa padà lọ last ni. Kí lẹ mú wálé ayé? Kí lẹ fẹ́ mú lọ now? Ṣé nígbà tí airline yẹn bá shut down now, kí lẹ fẹ́ kí àwọn èèyàn tó ń lọ ìrìn àjò, kí ni kán ṣe? Ẹ̀yin ní private jet tó jẹ́ pé tẹ́ ẹ bá sick pẹ́ẹ́n, ẹ̀yin ti lọ nìyẹn. Ẹ má gbàgbé pé ní bó ṣe wáyé, àmọ́yẹ ẹlòmíì tó jẹ́ wípé wọ́n máa ní ó ń ṣàìsàn tó máa ní kán fly rẹ̀ lọ, bóyá láti lọ gba treatment ẹ̀, bóyá ní China tí ò síbi tán ti lè ṣe Nàìjíríà, tó jẹ́ pé gbà tó bá shut down yẹn, ibẹ̀ ló ti máa gbàbẹ̀ kú. Ṣé irú nǹkan tẹ́ ẹ̀ ṣe, ẹ̀yin ò mọ̀ páwọn epo tẹ́ ẹ̀ ń jẹ́ kó wọ̀n, ó máa affect many many things. Kò ní sí oúnjẹ nílùú, wọn ní lè kó oúnjẹ wọlé. Bọ́dẹ̀ kó oúnjẹ wọlé, owó ga ní oúnjẹ wo, iṣẹ́ wo ló wà nílẹ̀ tá a fẹ́ fi ra oúnjẹ nígbà tí owó téèyàn bá wá ń fẹ́ lọ bí iṣẹ́? Ẹ̀yin náà wòye ló ní iṣẹ́ tá max minimum wages yìí is ₦30,000. ₦30,000 tẹ́ ń fún àwọn èèyàn, nígbà tí wọ́n bá repo ₦700 per litre, ṣé per litre yẹn, ṣé 700 litre yẹn, ṣó lè gbé wọn? Ó lè gbé ẹni tó ń lọ bí iṣẹ́, tó máa lọ bí iṣẹ́ tiẹ̀, ó lè gbé lọ gbé bọ̀? Ṣé 1 litre lè gbé bọ̀? Ṣé 1 litre ṣó lè gbé lọ gbé bọ̀? Tó wá lòun fẹ́ gun ọ̀kadà, ẹ mọye tí ọ̀kadà máa gbé wọn kán máa wá gun 500, 1,000 per day. 1,000 per day yẹn, ó yẹ ẹ calculate ẹ̀ by 31, that is owó oṣù wọn ti parí. Nínú ẹ̀, àwọn ọmọ wọn ò jẹun, àwọn ọmọ wọn tó wà léèwé ó lọ léèwé. Ṣé ẹ rí pé ẹ ti sọ àwọn ìyàwó wọn dolóṣó? Ṣé ẹ rí pé ẹ ti sọ àwọn bàbá yẹn di wèrè? Dáṣọ tó ṣe ń jiyàn gbé. Ẹ̀yin lè jẹ́ kí criminal pọ̀ nílùú, ẹ̀yin lè jẹ́ kí ìlú máa tó jẹ́ káwọn èèyàn máa terrorize níbi kán máa fi ṣoògùn owó, torí ẹ ti fi ayé ní àwọn èèyàn lára. Àwa la ní epo, Nàìjíríà ló ní epo, àwa là tó ń ẹ máa kó jáde. Now, wọ́n ní dìdìrín dídógún, kí náà porúkọ bọ̀bọ̀ yìí náà, eléyìí tó ní Dangote, òun ní ti refinery, òun ló máa tó fọ́. Àwa la ní o, á bá wa fọ́, á tún tà fún wa lọ́wọ́ gógó. Ṣe àwa náà la ní ẹ́ńjìnì gbogbo ẹ̀, àwa náà la ní o, á tún tà fún yín lọ́wọ́ gógó. Ṣe rí pé Nàìjíríà, ṣe rí pé ẹ̀yin ọmọ yín ò ronú? Because tó bá yẹ pé ẹ ronú, tó bá jẹ́ pé ẹ gbọ́n, ẹ máa mọ̀ wípé àwọn tẹ̀yìn wò yìí, wọ́n dájú. Ẹ̀yin kan sì ń jà, ẹ̀yin kan sì ń pariwo, ẹ̀yin kan sì ń ranjú. Thank you, Bùnmi Ọládàpọ̀, you are welcome. Ẹ̀yin kan sì ń ranjú wípé kò sí nǹkan tán lè ṣe, ẹ wọ́n máa dìbò yẹn ni. Ok, ẹ máa dìbò yín lọ o. Now, wọ́n ní the Minister of Aviation, Hadi Sirika, has pleaded with Nigeria Airlines to suspend their planned shutdown of operation from Monday over the increases of the cost of aviation fuel from 190 to 700. Ẹni yẹn ń bẹ̀bẹ̀ fún nìyẹn, because Monday yẹn ní ọ̀la òde yìí ni wọ́n sọ pé àwọn máa náà máa shut down, ní wọ́n ní ṣiṣẹ́.
Nígbà tí wọ́n bá ṣiṣẹ́ ní ọ̀la, many people ń ló máa nídìí ẹ̀. Àti pé gan ká tiẹ̀ kọ́kọ́ wá fi ti airline sílẹ̀, ká bọ́ sí orí ará ìlú. Ẹ wo ìyà tí àwọn ènìyàn ń jẹ. Ṣé ẹ mọ̀ wípé tépo bá wọ́n, orí ará ìlú ló máa fi àbọ̀ sí? Now, Mr. Sirika made as appeal in a statement issued by his special assistant on public affairs, James Odaudu, on Sunday, sorry, sorry, on Saturday. The New Agency of Nigeria, NAN, reports that Nigeria Airline under the aegis of Airline Operator of Nigeria, AON, on Friday announced plan to shut down operation from Monday due to the higher cost of aviation fuel. The minister urges the airline to consider the multiply effect shutdown operation will have on Nigerians and the global traveler. You see, he said the attention of the Minister of Aviation, Senator Hadi Sirika, ó tiẹ̀ ti da Sirika epo, Jerica, Sirika, Derica, ó ti da, okay, have been drawn the report that the nation air transportation system will distributed as from Monday. The following the threat by airline operator to shut down operation as a result of rising cost of jets A1, otherwise known as aviation fuel. As the ministry charged with the industry, we are greatly, greatly concerned about the difficulty being faced by the airline procuring aviation fuel, which has resulted as in spiraling cost in air transportation in the immediately past. We also acknowledge that the airline are in the business to make profits while surviving the very critical section, sorry, sector that is not only preferred mode of transport for most Nigerians but the main international gateway to the nation. Unfortunately, the issue of fuel supply is not within the purview of the ministry, so the much it can do in the present situation is to engage with agency, institution and institutional in positive position. This is the provide secure up the airline. This is airline behind done by the relevant them lead by the minister. Now, ó pọ̀, n ò lè kà tán. So now, ẹ jẹ́ ká padà sórí ètò. Tí ẹ bá ṣe ń láǹfààní láti máa wọlé, ẹ bá mi máa ṣe ẹ. Adénígbà Ẹniọlá, you are welcome, go first. Ẹ káàbọ̀ sórí ìkànnì Tẹ́ni Ọmọlógo. Bùnmi Ọládàpọ̀, tí ẹ bá ṣe ń wọlé, ẹ bá mi máa ṣí ètò yẹn, ẹ bá mi like ẹ. Balógun Raphael, you are welcome, happy Sunday. Now, ẹ̀yin náà wo àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ṣé èèyàn máa ń ronú, èèyàn máa ń hùwà báyìí bí àwọn ṣe ń hùwà yìí? Torí pé ẹ̀yin ti ní private jet tẹ́lẹ̀, jet yìí ni wọ́n ti fún ẹ̀ epo, gbogbo epo ẹ̀yin náà lẹ́ ń wà, ẹ ti pín sórí ẹ̀ kàbá níyín. Ẹ̀yin náà lẹ́mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ìgbésí ayé ará ìlú ọkàn yín. Àwọn tó ń lọ ra ọjà lójú ọ̀nà tó jẹ́ pé wọ́n ti kọjá wọn, tó jẹ́ pé airline náà máa lò láti fi kọjá wọn wọlé, ẹ wo nǹkan tẹ́ máa ṣe. Àwọn míì wà tó jẹ́ pé nǹkan míì tó jẹ́ pé ó lè bàjẹ́ nígbà tó bá ṣe tí wọ́n bá rí lọ, àwọn ò báwọn lè ṣe máa jẹun. Ìwà ọ̀dájú tẹ̀ ń wù yẹn ti ń pọ̀ jù. Ìwà ìkà tẹ̀ ń wù yẹn ti ń pọ̀ jù. Ìwà ìmọ̀tara ẹni nìkan tẹ̀ ń wù ti ń pọ̀ jù. Ìkà niyín, ẹ kọ́kọ́ gbà pé ìkà niyín. Àwa wí tán, ẹ̀yin kàbá ìyẹn, ẹ̀yin kàbá yẹn, ẹ wá kóra yín jọ pọ̀, ẹ wá kóra yín jọ pọ̀, ẹlẹ́ǹṣe meeting sọnù. Ṣé meeting bẹ́ẹ̀ ṣe wọbẹ̀ ń ní kókó? Ṣé meeting tẹ́ ẹ fẹ́ ṣe láti lọ jẹ president ń lẹ́ ń ṣe? But ẹ̀yin bàbá òfò, ẹ̀yin bàbá játijàti tẹ́ ẹ pera yín ní àgbàlagbà yìí, bàbá Bísí Àkàndé, ọmọ Ọ̀ṣun ni mí, ọmọ Ọ̀ṣun lẹ́yìn náà.
Ìlá Ọ̀ràngún náà ní wá, gbogbo àjọ wa ọmọ Ògbóyè, àjọlẹ̀pọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan náà ni. Ṣó yẹ kó jẹ́rú yín lẹ máa hùwà báyìí? Ṣó yẹ kó jẹ́ ẹ̀yin bàbá yìí tá a pè ní àgbà, tá a pè ní leader, ṣé ẹ̀yin lẹ lè jókòó rú ìjókòó fò báyìí? Ẹ wá jókòó torí wípé ẹ ń wò bóyá kó Ọ̀ṣínbàjò gbéjọba lẹ̀ àbí kí Tinubu gbéjọba lẹ̀. Ṣó lè work? Ṣó lè possible? Àwọn méjèèjì ò lè gbé ìjọba sílẹ̀. Kò sí kankan nu wọn tó máa gbé sílẹ̀ ju pé kán pa yín lọ. Ṣùgbọ́n tó bá gun bá dé, ẹ má gbàgbé pé yín náà wà ń bẹ̀, torí wípé àwọn ọmọ tiyín àbí àwọn ọmọ tiyín ti dàgbà, kò sí kankan tó ń de pampers mọ́nú wọn, kò sáwọn ọmọ tẹ́ ń fà ní tẹ̀tẹ̀ mọ́. That is why tẹ́ fi ń wùwà ìmọ̀ta ẹnìkan, ìwà kò kàn mí, àmọ̀rí ìbá àkú lẹ́ ń ṣe. Ẹ̀yin bàbá yìí, ṣé bó ṣe yẹ kẹ́ ẹ máa lo ilé ayé lẹ́ ń lò yìí? Ẹ wá jókòó, àwọn Tinubu àǹkó, ẹ̀yin máa rò pé wọ́n ń bára wọn jà. Ohun tó surprise mi, mò ń bọ̀. Ṣé ẹ mọ tó dùn mí jù lórí tẹ́ ẹ mọ tí ẹ mọ ẹ ṣẹ́yìn mọ nǹkan tó surprise mi lórí àwọn ọ̀rọ̀ yìí? Ohun tó surprise mi jù ni pé àwọn tẹ́yìn ń wò yìí, ẹ̀yin ń bára yín jà ń ta. Tinubu nìkan gbé fún, Ọ̀ṣínbàjò nìkan gbé fún, Ìgbẹ́ládogí kan nìkan gbé fún, èrò wáwọjà kan nìkan gbé fún, Tinubu ló lè ṣe é, Ọ̀ṣínbàjò ló lè ṣe é. Gbogbo wa ń bára wa jà, gbogbo yín bára yín jà. Wọ́n ní kí wọ́n wá sacrifice, ìwọ náà tí wọ́n wá sacrifice, láì mọ̀ wípé àwọn tí wọ́n ń bá jà, nǹkan kan náà ni wọ́n, inú ẹgbẹ́ kan náà jọ wà, ṣùgbọ́n wọ́n ń bára yín jà, ẹ̀yin ń fọ́ra yín nígi lórí, ẹ̀yin ń gbá ojú ara yín, ẹ̀ ń ṣera yín léṣe. Ó sílé, ẹ̀yin ń ṣera yín léṣe, ẹ̀ ń bára yín jà, ẹ̀ ń para yín nítorí àwọn ilé. Ẹ̀yin ọmọ ti Tinubu, ẹ̀ ń ṣépè fún Ọ̀ṣínbàjò, ọmọ tòṣínbàjò ń ṣépè fún Tinubu. Ṣé gbà tí wọ́n ṣe meeting nísinsìnyí, wọ́n wà láàrin wọn? Oh my God, ṣé wọ́n bẹ ní àárín wọn? Ṣé ìwọ wà ní àárín wọn? Sáàárín wọn nìwọ wà? Okay now, mo ń bọ̀. Jẹ́ kí n fún ẹ ní àwọn fídíò kan tí mo fẹ́ kí o fi ara balẹ̀ láti wò, kó lè mọ̀ wípé àwọn tí ìwọ ń wò, àwọn eléyìí ò ẹ kàn para yín. Ẹ bẹ́ẹ̀ bá para yín tán, wàhálà ẹ̀wọ̀n ọ̀ràn yín, kò sí nǹkan tó kàn wọ́n. Ẹ kàn máa ṣera yín léṣe lórí, ẹ bá ń gbọ́ lórí itẹ́, ẹ kàn máa para yín lórí itẹ́. Àwọn tó jẹ́ wípé yìí ń fọkàn sí pé wọ́n ń bára wọn jà, wọ́n ò bára wọn jà. Àwọn tẹ́yìn fọkàn sí pé wọ́n ń lura wọn, wọ́n ò lura wọn, wọ́n ò lura wọn, wọ́n ò jà.
Àwọn náà gbé fọ́tò wọn gbé. The great Ọ̀gbẹ́ni.
Aṣíwájú of Africa.
Sáwọn kan náà ń bara wọn lọ́wọ́ yìí.
Ṣébi mo lè gba eré. Pẹ̀lẹ́ sà. Wọ́n máa fẹ́ ya fọ́tò yín sà. Wọ́n pọ̀ wọn tán pọ̀ bí sà.
Sáwọn tí wọ́n rò pé wọ́n ń bára wọn jà, ṣé kìí sáwọn náà ń bára wọn lọ́wọ́ yẹn, tí wọ́n ń kíra wọn, tó ń fẹyín síra wọn? Sáwọn kan náà ń fẹyín síra wọn yẹn, tí wọ́n wá fọkàn sí pé ìwọ fẹ́ máa parẹ́ nítorí àwọn màálù yìí? Ṣé Dàpọ̀ Abíọ́dún ò sí bí? Ṣé kìí ṣe gómìnà Ondo State rèé? Ṣé ọba Ọ̀ṣínbàjò kọ́ ni?
Ẹgbẹ́ bàbá.
Ṣé ń gbọ́?
Ẹgbẹ́ Omiṣore.
Ṣé kìí ṣe Fáyẹmí nì? Gbogbo kọ́ nínú kàbá ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ òkùnkùn náà jọ ṣe, àwọn ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ tí ń bọ ọmọ jẹ́. Sáwọn kọ́ nìyí? Àbí kìí ṣe Gbàjàbíàmílà ní? Ìwọ wá ń ṣeré ẹ léṣe, wọ́n wá ń lórí wa, wọ́n mú yín. Mo sọ fún yín pé wọ́n forí ara yín gbára yín. Wọ́n ti mẹni tí wọ́n dìbò fún, wọ́n ti mẹni tí wọ́n gbéjọba fún, débi wípé àwọn tẹ̀yìn wò yìí, party wọn ti dá sí méjì. Mo ní most of governors, ẹ̀yìn Ọ̀ṣínbàjò ni many people wà. Àwọn èèyàn sọ fún mi pé many people máa sọ pé irọ́ ni mò ń pa. Now, nínú ọ̀rọ̀ yìí, nígbà tí wọ́n dé ibi meeting tí wọ́n fẹ́ ṣe, mo sọ fún yín pé Arẹ́gbẹ́ ti wà lẹ́yìn Ọ̀ṣínbàjò. Gómìnà Ondo State Akérédolú, ó ti wà lẹ́yìn Ọ̀ṣínbàjò tipẹ́. Many people tẹ́ ń wò yìí, gbogbo náà ti wà lẹ́yìn Ọ̀ṣínbàjò.
Lẹ́yìn Sanwó-Olú àtàwọn kọ̀ọ̀kan tán dúró lẹ̀ fún Tinubu, àwọn many people ti dá, wọ́n ti wò lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin méjèèjì ń bára yín pò yìí, ṣé nǹkan tó kù yín kù ní ìbò? Ṣé election ní ọ̀rọ̀ Nàìjíríà kàn, àbí kẹ́ ẹ wá solution sí problem? Ẹ̀ẹ́dẹ̀ lè ṣe solution láti ọdún ìwá, láti 2014 tí Nàìjíríà ti expire. Àtìgbà ẹni Nàìjíríà ti dorí kodò ní gbogbo nǹkan tó wà ń bí òtí ẹ̀ tí wá function mọ́, gbogbo tó wà ń bí ò nítumọ̀ mọ́. Manage, manage, manage. Láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, tẹ́ ẹ ti ń ṣe election ní Nàìjíríà fún ipò, ṣé wọ́n pọ̀ tẹ́lẹ̀ rí sáwọn tí wọ́n dìde fún ipò páwọn fẹ́ di governor, àwọn fẹ́ di president? Kéèyàn kan ní ilẹ̀ Yorùbá, àwọn 15 ni wọ́n jáde ní ilẹ̀ Yorùbá: Akérèdọ́lù, Amosu, kíra Rotimi, wọ́n jáde, Ọ̀ṣínbàjò. Àwọn bíi 15 ni wọ́n jáde ní ilẹ̀ Yorùbá lásán fún governor. Even nílẹ̀ Yíbò pìtìmù, ní ilẹ̀ Haúsá pìtìmù. Sẹ́rù ẹ̀ ṣẹlẹ̀ rí? Ṣó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn rí? Oníkálukú wọn kàn lọ gba fọ́ọ̀mù in the first place. At least, even gan sẹ̀ bó ni wọ́n ti rí 100 million. Wọ́n sanwó òṣìṣẹ́ fún àwọn ìyá yín o, àwọn bàbá yín, wọ́n fún wọn lówó pensioner. Many people kú sí hospital nígbà tí ò rí wòsàn, tí ò sóúnjẹ, tí ò sí kankan. Àwọn eléyìí ni wọ́n wá kó 100 million yín, wọ́n láwọn fi lọ rèé ra fọ́ọ̀mù láti fi lè campaign. But ìtàn ṣe yìí, gbogbo náà jọ mọ̀ nípa òṣì tí wọ́n jọ ń ṣe. Àwọn rèé nígbà tí wọ́n máa wá ní ijọ́ náà, ìròyìn tẹ̀mí létí wípé Ọ̀ṣínbàjò àti Sanwó àti Arẹ́gbẹ́ ni mọ́tò gbé papọ̀. Ọ̀ṣínbàjò àti Arẹ́gbẹ́, mọ́tò kan náà ló gbé àwọn méjèèjì wá, car kan náà ló gbé wọn wá. Inú mọ́tò kan náà làwọn méjèèjì ló gbé wọn dé ní Arẹ́gbẹ́ àti Ọ̀ṣínbàjò. Mi ò sọ fún yín pé Arẹ́gbẹ́ ti wà. Èyí Ràṣídì tó ṣe wọ́nranwọ̀nran, ó ti kúrò lẹ́yìn Tinubu ti pẹ́, ó ti wà lẹ́yìn Ọ̀ṣínbàjò. Ìyẹn Ràṣídì Àkànbí, ó ti kúrò lẹ́yìn Ọ̀ṣínbàjò, àwọn tí kúrò lẹ́yìn Tinubu sẹ́yìn pé Tinubu náà pè ní bàbá gbogbo wọn, wọ́n ti kúrò lẹ́yìn rẹ̀, wọ́n ti wà lẹ́yìn Ọ̀ṣínbàjò. Ṣùgbọ́n ṣé election, ṣé ìwà tí ò tọ́ ẹ̀, ṣé ìmọ̀ta ẹnìkan yìí kì í ṣọwọ́ yín ló wà? ASUU strike látijọ́ ẹ̀. Tó bá jẹ́ pé ASUU ò strike láti ọdún yìí wá, ṣé àwọn ọmọ yẹn á máa bọ́ta? Àwọn ọmọ yẹn á di yahoo yahoo sínú ilé, àwọn ọmọ yẹn á di olóṣó nígbà tí ò bá sí pọ́n rí ọwọ́n lọ́wọ́ tó bá dilẹ̀ ní èṣù bẹ́ẹ̀ níránṣẹ́. Àwọn ọmọ yìí wà nílé, kò sí ilé ìwé tán lè lọ, kò sí kankan. Àwọn ọmọ tí yóò sí nílé, wọ́n strike. Ara àwọn ọmọ yìí náà lọ síbi EndSARS. Irú Pẹ̀lúmi Onífádé, ọmọ ASUU ni. Torí pé strike tó wà ló fi ń lọ bá Gboah TV ṣiṣẹ́. Gboah TV, torí pé strike ni, kò dẹ̀ fẹ́ jókòó sílé, lọ́mọ yẹn fi ń bá Gboah TV ṣiṣẹ́. Òun ni wọ́n pa nínú EndSARS nígbà náà. Di bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ ìwọ̀n tí ìrókò ọmọ yìí, kò sí justice fún ọmọ yìí. Ṣebí torí strike ni? Ẹ wo iye ẹ̀mí àwọn ọmọ tó bọ́ nínú EndSARS. Mi ò rò bí kankan nínú àwọn bàbá yìí, mi rò wọ́n dìde kán láwọn fẹ́ jáde láti sọ pé bóyá àwọn fẹ́ jókòó, àwọn fẹ́ ṣe meeting. Irú bàbá Bísí Àkàndé, mi rò bẹ́ẹ̀ jáde kẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ ṣe meeting lórí àwọn ọmọ tí wọ́n pa ní Lẹ́kí, àwọn ọmọ tí gbogbo àwọn ọmọ tí wọ́n pa nínú EndSARS ní 2010, 2020, sorry. Gbogbo yìí yóò jókòó. Gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀ pátá, sí kò hàn sọ́síbàjọ́ ni? Ọ̀ṣínbàjò is the vice president of Nigeria and you know much about Nigeria and you call yourself a pastor. Kúkúrú bìlísì, ó ṣe nǹkan kan. Gbogbo yín wá ń ṣe orí burúkú, gbogbo yín ń ṣe òṣì. Owó tẹ́ ẹ máa ná, ipò ayé tẹ́ ẹ máa gbà, everybody yín wà after. Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú àwọn èèyàn. Ìkálukú yín kàn ṣe játijàti rádaràda. Meeting orí burúkú tẹ̀ ń ṣe yẹn, meeting òfò tẹ́ ẹ lọ ṣe yẹn, ǹjẹ́ ẹ ṣerú ẹ̀ ní 2020? Látìgbà tí wọ́n ti ń pa èèyàn ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin leader sọnù, leader bànújẹ́, mi rò bẹ́ẹ̀ lọ bẹ̀ rárá. Ẹ dẹ̀ pera yín ní àgbàlagbà, ẹ̀yin bàbá, ẹ̀yin lẹ pera yín ní bàbá. Ṣé bàbá ni yín ṣá? Wọ́n náà tilẹ̀kùn mọ́ rí tán fi parí meeting yẹn ni. Lẹ̀kùn ni wọ́n náà tì mọ́ rí torí pé wọn ò fẹ́ kí àṣírí wọn kó lu jáde síta, wọn ò fẹ́ kí àṣírí wọn kó lu jáde síta.
Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ rántí ọjọ́ àti sùn, kẹ́ ẹ ro ìgbà tó máa kù yín kù. Èyí tó pera ẹ̀ ní Dàpọ̀ Abíọ́dún lógùn State, kí ni nǹkan tí Dàpọ̀ Abíọ́dún ṣe ní Ògùn State? Gbogbo yín lẹ support Ọ̀ṣínbàjò. Ṣé bọ́mọ Ògùn State ní Ọ̀ṣínbàjò? Vice President of Nigeria, ṣé bọ́mọ Ògùn State ni? Kí ni nǹkan tí Ọ̀ṣínbàjò, àìmọye àwọn abúlé ní Ògùn State tó jẹ́ wípé ìyà ń jẹ wọ́n nílé ìwé? Máa play fídíò yìí fún yín, mò ń bọ̀. Sórí fóònù yìí, sórí Lenovo tó wà lọ́wọ́ mi, Lenovo tó wà lọ́wọ́ mi, àṣírí yín ló wà nú ẹ̀. Máa mú fídíò kọ̀ọ̀kan wá. Ti gbàgbé, mo ti fẹ́ download rẹ̀ tẹ́lẹ̀, ọkàn mi ò sí mẹ́rin tí mo lọ ló fà á. Sórí Lenovo yìí, ayé yín, gbogbo weapons yín táyé yóò mọ̀ fi bàjẹ́. Tí n bá máa ní mọ̀ yọ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan ní mọ̀ yọ gbogbo ohun tó wà níbí fún yín ní mọ̀ yọ yẹ. Tí bá dẹ̀ ti ń yọ fún yín, tí bá ti ń yọ fún yín, ní mọ̀ yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Yà, mo ti send ẹ̀ síbí, ó máa wọlé síbí nsìn. Yà, tó bá ti wọlé síbí nsìn, ah, mo fẹ́ play fídíò. Bẹ́ẹ̀ ni mo ti sọ fún yín pé ẹ bá gbé mi, ẹ ṣáà jẹ́ n káwọn gbogbo àwọn ẹrù mi dání. Yà.
And guys, it is a public school, government school. See the condition of the school. Nothing, nothing at all.
M N O P Q.
My name is Mr. Ifeyomi Gio, the head teacher of Community Primary School, Ilupeju. Okay, I was transferred down here just last year. But when I came, the condition I met the school, okay, there is no any infrastructure in the school.
Ṣé okay, ó ń
Likewise, the teachers. I met just only two teachers together with my assistant. With the help of the parents, they manage this one for the learners to read, to learn. Okay, when the rain comes now, we cannot be able to use this place. The learners and the teachers, we shall gather ourselves here in this place. So I am fed of the school. I am fed of the school. I don't know how to manage the school. Or X. See the poles. You know the tent is about to fall. See everything. Even okay. See this one. See this one. You know it's about to fall down. See, the school was approved 2015. The government managed to pay our salary. This PTA, they organized for the PTA teachers sitting down teaching in that place. Since I got there, I don't know. I cannot see the help of government in this school. I cannot see it. This is the kind of chalkboard we are using. We managed to do the local made benches for the pupils to sit down. This is my office. This is where I stay. My assistant too is here.
Ọ́fíìsì wọn nìyẹn.
Is here with me. They see the condition of the floor, the flooring. Okay, see everything there. The pupils. Very, very hot. When the sun, everywhere will be hot during the afternoon session. So I want the government to help me to provide me that building. Likewise, the teachers, we are having 363 learners in the school, starting from KG class. Then KG, primary 1 pupils. Then primary followed by primary 2, followed by primary 3, 4, 5, and 6. We are all together here in this tent. I am the head teacher. My assistant is there.
Together with only two teachers in the school from KG to primary six. The PTA, they managed to build an incomplete office for us. It's yet to be completed. We've gone several times to LGA Ayetoro to request for the building. Even my former teacher living here, they went to the SUBEB office at Abeokuta requesting for the building. SUBEB said we should bring the photograph of the tents. We've sent the photograph several times to them.
Ẹ wo iléèwé. Ṣé Ọ̀ṣínbàjò kìí ṣe ọmọ Ogun State? Ọ̀ṣínbàjò kìí ṣe ọmọ Ogun State? Ṣé Ọ̀ṣínbàjò, ṣé àwọn ọmọ tiẹ̀ lọ́rùn iléèwé òun gangan sọ̀wọ́n ọmọ tiyín àti Dàpọ̀ Abíọ́dún àti Ìbíkúnlé Amósù, Ìbíkúnlé Amósù tí gbogbo yín sọ pé ẹ fẹ́ jẹ president, ṣé iléèwé táwọn ọmọ tiyín lọ ni? Ṣé iléèwé yìí ni àwọn ọmọ tiyín lọ? Àlólórí burúkú ni gbogbo yín, kò ṣèyàn lára yín. Ṣé láwọn tó ń pè fún yín tí wọ́n ń jà tó ń kú torí ara yín, àwọn ni mo rí bá wí, àwọn ni mo rí bá wí. Honestly, àwọn ni mo rí bá wí. Àwọn tí ẹ̀yin ń fọkàn tán, àwọn ni mo rí bá wí, kì í ṣe ẹ̀yin. Torópòrún ló pọ̀ jù ní gbogbo àwọn tó ń pariwo tó ń sátẹ̀lé yín lẹ́yìn. Ṣáwọn ọmọ tí wọ́n sánre inú iléèwé yìí? Fídíò yín má pọ̀ o. Kò ní kò sí, kò sílẹ̀ tí mo fẹ́ nà ní ẹgbàánú ẹ̀yìn governor yẹn tí ò sásìrí yín. Àní fóònù yìí, wàláì, orí ẹ̀ gbogbo ẹ̀ wà páìlì ni. So wá rí ìwọ Sanwó-Okú, ìwọ Sanwó-Okú tiẹ̀ kékeré sọ oníyà tiẹ̀ ló tiẹ̀ pọ̀ jù. So ọmọ tó ṣe tó ń bí mi nú, ẹ̀mí àwọn ọmọ tó pa ní Lẹ́kí ni ìyá tiẹ̀ fi pọ̀ o. Àti Tinubu wà ní mo dójúlé yín, mo ti sọ fún yín pé ẹ̀sùn yín time ni lọ́dọ̀ tèmi, torí kò kàn mí. Ẹ̀ bá máa gbó kẹ́ ẹ̀ náà gbówó fún mi, kò kàn mí. Àwọn ọmọ tẹ́ ẹ pa tí ò sí justice yẹn ti now, àsìkò tèmi ni mo wà láti máa béèrè ẹ̀san lọ́wọ́ yín. Ṣé ìgbésí ayé lẹ̀ ń wù níwá yìí? Nígbà tí Ìbíkúnlé Amósù tí àwọn iléèwé rí báyìí, Dàpọ̀ Abíọ́dún, ìyẹn Ìdòwú wọn bí Ìdòwú inú wọn kékeré inú wọn òrè, gbogbo lẹ́wọ̀ lẹ́yìn mi, gbogbo ni wọ́n pẹ́ sí ẹ̀yìn mi bíbáyìí, gbogbo wọn ni wọ́n jókòó lẹ́yìn mi. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Kíní yẹn reload ni bí mo ṣe ń play kíní lẹ́ẹ̀kan yẹn, so èmi ò ríra mi mọ́, èyí lè máa rí mi gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀, mi ò ríra mi mọ́. Ó ti ṣe kíní, mo wá ní láti reload ẹ̀. Now, ṣe bí Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún tẹ̀yìn ń wò yẹn, ṣe bọ́mọ Ògùn State ni? Ààrẹ ìyẹn ààrẹ, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣe bọ́mọ Ògùn State ni wọ́n? Ìbíkúnlé Amósù amukumẹ́kọ tó náà lóun fẹ́ jẹ president, ṣé bọ́mọ Ògùn State ni? Gbogbo ilé àwọn ìtẹ́ bá dá àwọn abúlé ní Ògùn, ìyà ń jẹ pírì sí wọn lára. Ògùn State yìí kan yìí náà, Ọ̀ṣínbàjò, Ògùn State yìí kan yìí náà ni wọ́n ti ní Fúlàní ti lé àwọn ará Asá lọ sí Benin Republic. Ìbíkúnlé Amósù, what did you do? Dàpọ̀ Abíọ́dún, kí ni nǹkan tẹ́ ẹ gbé ṣe? Ẹ ẹ̀ ṣe nǹkan kan. Ṣebí gbogbo yín ṣẹ̀ṣẹ̀ pé àmọ̀rí ìbá kú, kò sí nǹkan tó kàn yín. Oníkálukú yín ṣe ilé ayé bó ṣe wù ú. Oníkálukú yín jayé ọlọ́ba, ayé ọlọ́ba lẹ́ ń jẹ. Ìgbésí ayé anybody ò kàn ti yín. Ẹni bá fẹ́ kú kó kú, ẹni tó bá fẹ́ rùn kó rùn. Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nìyẹn. Èwo nínú yín ló ti lọ kó àwọn ọmọ tó wà ní Benin Republic wọ Nàìjíríà padà? Ẹ mọ̀ kó wọn wálé.
Ogun State yín kan yìí náà mọ̀ tí ń fi àwọn ọmọ so oògùn owó jù làwọn ọmọ tó ń gé orí gé ọ̀rùn. Ogun State yìí náà ni, Ogun State yìí ni. Bẹ́ẹ̀ bá mú àwọn criminal lẹ́nìí, àwọn terrorist lẹ́nìí, àwọn kidnappers lẹ́nìí, Ogun State ni. Kí ló dé? Sógun State táyé yín la wà ní Sógun State yìí nìkan yìí náà ni. Ọ̀dọ̀ yín ló pọ̀ sí jù. Ìwọ ni wọ́n fẹ́ jẹ president. Ìbíkúnlé Amósùn pẹ̀lẹ́ tiẹ̀ onífìlà bí ẹnu ẹja ọ̀rí ẹ mọ́sẹ̀tò, ẹ wo mọ́sẹ̀tò, ẹ wò, ẹ wo bàbá tí bàbá yìí ló tiẹ̀ ló dùn mí jù, èyí tó ń pera rẹ̀ ní Bísí Àkàndé yìí. Bísí Àkàndé, nígbà tí ìwọ wà ní orí ipò tó wà ní governor, former governor of Ọ̀ṣun State ní o, former governor of Ọ̀ṣun State ní Bísí Àkàndé. Nígbà tí wọ́n jẹ tiẹ̀, ṣe bí ayé tiẹ̀ náà kọ́kọ́ ni àwọn ọmọ kọ́kọ́ máa ṣe kinní bẹ̀rẹ̀ bọ̀tù, wọ́n sì ṣe títì tán da títì nígbà náà. Ṣé bí títì ṣe rí nígbà náà, títì tí wọ́n dà last ló sì wà mẹ́. Oyinlọ́lá gan títì fake ló dà, gbogbo yín títì fake lẹ́dà, títì tí wọ́n sì dá ńgbà náà. Ṣùgbọ́n nísìnyí, sìmẹ́ǹtì náà ń lò tán fi ń da títì, wọn ò lo ọ̀dà gidi mọ́, wọn ò lo black ọ̀dà tán fi ń da títì mọ́. Sìmẹ́ǹtì mọ́ǹtì tó bá ti lè da sìmẹ́ǹtì sí títì àti yẹ̀pẹ̀, wọ́n da sìmẹ́ǹtì lé lórí, wọ́n wá da ọ̀dà dúdú lé lórí. N tó kù nìyẹn. Lẹ́yìn ọjọ́ kejì, títì ti bàjẹ́. Ṣé bí wọ́n ṣe ń ṣe ilé ayé lẹ̀ ń ṣe yìí? Oníkálukú yín wá ń lé ipò ayé. Ẹ̀yin tẹ́ ẹ pé ayé ní bàbá tá a pè ní àgbà àgbà Yorùbá, tá a rò wípé ẹ máa délé, àwọn ọmọ tó wà lẹ́yìn yín, àwa náà ń bọ̀ wá síbi tẹ́ wà. Àṣebi tẹ́ wà gan ò dáa, àgbúdọ̀ sọ pé à ń bọ̀ wá bí tẹ́ wà. Mi ò gbúdọ̀ máa fi irú tí yín ṣe àdúrà pé mo fẹ́ dé orí ipò tẹ́ dé, ibi tẹ́ dé mo fẹ́ débẹ̀, torí ẹ ti kọjá yẹn, ẹ ti kọjá, ẹ ti ga ju Ọlọ́run lọ, ẹ ti ṣèṣe pé ẹ ti ju Ọlọ́run lọ, kò sẹ́ni tó lè mú yín. Ìgbésí ayé kò kàn mí lẹ́ ń wù, àmọ́ rí ìbáàkú lẹ̀ ń ṣe ilé ayé tẹ̀ ń wù níwá yóò tọ́. Ẹ̀wù àwọn bàbá wọn wá jókòó sí ṣe ni pé nǹkan kan ni wọ́n ṣé. Sanwó-Olú kọ́ ní ló sọ̀rọ̀ bí ọ̀run pẹ́pẹ́yẹ? Sanwó-Olú kọ́ ló sọ̀rọ̀ bí ọ̀run tó tán pìláì? Ìwọ àbáwọn kan náà jọ rẹ́rìn, kì í ṣe yẹ̀yẹ̀ kíní lélẹ̀ Káyọ̀dé, kì í ṣe Káyọ̀dé Fáyẹmí lélẹ̀, kì í ṣe Fáyẹmí nìyí, Amósù kọ́ ní ni. Ṣé kì í ṣe Amósù ló ṣe fìlà bíi fìlà ẹnu ẹja yìí? Àá Amósù Gàlí Akin Gèè Akínsínú tótù, ẹ káàbọ̀. Adéròǹkẹ́ mi, you are welcome. Ẹ dákun, ṣé kìí sòrè Rasídà tó yẹ wọlé àbí Amósù kan ló ṣe fìlà bí ẹnu pẹ́pẹ́yẹ yìí? Àà èé, Ọ̀ṣínbàjò kọ́ ló jókòó yìí? Bóyá kí n sún sẹ́yìn. Ṣé kìí sọ Ọ̀ṣínbàjò ní ni? Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀mọ̀ tí wàá kọjá bíríbírí. Èé, lẹ́wọ́n bára yín jà, lẹ́yìn ọmọ ń fọ́ra yín lórí lọ, ẹ́ lẹ́yìn fọ́ra yín lórí lọ. Ṣé kìí ṣe Ọ̀ṣínbàjò ní ni? Kí lórúkọ Akérédolú mọ̀rẹ́ onírúngbọ̀n bí irúngbọ̀n eku, onírúngbọ̀n ẹfun àbí bí òbúkọ òrè òrè lẹ́yìn mi. Eléyìí náà tó wá omi sọ̀rọ̀ kọ́ yìí ni tí wọ́n fẹ́ fi lúlù bá tiẹ̀ jẹ́ ń jò ní táwọn èèyàn ń sá ká torí tiyín sọ̀kábà kan náà ní gbogbo yín. Oh my God! Jagaban ń bẹ láàrin wọn, ẹ gbà mí. So Jagabandit náà bẹ́ ń bí. Oh my God! Ẹ lè fẹ́ para yín dànù nítorí àwọn ẹran ẹ̀, àwọn màálù yìí tán kàn fàyè yín gbá game, àwọn tán fi ilé ayé yín play, tán fi ń gbá table tennis, tán fàyè àwọn ọmọ yín cascos. Nigeria youths, come over here. See the people you are looking like. These people, they are just using your life to cast curse. Wọ́n fa ayé rẹ̀ cast curse ni, scores wọ́n fi ká. Ìwọ mọ̀mọ́ tó ń jójó òfò wà, wọn tí wọ́n ń sunkún fún pòsíbàjọ́ ọ̀dàlẹ̀, ẹ kíní kan ọ̀dàlẹ̀, ẹ igbá ọ̀dàlẹ̀, yẹ̀yẹ́ kíní kan ọ̀dàlẹ̀, kí tún lélẹ̀ Dàpọ̀ Abíọ́dún ọ̀dàlẹ̀, ẹ Arẹ́gbẹ́ ọ̀dàlẹ̀. Kì í sáwọn rẹ̀ nù kábà wọn yìí, àwọn kọ́rẹ̀ inú ẹgbẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ tí ń bọ ọmọdé ẹgbẹ́ yànnà pẹ́jà àtàgége tán wáyé sí sáwọn rẹ̀, kì í sáwọn rẹ̀, kì í sọ lórí kábà àwọn rẹ̀. Tinubu ní gbákejì, Bísí Àkàndé ní number one, ó ní number one nú ẹgbẹ́kẹ́gbẹ́ wọn, ẹgbẹ́kẹ́gbẹ́ tí ń bọ ọmọ jẹ́ rèé. Jagabandit rèé, òrè láàrin wọn. Àbí Jagaban kọ́ ẹ̀ tó ọlọ́ọ̀fẹ́ Òsínbàjò tó ló dalẹ̀, kì í sọ Òsínbàjò kọ́rẹ́ ń pàkọ́ mi àbóyọ̀ ọ̀rí gẹ́gẹ́ kí n fi wọn Òsínbàjò màrè wò ó. Fáyẹmí onílé gogoro rèé. Ẹ Arẹ́gbẹ́ Jésù mi, Arẹ́gbẹ́ mugbó tọ̀bílíkì ọkọ̀ sẹ̀rífà tọ̀bílíkì náà bẹ́ẹ̀ ń bí ọmọ Yorùbá.
Pẹ̀lẹ́ tiẹ̀ o, mọ́mọ́ mọ́mọ́, ẹgbẹ̀lẹ́ ti yó, mo gbóṣùbà fún yín o. Ṣé báwọn tẹ́ ẹ náà ń bá wọn jáde sọ nípa yí àwọn ọmọ tiẹ̀ náà fi ń ka scores. Wọ́n fi ìgbésí ayé àwọn ọmọ rẹ̀, wọ́n fi ń ka scores. Wọ́n fi ayé àwọn ọmọ ẹ̀, wọ́n fi ń gbá table tennis. Wọ́n fa ayé ọmọ ẹ̀ gbá table tennis, wọ́n fi ń gbá discus. Bẹ́lẹ̀ bá pa eléyìí náà lu tiẹ̀. Wọ́n wá fi ẹ̀mí àwọn ọmọ yín sí sacrifice fún ara tiwọn. Gbogbo àwọn ọmọ tí wọn ò sí ní Nàìjíríà, wọ́n ti kọ́ àwọn ọmọ tí wọ́n lọ sókè òkun. Ìwọ ni wọ́n wá ń jó. Wọ́n bá ti há owó díẹ̀ fún yín tán, ti dàgbàdo sílẹ̀ fún ẹ, wàá máa sáré tẹ̀lé Tinubu, òun sáré tẹ̀lé Ọ̀ṣínbàjò, ẹ̀ sáré tẹ̀lé Arẹ́gbẹ́, ẹ̀yìn kan ṣe kínní kan. Ṣé kìí sáwọn rẹ̀ inú ẹgbẹ́kẹ́gbẹ́ wọn yìí? Oh my God, ṣé kìí sáwọn lélẹ̀ ni àwọn tẹ́ ń sọ ní abẹ́ àwọn kọ́ ni èé? Ṣé kìí sáwọn náà jọ jókòó yìí ni? Wọ́n láwọn lọ bẹ̀, wọ́n lọ sí ìpàdé bóyá ẹni tí wọ́n lẹ́ anybody ló lè contest fún presidency. Bẹ́ẹ̀ ni, anybody ló lè lọ torí leader àwọn rẹ̀, Bísí Àkàndé. Wọ́n ní South West APC elders and meeting with Ọ̀ṣínbàjò, Tinubu, others are firm right as aspirants to contest. Gbogbo wọn ní a South West APC elder meeting with presidential and gubernatorial. Mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program, ẹ má bínú. And the National Assembly aspirants from the zone ended tonight on a convivial note. A source confirmed that the leader resolved that every aspirant has a right to contest. Besides, the meeting, though behind closed door, also resolved that the name calling and other personal attack should no longer be encouraged by aspirants and their supporters. According to an inside source, the issue of betrayal was put to rest as the elder has found that everyone who desire to run for their any political office who whatever is not encumbered in any way at all. The leader and the aspirants all agreed to conduct a rancor-free campaign. The meeting had been convened by the first chairman of APC Congress, APC Chief Bisi Akande, Chief kọ́, Ọ̀gbẹ́ni Bisi Akande, Ògbóni Bisi Akande, and a former governor of Osun State, sorry, Ogun State, Chief Sangun Osoba, no, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ọ̀ṣọ́bà. Ó lé gbogbo wọn, ọ̀bàyéjẹ́ ní gbogbo wọn, wọ́n ti bà ilé ayé jẹ́ already. Both of who serve as a co-convener now. Ẹ jẹ́ kí n kúrò lórí kíkà yẹn. Kíkà yẹn máa mú mi máa ń gbẹ́ kójú mi ṣe, ẹ má bínú. AA, they are planning to take over Yoruba nation. Mark my word, that is it. That is it. That is what they want to do. If we are not be unite and be, kí la lè pèlè èbó ẹ̀yà mi, ká fọpọlọ ṣe, ká use ọpọlọ wa, kẹ́ ẹ fi ìlara àtìjà sílẹ̀. Ẹ̀mí ìfẹ́ kan gbọ́ eléyìí, eléyìí ìfẹ́ kan gbọ́, jẹ́ kí wọ́n gbọ́ anybody, because you cannot do it alone. Ohùn rẹ nìkan ò lè dé Nàìjíríà. Tán bá gbọ́ bí gbọ́lọ̀ gbọ́lọ̀ ni ó tètè kàn wọ́n lára. But tó o bá ṣe lára, tó ń flag, tó ń report page àwọn èèyàn tó ò fẹ́ kán gbọ́ ohun ẹni yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé ohun tiẹ̀ ló máa débi tó ń lọ. Ṣùgbọ́n tó bá sọ báyìí, ibi tó fẹ́ kọ́rọ̀ dé kò ní débẹ̀ o. Stop ìwò òṣì wíwù. Bá mi ṣí ètò yìí tó bá ṣe wọlé. Tẹ́ni ọmọ ológo ni mí, fẹ́ àǹfààní ẹ̀yin tẹ́ bá ṣe ń wọlé. Tẹ́ni ọmọ ológo lórúkọ tèmi, ọmọ ológo, Empress, Empress Lady, the Iron Lady. Bẹ́ẹ̀ mi ṣí ètò yẹn, bá mi like ẹ̀, bá mi thumb up. Mo mọ iye ẹ̀yin tẹ́ wà lórí bí ó yẹ kẹ́ ẹ like. Ẹ̀yin 36 péré lẹ tí like nínú ẹ̀yin 72. Ó yá, ẹ like. Olúwafẹ́mi Moses, you are welcome. Ẹ káàbọ̀, ẹ bá mi like ètò yẹn kẹ́ ẹ sí yẹ. Kafilat Ògúntádé, ẹ Akin ọmọ ọmọba gbórúgún kọyìn hàn lẹ́yìn, ẹ má bínú, ẹ lò bẹ́ẹ̀. Ẹ ṣí ètò yẹn kẹ́ ẹ bá mi like ẹ. Now, ṣé ìgbésí ayé tí àwọn eléyìí fẹ́ ṣe sílẹ̀ fún yín ni? Àwọn tẹ́yìn rò pé wọ́n ń bára wọn jà, Wọ́n já o. Àwa ni ká use brain wa. Dó wọ́n ti pín meeting yẹn sí méjì, meeting àbí ẹgbẹ́ APC ti wà méjì. Ìkan ti lọ sọ́dọ̀ Ọ̀ṣínbàjò, àwọn kan ti lọ sọ́dọ̀ Tinubu, but wọ́n bára wọn jà o. Ẹgbẹ́ òkùnkùn tó bá ti fẹ́ jẹ ẹgbẹ́ nínú ẹgbẹ́ òkùnkùn wọn. Ẹ jẹ́ kí n sọ spiritual realm. Let me explain little bit about the spiritual realm fún yín. Ṣe rí àwọn tẹ́yìn wò yẹn? Ìwọ fẹ́ di ọ̀gá, èmi fẹ́ di ọ̀gá yẹn. Nínú ẹgbẹ́ òkùnkùn wọn, nínú ẹgbẹ́ cabal kan wà ni wọ́n ti ń dun ipò tẹ́yìn rí yìí. Kì í ṣe ní ìta, inú ilé ni wọ́n ti ń dun ipò yẹn. Àwọn kan wọ́n fẹ́ kí Ọ̀ṣínbàjò jẹ leader cabal, kó di cabal fún APC now. Àwọn kan fẹ́ kí Tinubu di ipò ní gbogbo wọn ń lé. Iye èèyàn tó ní kálukú wọn bá mú wá, tán bá fi ń sacrifice, tó bá ṣe pọ̀ sí ń ló máa jẹ. Ọ̀ṣínbàjò ti sacrifice ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Tinubu ti sacrifice àwọn ọmọ ti Lẹ́kí nígbà EndSARS, ó ti sacrifice. Now wọn wàá fẹ́ kó débẹ̀. Nǹkan tí Tinubu ò yẹ kó ṣe, ó ti ṣe. Ibi tí ó yẹ kó wọ̀, ó ti wọ̀. Àwọn sacrifice, many things ló ti ṣe níbi kó ti waste life àwọn èèyàn. Àwọn people tẹ̀ ń wò yìí, they are doing this in their cabal. Wọn ní ìjà tí wọ́n ń jà níta tẹ́yìn rò pé wọ́n ń jà níta, ìjà ti ta ọ̀tọ̀ ni. Eléyìí tí wọ́n ń jà lé, ìwọ ni kó o sọ rẹ, ìwọ ni kó o use brain yẹn. Ìwọ ọmọ tó ń jó tẹ̀lé lóṣèlú tí wọ́n ń fún ní ₦2,000, ₦5,000, ìwọ ni kó o ronú ara ẹ. Ṣé ẹ ti gbàgbé nǹkan tó ṣe yín nígbà EndSARS? Ẹ̀yin youth ló kàn ni mò ń bá wí. Ẹ ti gbàgbé nǹkan tó ṣe yín nínú EndSARS? Jẹ́ kí n bẹ́ẹ̀ play àwọn fídíò kan kí n tó wá lọ sórí ẹ̀ eléyìí. Gbọ́ gbọ́ fídíò yìí torí Babájídé Sanwó-Olú.
October 2020. I was at Lekki Toll
Ṣé bí Babájídé Sanwó-Olú tí ẹ̀yin ń sọ wípé kó tún wá jẹ president kó wá jẹ governor ẹlẹ́ẹ̀kejì, kí Sanwó-Olú wá jẹ governor ẹlẹ́ẹ̀kejì. Tinubu lòun ti fà sílẹ̀ as a governor, but wọn ti ṣe ìdájọ́ àwọn ọmọ yín tí wọ́n pa ní Lẹ́kì. Má gbàgbé pé ìwọ náà wà lára àwọn tí wọ́n pa nínú EndSARS. Many people yín ṣe léṣe ní ìjọ náà. Ṣé kìí ṣe hypocrite kan lélẹ̀? Ṣé léyò kìí ṣe hypocrite? Èyí tó yẹ pé ìyà ń jẹ yín, wọ́n ṣe ìyà fún yín, wọ́n fọ́n omi kẹ́míkà lé yín lórí. Ìgbà tó tún ṣe reopen Lekki toll gate, ó ní nǹkan tán ṣe fún yín. Gbọ́ ọ̀rọ̀ tó náà sọ pé kò sẹ́ni kankan tó kú ní Lekki toll gate.
Gate. So around 6 or thereabout, the all of a sudden the lights went off, and the guy beside me said that we should rush and get my phone. Then we had the gunshot. The guy received his gunshot at his chest. He fell down. I was like, I should help him. Immediately I rushed to help him. I received my own on my left thigh. So we were lying there. We see people rushing, helping people to the hospital. I lost a lot of blood. Around after 11 at night, that's when the doctor told me that I was rushed into LASUTH. I was there about 2 weeks and no nothing done. My leg was just, we were just on injection, tablets. They were abandoned at the on bed. Doctor will just come, what we complain pain, they will just give us injection. Up to date. Right now, I'm still with my own bullets right inside my body, not yet removed. He refused to operate.
Ìwọ màmá tó ń gbọ́ mi, ìwọ ń kú bùrọ̀dá, so gbọ́rọ̀ tọmọ yẹn ń sọ. Ó ní òun sì ní bullet nínú ara. Tinubu, kí ni ìgbésẹ̀ tó gbé? Governor Èkó, ìyẹn Táyé, Táyé tó wà lẹ́kọ̀ọ́, ìyẹn Babájídé Sandwich, Babájídé Sandwich, kí ni tó gbé lérí àwọn ọmọ tó pa? Ẹ dẹ̀ fẹ́ di president. Bàbá Bísí Àkàndé, ǹjẹ́ ẹ jókòó meeting lórí àwọn ọmọ yìí? Ẹni pé mo ti ń take it easy, ẹni pé mo tún ti rọ̀ díẹ̀. Ọwọ́ tí mo mú wá fún ta fún yín kọ́ ni mo ń ṣe. Abíọ́dún, you are welcome. Ọlọ́run, n tí mo mú wá fún yín ó kọjá tí mo ń ṣe lọ́wọ́ yìí. Ọlọ́run, ó kọjá ẹ̀gàn. Ok.
Me for no, I don't know the reason why they refused to operate the bullet. The bullet is still in my leg, it's still in my body, it's still disturbing me. Sometimes I find it very difficult to move my left leg due to the pains of the bullet.
Since October 20th, I've been receiving treatment from a doctor, but all the bills and everything was upon my family. And the reason why I'm saying this is, please, which one is please, sir? I'm not ready to plead with any government. I just want to tell them it's their responsibility because they are the people that did this to us. We just need them to compensate us.
Wọ́n pè mí pé ó wà ní General Hospital, wọ́n ti gbé lọ General. Ìgbà tá a dẹ̀ dé General Hospital, wọ́n ti shoot ẹ̀ ní orí, iwájú orí àtẹ̀yìn òun náà ní. Later, mo mọ nǹkan tó ń rí ìgbà tí through oxygen ṣá ló wà. Later, wọ́n wá refer wá lọ sí General Hospital Ìkẹjà. So Ìkẹjà ló ti ṣe surgery yẹn níjọ́ náà. So, but nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni pé ọpẹ́lọpẹ́ Àǹtí Dábírà, àwọn ló wà pẹ̀lú wa tó ń sponsor wa up to date. Kò séèyàn kan àfọlọ́run, mò ń fọlẹ̀ ni, mò ń gbálẹ̀ ni láti fi take care mi.
Ṣé ẹ gbọ́rọ̀ tí ìyá yẹn sọ? Ṣé kìí ṣe hypocrite nìyẹn? Is this not a hypocrite? Àwọn ọmọ tẹ́ ń gba ilẹ̀, wọ́n pa àwọn ọmọ yín, wọ́n yìnbọn pa wọ́n lórí, wọ́n ṣe ìjàmbá fún wọn. Àwọn ọmọ yín dẹni tó ń ṣe gángangan. Ilẹ̀ lẹ̀ ń gbá, ilẹ̀ lẹ̀ ń fọ̀. Èló ni wọ́n fún yín ní salary ilẹ̀? Oh my goodness! Èló ni wọ́n fún yín ní salary ilẹ̀? Òun náà lẹ́ tó fi ń treat ọmọ tó jẹ́ pé ìjọba ló ṣe wọ́n ní ìjàmbá, ìjọba ló sọ wọ́n di aláàbọ̀ ara. Ẹ̀yin lẹ́ tó ń jìyà láti máa take care wọn. Ìjọba Babájídé Sanwó-Olú ò ṣe nǹkan kan. Bàbá Ahmed Tinubu kò gbégbèsè. Buhari, ìjọba Nàìjíríà, Muhammadu Buhari kò ṣe ìtọ́jú yín. Gómìnà state kankan kò dìde. Amosu, Akérèdọ́lù, Ọ̀ṣínbàjò kò dìde kó lóun fẹ́ ṣètọ́jú yín. But Ọ̀ṣínbàjò yẹn ló wá dìde lẹ́nìí. Ṣé Ọ̀ṣínbàjò máa lóun ò mọ̀ nípa ikú tó pa àwọn ọmọ ní Lẹ́kí? Torí pé ẹ fẹ́ ṣe meeting nínú kàbá, ẹ fẹ́ ṣèpàdé ẹgbẹ́ òkùnkùn, ẹ fẹ́ jẹran èèyàn, èèyàn lẹ́ ń jẹ. Ẹgbẹ́kẹ́gbẹ́ tí ń bọmọ jẹ́, ìwà burúkú tó jẹ́ pé gbogbo yín lẹ máa jèrè rẹ̀ tọmọtọmọ. Kò sí kankan nínú yín tó máa lọ láì jìyà ẹ̀ṣẹ̀ yín kẹ́ tó kúrò láyé. Gbogbo yín lẹ máa jìyà ẹ̀ṣẹ̀ yín. Gàrà tó sùn ọ̀ ni ẹ máa gba ẹ̀san. Toró lómi ń bọ̀ kánkán, ó lérè mi ń bẹ pẹ̀lú mi láti san fún yín. Ó máa san fún yín. Adeleke Adéwọlé, you are welcome. Ìkà, ìkà. Kò sí kankan nínú yín táyé rẹ̀ dá. Olórí burúkú, wọ́n ṣàǹfààní gbogbo ẹ̀yin bàbá òfò. Ẹ sọ àwọn ọmọ ọlọ́mọ di aláìbò ara. Ìyá ló ń gbálẹ̀, ìwọ ìyá yẹn, ṣé hypocrite kọ́ lélẹ̀? Ìwọ náà ló tún ń jó fọlọ́ṣèlú. Ẹ̀yin lè tó ní pé kí Tinubu wọlé. Ẹ̀yin lè tó lè fẹ́ gbé Ọ̀ṣínbàjò, Tinubu, Ọ̀ṣínbàjò, Sanwó-Olú àǹkó ẹ, àwọn lè tó fẹ́ gbé padà láwọn tó pa yín lọ́mọ. Ẹ mọ̀ wípé ìpípa tán pa yín ní last bí ọdún 2 sẹ́yìn sí 3, wọ́n tún máa tó yín pa. Èmi gan tí mo jẹ́, tí mo yẹ pé mo mi ò síbẹ̀, ara ń ta mí. Talk less of you that you are sweeping the floor. You are a cleaner. Kó tó lè rọ́wọ́ mú lọ sẹ́nu nínú tọ́rọ́kọ́bọ̀ yẹn ló tún fi ń tọ́jú ọmọ. Ó wàá ru ọpọlọ mọ̀mọ́ ẹ̀ tó ń jó tẹ̀lé olóṣèlú. Ẹ̀yin lẹ́ ń jùdí bàlàbàlà, ẹ̀yin lẹ́ ń jùdí. Sanwó-Olú ni o, Tinubu ni o, Ọ̀ṣínbàjò ló lè ṣe. Ẹ̀ ní pọ́pọ̀ ònú ni yín sá. Ẹ̀yin òpònú aláìlérò ayírádá fọ́fún gbé mu. Ẹ̀yin ọlọ́pọlọ lílọ, ọlọ́pọlọ jíjọ, ọlọ́pọlọ lílọ́pọ̀ ẹ̀yin ni. Sẹ́yìn ọmọ náà, bọ̀dá rẹ ó wà lára àwọn tí wọ́n ṣekú pa. Daddy Julius, you are welcome, sir. Àwọn uncle rẹ, ọ̀rẹ́ rẹ ó wà lára àwọn ọmọ tí wọ́n pa ní Lẹ́kì. Ìjàmbá tó ṣẹlẹ̀ nínú Lẹ́kì dípò àṣẹ sọ lọ́wọ́ ẹ̀, Tinubu àti Sanwó-Olú wọn rí justice. Muhammadu Buhari kò dá sí, ó sẹnu fúrú. Ọ̀ṣínbàjò, Òfóbàjò, kúkúrú bìlísì èṣù láàlú, ó dákẹ́. Sọlọ́wọ́ ọmọ tó ṣẹlẹ̀ nígbà tí ọ̀rọ̀ Lẹ́kì ṣẹlẹ̀. Wọ́n fi àwọn ọmọ yín ṣe sacrifice, wọ́n fi àwọn ọmọ yín cascos, wọ́n fi àwọn ọmọ tiẹ̀ cascos.
Wọ́n fi ẹ̀mí àwọn ọmọ tiẹ̀ ka scores. Ṣé tó bá jẹ́ pé ASUU kó mọ̀ sí strike, sáwọn ọmọ yẹn ò ní wà níléèwé débi tí wọ́n ká àwọn ọmọ yẹn lọ sí EndSARS? Sẹ́ni tó wá kó wọn lọ sí EndSARS yẹn, òun náà mà tún ti ń lépa president. Àbí Sowore ò lépa president lọ́wọ́lọ́wọ́? Ọmọyẹlé náà tún ti ń ṣe, òun náà tún ń lé president. Kò béèrè fún ìdájọ́, kó béèrè fún justice, kó jẹ́ pé yẹn ló máa pariwo pé kò ní sí election ní 2023 táwọn ò bá rí ìdájọ́. Kí gbogbo ẹ̀yin ọmọ yẹn dìde wípé kò ní sí election tí ò à ní ẹ wá ṣe Yorùbá. Èmi ò ní ẹ wá ṣe Yorùbá Nation, èmi ò ní kẹ́ ẹ máa bọ̀ wá. Alẹ́ mi fẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ tó máa gbó báyé wọn jẹ́ ni, tó máa gbó against wọn. Mi ò ní kó sì bá kí Sanwó, kí Ọmọyẹlé kó máa bọ̀ Yorùbá Nation, but I'm telling you this: kò yẹ kó o sọ pé o fẹ́ gbégbá dìbò. The only thing tó yẹ kí ẹ̀yin ọmọ yẹn ṣe ni wípé tí ẹ bá rí justice, tí ẹ bá rí justice fún un tó ṣẹlẹ̀ ní 2020, ẹ ní dìbò. Kò sí ẹnì kankan tó máa dìbò. Tẹ́yìn ọmọ yẹn bá protest, tẹ́ ẹ ronú, wọ́n ṣe, ẹ má gbàgbé pé Tinubu àti Sanwó-Olú, wọ́n ṣe rally, youth rally ní Èkó. Ọlọ́pàá kankan ò harass yín, àbí ṣe ọlọ́pàá kò harass yín? Ọlọ́pàá kankan ò harass yín. Wọ́n ṣe youth rally l'Ékòó, ọlọ́pàá ò harass yín. Kódà kò sẹ́ni tó mú yín lójú ọ̀nà. But ìgbà tẹ́yìn ń ṣe EndSARS protest, wọ́n kó yín, wọ́n harass yín. Gbogbo fídíò yẹn la ní lọ́wọ́. Àwọn òdìlì, àwọn onídìí, àwọn èdìlì tìǹtìá, àwa máa ní fáìlì gan. Àwọn èdìlì dìdìdì tí àwọn èdìlì tí ó fi di 2023, gbogbo ń tẹ̀sẹ̀ ní 2020 lèmi ò mọ̀ bá yín yọ wá. Ìdájọ́ tèmi nù. Ó bá wù yín, ẹgbẹ́ lẹ̀ bá report page mi, kò kàn áyé tèmi. Sọrí wọn bá tókè tó ń wù mí tí mo dẹ̀ ń sọ òtítọ́, tí mi ò ti torí tí ń jẹ, tí ń ti torí pé káwọn èèyàn lè gbọ́ mi kí n sọ tán fẹ́. Ah, I'm happy. I'm happy.
Single mother láti fi take care àwọn ọmọ mi. Even èèyàn kan nù wá, ó rí mi lẹ́nìí sí, ó ní òun ò mọ̀ pé bí mo ṣe rí leléyìí, ipe so mo ní àwọ̀ lára, because mi ẹni tó bá tiẹ̀ rí mi gbà yá mọ̀ pé abiyamọ ni mí, but kò sólùrànlọ́wọ́ fún mi lẹ́yìn Ọlọ́run ọba tó dá wa. Ó ń gbọ̀n, mo fi wọ̀n wọ́n gan lánàá, ó máa ma gbọ̀n báyìí ni. Ẹsẹ̀ yìí náà kò tíì ṣe. So physiotherapist tí ó ń bá mi ṣe nílé, so wọ́n tún láti ní pé kí a tún wá ẹlòmíì again. So òun ló ń bá mi ṣe sí, but tó bá máa tó of a time sí, ọwọ́ yẹn máa ma gbọ̀n, kò tí ì get system ẹ̀ bó ṣe rí. Èmi ni máa ń wọ ṣòkòtò fún, èmi ni máa ń wọ boxer, even bàtà kẹ́ tó lọ sí ẹ̀ máa notice bàtà máa máa jábọ́ báyìí, ó máa máa fi ẹsẹ̀ gbá kínní ni. So kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, justice must be done. Kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, kán ṣàánú wa, àwa aláìní ni wá, kán ṣàánú wa.
Ṣé ẹ rí? Ṣé yìí náà rí? Ẹ wò wọ́n.
There are people declaring for APC, saying that they want to continue the good job of Mr. President, the good job of people dying every day,
Àbí?
The good job of Naira falling every day.
Àbí?
I feel so ashamed that we have gotten to the level where sycophancy, people will come and say, "Look, I want to continue the good job of Buhari."
Gidi gan.
What is the good job of Buhari?
Àbí kí ni
Of hunger is a good job. Of poverty is good job. Of insecurity is a good job. Of the economy falling is a good job. It's such a shameful thing.
Honestly.
I can't believe that somebody will come out in today's Nigeria and say, "I want to continue where Mr. Buhari has stopped." May God forgive. May God never allow that people to continue to.
Àbí o, Ọlọ́run ní fún yín láàyè pé kẹ́ ẹ tó continue. Ọlọ́run ò lè fún wọn láàyè pé kán ti sọ pé àwọn fẹ́ continue níbo ń bẹ̀. Ọlọ́run ò lè fún wọn láàyè torí iṣẹ́ ibi tí wọ́n ṣe ti pọ̀ jù, iṣẹ́ ìkà tí wọ́n ṣe ti pọ̀ jù. Sí àwọn tó yẹ pé wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún jayé, àwọn lẹ ti sọ pé ẹ máa tó gbé síbẹ̀. Àbí ìtẹ́ ẹ fẹ́ ṣe, ẹ wo orú àwọn èèyàn tó sọ̀rọ̀ yìí, ẹ wo àwọn màmá yẹn. Ó ní single mother ló ọmọ wa dìdà, ọmọ wọn ti wá ba yé àwọn ọmọ yín jẹ́.
Irú yín yẹn ni wọ́n tún wá pè pé kẹ́ wá lọ máa jó fólóṣèlú, ẹ̀ tún jó. Irú yín tí wọ́n ṣe ìjàmbá fún àwọn ọmọ yín. Babájídé Sanwó-Olú kò sọ hó di èní. Ó tún lòun fẹ́ wá again. Lẹ́ni tó pa àwọn ọmọ yín, ó tún lòun fẹ́ wá again. Ẹni tó sọ àwọn ọmọ yín dá láàbò ara, ẹni tó sọ ìjàmbá fáwọn ọmọ yín. DJ Sweet ó ti kúrò ní Nàìjíríà láti 2020 náà ti ń lépa ẹ̀mí ọmọ yẹn torí pé ó tú àṣírí wọn. I know Oníkù, you are welcome. Kàfílà Ògúntádé, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú EndSARS, kò mà sí kankan tá a máa gbọ́ mọ́. Ìgbà táwọn Ìlẹ́yà Muhammed máa ń parọ́ mà ní pé kò sẹ́ni tó kù. Ó mọ̀ ní kò sẹ́ni tó kú ní EndSARS. Ẹ́ àwọn ọmọ tó mà ṣe níjàmbá nínú EndSARS má pọ̀. Sanwó-Olú ò mọ̀ gbégbèsè, Sanwó-Olú ò mọ̀ ṣe nǹkan kan. Di bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, kò sí ìgbésẹ̀ kan tí Sanwó-Olú gbé. Sanwó-Olú dákẹ́ pa síbẹ̀ ni. Ṣé ìyẹn ò kì í ṣe hypocrite nìyẹn? Kì í ṣe hypocrite ni? Ìwà hypocrite lẹ́ ń wì ẹ́. Alágàbàǹgebè ni, ìwà alágàbàǹgebè ni. Ẹ wá ń lo wọn, àwọn ọmọ yẹn náà lẹ́ ń lò kí wọ́n máa bá yín jó. Àwọn ọmọ yẹn lẹ́ ń lò kí wọ́n máa bá yín jó ẹ́, kí wọ́n máa bá yín jó fún òṣèlú, kí wọ́n bá yín jó fún 2023 election ẹ́. Ṣé kìí ṣe hypocrite nìyẹn? Gbogbo àwọn ọmọ tí wọ́n ṣe níjàmbá tí wọ́n pa sínú omi, fídíò àwọn eléyìí tí wọ́n pa sínú omi, gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́. Kẹ́yìn rò pé kékeré kọ́, àìmọye àwọn tó ti ní kán lọ delete ẹ̀ dànù. Wọ́n ti ní kán lọ delete ẹ̀. Many people wọ́n ti delete, but èmi ní lọ́wọ́ tán fún wọn lówó. Àwọn míì wà, wọ́n ṣe wú sínú omi rèé láwọn ọmọ tẹ́ ń wò yẹn. Ìgbà tó dijọ́ kejì kí Sanwó-Olú wá bọ́ta pé òun sí lára àwọn tó lọ pa àwọn ọmọ ní Lekki toll gate, ìwọ wà lára wọn. Okay.
Breathe anymore. Someone was being shot here. Someone was being shot. I saw five people were there down. They cannot breathe anymore. Someone was being shot here. Someone was being shot in the heart. People that I saw that was injured were more than 20. It was a terrible day. It was a terrible experience. Even me, myself, if it was that I was shot dead, nobody would have known I've died. The soldier came all the way from Sandfield. So they park a distance from us like 200 meter to the protester. They park toward the Oriental side. So when they park, they actually wait. So we guys, we push the barricade which they used to block the road sometimes. We push it to the front. But before we know it, there was a plastic truck from back. But before you know it, a soldier shot a man down. They took the guy body into their convoy. After they've now finished messing that particular side of Oriental, that was when they now come to Lekki, that particular toll gate. That was when they now started shooting, where people were able to video them. They started shooting up, like they will shoot three bullets up, they will shoot like 10 straight. I already see three people died in my presence. So I was like, anything going to happen, because I can swim. Actually, I'm a lifeguard. I work as a lifeguard in the beach. So anything going to happen, I will channel myself into the lagoon at the back of Oriental, then comes out anywhere I like. So before I know it, I said, okay, let me go back into the protest because people are still protesting, not to be like a coward person. So I keep on protesting again, raising the flag that we were not fighting soldier, but the soldier will still keep on shooting. When I see that the death where I'm seeing, I cannot even bear it anymore. So I just think that anything that's going to happen, I'm going to swim. I didn't think this thing up to 2 minutes. Soldier burst in. Before I know it, they shot two person down. It was God that actually saved me, so I had to dive into the water. Upon that, they were still shooting the water. So I swim from Oriental, I swim to Lekki Ikoyi Link Bridge. That was the place I channeled myself out. Then before I come outside. That particular Tuesday, I was not even able to sleep that particular Tuesday. All my clothes were soaked with water. All everything I wore, because that particular night I was even wearing Nigeria flag on my head. So everything, I was actually soaked with water that particular night. If it was that I was shot dead, nobody would have known I've died. Nobody would have known that, because I could not even tell my parents that this is the particular place I'm going.
That I'm going for protest. It was a terrible day. It was a terrible experience, but I thank God for life.
Àwọn ọmọ tẹ́yìn wò yìí, they have sacrificed their life. They have sacrificed their lives, but now, n tí mò ń béèrè ni pé ṣé kìí ṣe àwọn ọmọ yẹn náà ni wọ́n tún lọ jó? Ṣé kìí tún sẹ́yìn náà lẹ́ tó ń follow àwọn olóṣèlú yìí tó ráà láwọn ọmọ méjì? Ṣé kìí ṣe ẹ̀yin náà lẹ́ tún lọ bá wọn? Kìí ṣe ẹ̀yin ọmọ kan yìí náà lẹ́ tún ń tẹ̀lé Tinubu àti Ọ̀ṣínbàjò ká? Ẹ ti gbàgbé tó ṣe yín ní 2020. Remind ni mo wá ṣe fún yín lẹ́yìn. Ẹ wo ìjàmbá tó ṣẹlẹ̀ sí yín, irú ìjàmbá tó ṣe yín ní ìgbà yẹn. Àwọn tí ẹ̀yin ń pè léníyàn, àwọn tí wọ́n kó yín, ibo ni wọ́n kó yín lọ lẹ́nìí? Wọ́n sọ yín sínú hílàhílo. Many people yín, kò sẹ́ni tó jẹ́ pé ó lè rìn nígboro freely. Nígbà tí gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣẹlẹ̀, wọ́n kó many people yín, wọ́n tì wọ́n mọ́ gbàgà, wọ́n tì wọ́n mọ́nú ilé, wọ́n tì wọ́n mọ́ gbàgà. Ẹ́ ó ní iye ọjọ́ tó jẹ́ wípé ìmíì nínú yín kí wọ́n tó fi sílẹ̀, wọ́n ò tiẹ̀ fẹ́ lómìí sílẹ̀, wọ́n ò fi ẹlòmíì wọn sílẹ̀. Di bá a ṣe sọ lọ́wọ́ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá àti màmá mi ló gbé ẹ̀mí mì. Ọ̀pọ̀lọpọ̀ bàbá màmá ń ló gbé ẹ̀mí mì nígbà tí wọ́n rí ọmọ wọn. Kí wá ló dé tí Yorùbá ò wá gbọ́n? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ò wá ronú? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ò wá ronú wípé ìyà tí wọ́n fi jẹ yín ó yẹ kó tó? Ó yẹ kẹ́ ẹ lè lanu yín láti fi ẹnu yín kọ méèjẹ. Ó yẹ kẹ́ ẹ mọ bí wọ́n ṣe ń sọ wípé mi ò jẹ nǹkan tó máa ń ti fún yín lówó. Ṣé ikú tó pa yín ní ọjọ́ náà, ikú tó pa ọ̀rẹ́ yín, àwọn ọ̀rẹ́ yín mọ̀ wá ń bẹ̀, àwọn ọ̀rẹ́ yín mọ̀ wá lára àwọn tí wọ́n máa pa kẹ́, àbáwọn ọ̀rẹ́ yín ò wá ń bẹ̀ ẹ́? Sáwọn ọ̀rẹ́ yín ò sí lára àwọn tí wọ́n pa? Àwọn ọ̀rẹ́ yín wọ́n wà lára àwọn tí wọ́n padà nù, but ẹ̀yin ti gbàgbé. Ìjọ́ wo lẹ tó fẹ́ gbọ́n? Ìjọ́ wo lẹ tó fẹ́ fẹnu yín kọ méèjẹ nǹkan? Wọ́n wá ń lò yín. They are just using you. They are using you. Wọ́n lò gbélé bá tẹ̀síbájọ́ bá lò yín, Tinubu á lò yín. Àwọn méjèèjì wá ń gbá yín síra wọn. Wọ́n ń gbá yín síra wọn. Àwọn méjèèjì ń gbá yín wọ́n. They are using you. Wọ́n kàn ń gbá yín síra wọn. They know what they are doing. Wọ́n mọ nǹkan ṣe. Ìwọ ni kó ronú ara ẹ̀. Àwọn tí wọ́n ń wò yìí, wọ́n mọ nǹkan ṣe. Ìwọ ni kó jí lójú oorun ara rẹ. Ìwọ ni kó rò ó. Ìwọ ni kó dìde pé no, àsìkò tó. Ikú tó pa yín jọ́nà, tó yẹ kó pa yín, tó yẹ tó sí fìlà nínú àsìkò yìí náà. Ṣe bí UK Parliament ṣe bó sọ̀rọ̀ ńgbà náà tí wọ́n ní owó tí wọ́n owó wa tí wọ́n kó lọ ńgbà náà, ẹ dẹ́kun, tó ti kówó wa padà wá. UK Parliament sọ̀rọ̀ ńgbà náà, gbogbo nǹkan sọ ńgbà náà, kí ni ìgbésẹ̀ wọn? Kí ni ìgbésẹ̀ wọn? Kí ni ìgbésẹ̀ wọn? Everybody, wọ́n kàn ń lò wá. Àti irọ́ gbogbo ẹ̀. They are all liars. They are all bad leader. They are all olórí burúkú mọ́ sáǹfààní. Tọrọrọ yìí ẹ jẹ́ kí n mọ tí mo fẹ́ sọ mọ́ bí kó torí wípé most of them, àwọn téèyàn ń kégbe fún, àwọn náà tún ní pẹ̀lú lóṣèlú yìí. Ẹ tún rí wọn wá tó máa sọ wípé ẹ jẹ́ ká bàbá gbàgbé ọ̀rọ̀ àná. Tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àwọn etí tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní mo tún gbọ́ lẹ́nu ọmọ Yorùbá, wọ́n ní tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àìrẹ́ ni àbáṣeré. Mo ní ẹ̀bẹ̀ wa, ẹ mọ̀ gbà mí kẹ́ ẹ so ká gbàgbé ọ̀rọ̀ àná pẹ̀lú bí wọ́n ṣe pa yín lọ́mọ, Tí wọ́n ní wọ́n kó owó yín lọ sí UK, tí wọ́n kó àwọn owó yín lọ, kò má sí kankan tó mà tí ì dá padà. Ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu Prime Minister. Ẹ jẹ́ jọ gbọ́, ó yá.
What we're seeing in Nigeria today is part of that story. It's a tragedy that we are watching. It's a tragedy that we are all witnessing, because as we see things falling apart, the pressure this time is not foreign colonialism, forgive me. The pressure instead is corruption and violence and attempts at control. And that's why I totally agree with my honourable friend, the member for Edmonton. We need to call out the corruption. We need to use the powers that we have in this country to stop those who are profiting from the wealth of that great nation and hiding it here. Now, some people will remember when General Gowon left Nigeria with half the central bank, so it is said, and moved to London. We know that today, even now, in this great city of ours, there are, sadly, some people. What we're seeing in Nigeria today is part of that story. It's a tragedy that we are watching. It's a tragedy that we are all witnessing, because as we see things falling apart, the pressure this time is not foreign colonialism, forgive me. The pressure instead is corruption and violence and attempts at control. And that's why I totally agree with my honourable friend, the member for Edmonton. We need to call out the corruption. We need to use the power.
Nígbà táwọn nílò àwọn ní láti call out corruption.
What is that?
Nígbà wọ́n ní Gowon, wọ́n ló ní iye owó wa tó move lọ sí UK. Ẹ dákun, owó yẹn dà lẹ́nìí? Owó tó move lọ yẹn, ibo ló wà lẹ́nìí? Where is the money? Owó tó move gbà yẹn, owó yẹn dà lẹ́nìí? Ǹjẹ́ UK ti wá bá wa stop corruption? Ǹjẹ́ wọ́n ti break wa? Wọ́n bá ti fún wọn ní nǹkan, wọ́n á tún dákẹ́. Gbogbo owó tiwa tí wọ́n wá move, owó tiwa ni wọ́n fi ń túlù tí wọ́n ṣe. Ìwọ òdẹ̀ gbọ́n. Bí nǹkan bá ṣe wọ́n, wọ́n á káwọn ọmọ tiwọn, wọ́n wá ń ká. Má gbàgbé pé ó tún ti ṣẹlẹ̀ ní Kenya báyìí. Wọ́n tún ti kó owó wa, wọ́n tún ti move ẹ̀ lọ sí Kenya. Wọ́n ti gbá àwọn bíi wọ́n láwọn politician mẹ́ta bíi mẹ́rin kan, wọ́n move owó wa lọ sí Kenya. Ìgbà tí wọ́n mú Nnamdi Kanu, wọ́n ní gbogbo wọn jọ mọ̀ ń pa àti gọ́ọ̀mẹ̀ntì òṣì wọn ni. Ṣé ẹ ti rí nísìn? Wọ́n mówó wa, wọ́n tún fẹ́ lọ máa fi owó wa tún Kenya ṣe. Irú Kenya, wọ́n ń wọ́ owó tiẹ̀, ìran tí owó tó yẹ kó tọ́ sí ìran ẹ, wọ́n ń wọ́ jáde lọ sí irú Kenya. Wọ́n tún máa fowó yẹn tún Kenya ṣe. Ìgbà tá a bá tún máa rí láàrin ọdún 1 sí 2, Kenya náà tún ti máa dàbí Amẹ́ríkà. Gbogbo ìlú òyìnbó tẹ́rí tó dára lẹ́nìí, Nàìjíríà money ni. Owó wa náà fi ń tún ṣe. Àìmọye owó mi tó jẹ́ wípé tán bá ti gbé sí ọ̀dọ̀ wọn, tán bá ti mọ̀ pé owó yẹn pọ̀, wọ́n ti lò ó, wọ́n wá rán yàn wá láti wá ṣekú pa wọ́n, wọ́n á yá pa wọ́n dànù. Tán bá yẹ ti lè pa wọ́n dànù, ó kẹni tí wọ́n sọ fún tálẹ́ tó sọ fún páwọn mú fowó bọ̀. Ṣé ẹni bí wọ́n ṣe ń ṣe ilé ayé? Owó mi náà ti gbàgbé síbẹ̀. Gbogbo àwọn Tinubu àǹkó yìí tí wọ́n nílé nínú ìbò, gbogbo náà ti jẹ, náà ti fún ní nǹkan jẹ, gbogbo náà ti poison, náà ti inject wọn. Gbogbo owó tí wọ́n ní lẹ́yìn odi pátápátá, wọn lè rí kankan mọ́, torí àwọn tí wọ́n kówó lọ bá, wọ́n ti lówó wọn, wọn dẹ̀ ní dá padà fún wọn mọ́. Wọ́n máa pa wọ́n last ni, torí olè gbé, olè gbà ni wọ́n máa fi ṣe. Ìwọ wàá gbọ́n, ìwọ ò dá ronú. Ṣé kò yẹ kó gbọ́n? Sọ yẹ kéèyàn ẹsẹ̀ máa sọ fún kó tó ronú ni? Ẹ́, it is not a hypocrite. Ṣé kìí ṣe ẹ̀yin ọmọ iná ní tó wo eléyìí o? Torí Babájídé Sanwó-Olú, gbogbo iṣẹ́ ẹbí rẹ nínú EndSARS ó wà lẹ́bìbà. Bẹ́ẹ̀ ni máa bá yọ lẹ́yọ kọ̀ọ̀kan tọ́ tọ́látọ́lá ni. Ọdí pé mi ò bẹ́ẹ̀ dà, mo kàn bẹ́ẹ̀ yọ wọ́n ní ọdí pé mi ò bú ẹ, ọdí pé mi ò bẹ́ẹ̀ dà now, torí ó purọ́, ó lóun ò rókù kankan. Irọ́.
No one fit say dey sell ticket. Na there.
Let's go again, let's go again. Everyone, everybody, let's say. Oh.
People dey die. I come look say, omo, no need to die like that now. I come hide inside All those small office wey dey sell tickets, na there mopo bring me out. They pull me naked, remain only my short knicker. They collect my bag. Because say I no want see the camera. Fine. They don use gun yansh hit all my ribs. I dey down very well. I no dey see anything. So the guy now try to aim my head with the bullet. The mopo man, the bullet take care like this, go like this. Na him make this mark dey like this. See the mark, abi? This one sef still dey, still dey. If I say make I show all my back, still dey for my back, you understand? So no be small thing, na peaceful protest na him dey do, na him we do. I wonder why these people just come, they wan kill us. But God do am, I dey alive today. So I'm a living testimony, man. I'm a living witness, man. So I thank God for everything. But it's not just easy, but I survive. We dey hospital, they no even give us food to eat, they no give us anything to drink. Have now. So for like 6 hours, I dey for Reddington Hospital. They say I don die. You understand? They drop me among people wey don die. They say they no kill. I dey among people wey don die, like seven people, seven dead dead bodies. Na me make am be eight.
Ṣé ọmọ tó ń sọ̀rọ̀ yẹn, òun kọ́ ni Babájídé Sanwó-Olú wà lẹ́gbẹ̀ẹ́? Torọ́ lẹ́nìkan kan kò sí wọ́n ní wọn tí Láyà Muhammed ń purọ́, àwọn hypocrite father, àwọn Láyà Muhammed tán ń purọ́ wípé kò sẹ́ni tí ìbọn bá wọn yìnbọn, àwọn rubber bullet ni, wọn ò tiẹ̀ yìnbọn rárá. But Sanwó-Olú lọ visit àwọn ọmọ ní police ní hospital. James Lincoln, you are welcome, sir. Jẹ́ kọ́ mọ̀, ẹ káàbọ̀ sórí ìkànnì Tẹ́ni Ọmọ Ológo. Tẹ́ bá ṣe ń darapọ̀, ẹ bá mi share, ẹ bá mi like. Thank you so much. Now, ṣé Babájídé Sanwó-Olú kọ́ ni? Kì í ṣe Babájídé Sanwó-Olú ni? Ẹ dá mi lóhùn, ṣé kì í ṣe Sanwó-Olú òun kọ́ ló wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ yìí? But wọ́n sọ fún yín pé kò sẹ́ni kankan tí wọ́n yìnbọn fún, kò sí anybody tó kú, ìbọn ò bẹ́ anybody, wọ́n yìnbọn, rubber bullet ní, fíìmù ni wọ́n frame ẹ̀ ní, Photoshop ni. But Sanwó-Olú ní lọ́sítà pẹ̀lú ọmọ tó ń sọ̀rọ̀ yìí. Àwọn kan náà lẹ́rí lẹ́ẹ̀kan tí n bá wá play lè tó ní agbára, kì í ṣe àsìkò Sanwó-Olú, àyà ajá, gbogbo secret wèrè tó ló níyẹn, ìwò òfò tó ló rò pé ó ní, ìwò òṣì tó rò pé ó níyẹn, I dey here for you. N tó lè bí ẹ tí mo fi fi Ọlọ́run lẹ̀, ọ ò lè jẹ́ governor o, ṣùgbọ́n kó o lọ ṣètọ́jú gbogbo àwọn ọmọ eléyìí tó máa flying out, kẹ́ fly wọn. Kódà kẹ́ ẹ tún di 2020, kẹ́ ẹ tún dìbò, kẹ́ ẹ tún dìbò, kẹ́ ẹ dìbò, wàláì tí ìfi jáde láyé ní ìmọ̀ràn tí ọjọ́ tẹ́ ẹ pa àwọn ọmọ lápàsáyé, tí mo sì wà lórí ilé ayé, tí mo sì ń ṣe program, ìmọ̀ mẹ́nu lọ́bẹ̀. Èmi ò delete fídíò yín, èmi delete o, ń delete rí. 15 days ni mo fi ń polongo justice. Ẹ rí justice sí fáwọn ọmọ ọlọ́mọ, ṣe lè ń pa àwọn ọmọ ọlọ́mọ dànù? Ṣé tó bá jẹ́ àwọn ọmọ tìyín kọ́? Ẹ wo bọ́mọ yìí, tẹ́ ẹ bá rí ẹ̀yìn ọmọ yẹn tó sí nísìn, ẹ̀yìn yẹn ya báyìí ní gbogbo bí para ojú ẹ̀ báyìí ó bó. Sanwó-Olú só lè jọmọ ẹ̀, ìwọ tún wá lóun padà bọ̀ lẹ́lẹ́kejì. Ṣé ẹ̀yìn ìyá yẹn sórí yín ò pé mọ́ ni? Ẹ̀yin ọmọ yìí náà tí wọ́n ṣe níjàmbá yìí, ẹ̀yin lẹ tún wá fẹ́ máa gbowó lọ́wọ́ Tinubu, ẹ̀yin lẹ tún fẹ́ máa gbowó lọ́wọ́ Ọ̀ṣínbàjò, ẹ̀yin lẹ ń gbowó lọ́wọ́ Sanwó-Olú. Ẹ tún fẹ́ dìbò ẹ̀kejì, ẹ tún fẹ́ kán wá pa yín lápasáyé ẹlẹ́ẹ̀kejì. Sọ́pọlọ yín ò sí lé mọ́ ni? Ṣé ẹ ti travel pẹ̀lú ọpọlọ yín ni? Lẹ́ni tó pa yín, ẹ̀yin ọmọ náà lẹ máa ń pa lóńgó, tẹ máa ń jó fún wọn, ẹ̀yin lẹ máa ń juwọ́ fún wọn. Okay.
Dead body. But the doctor say no, say no. Be like say I no die.
Nigeria politicians are satanic, demonic, wicked and evil. They are no love for the citizen. Yes, oh, James Lincoln, wàláì wọn nífẹ̀ẹ́. Ohun tí wọ́n wà after láyé tí wọ́n ní tí wọ́n jẹ àti ikùn wọn àti family wọn. They are just using them. All of them, they don't have brain. I don't know.
The doctor need to check me.
United Kingdom of Great Britain is made of four nations: England, Wale àbí Wales àbí kílélẹ̀, Scotland and Northern Ireland. Why British aren't fooling themselves with one nation they have? Ẹ má jẹ́ kí n tó mọ̀ Ohun àwọn la ní gbogbo àwọn ìlú tẹ̀lé, àwọn la ní nǹkan làlùmọ́nì.
And I come back to life. This people wan brainwash us. This our Sanwo-Olu, whatever, whatever. Shebi no convince say no about am, abi? So me now, I'm a living witness. See as e dey be. So no wahala. God dey.
God dey. Ṣé bọ́lá Ṣé bọ́ lẹ́nìkan kò kú? Ṣé bọ́ níbo ò bá yàn? Ṣé bọ́ níbo ò bá yàn? Ẹ sílé, ṣé ẹ ti ń ṣiṣẹ́ ṣíà ètò ìṣá mi ìrò bẹ́ẹ̀ ṣíà ètò yìí. Ẹ like ẹ̀ gan débi tẹ́ máa share rẹ̀. Ó yẹ kẹ́ ẹ lè share, kẹ́ ẹ dẹ̀ like ẹ̀. Are you not enjoying this program? Gbogbo ìgbà kọ́ la máa pariwo bíi wèrè. Lecture, mo máa sọ fún yín pé lecture ẹ̀kọ̀ọ̀kan ni mo kàn máa fi àjàsà sí. Adébánjọ, you are welcome, sir. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé ìgbésí ayé tí ẹ̀ ń gbé yìí ló tọrọ? Ẹ̀yin tó jẹ́ wípé wọ́n ṣe yín ní ibi, ẹ̀yin náà lẹ̀ tún wá ronú, lẹ̀ tún wá ń jó pẹ̀lú àwọn ẹran yìí, ẹ̀ ń jó tẹ̀lé àwọn màálù yìí. Ẹ wo àwọn tó sọ̀rọ̀ bí ọ̀rọ̀ pẹ́pẹ́yẹ yìí, ẹ tún bá wọn palongo kiri. Àwọn tẹ̀yìn ń jà fún, àwọn náà máa ń bara wọn lọ́wọ́ ìkẹ́.
Mo rí tó yọ fọ́tò lẹ́nu. Àwọn náà gbé fọ́tò wọn.
Ṣé kí sáwọn náà ń bara wọn lọ́wọ́ yìí ni?
Aṣíwájú ọba.
Arẹ́gbẹ́ àti Ọ̀ṣínbàjò, mọ́tò kan náná gbé wọn wá. Wọ́n ní mọ́tò kan ló gbé àwọn méjèèjì dé. Mọ́tò kan ló gbé àwọn méjèèjì dé. Ìwọ dẹ̀ ń jà fún wọn, àwọn tó ń jà fún nù. Tó ò ronú ẹ, kó o ro làákàyè ẹ. Kí ló dé èèyàn ọmọ yẹn ń hùwà ìwà burúkú, ìwà tí ò tọ́? Ẹ wo gbogbo títì yín, gbogbo omi ni ò sí nílùú. Tinubu sọ fún ipá yàmẹ youth, ó sọ fún pé youth ló kẹjẹ kó ń dìbò tó ń tán. Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ jẹ́ tí ẹ jẹ́ kó ń kọ́kọ́ jẹ tòun. Ṣé ilé ayé lẹ̀ ń ṣe ìṣá? Ṣé yín ọmọ yìí ò ronú ni? Wọ́n lé yín kúrò lórí ilẹ̀ yín. Àwọn kan náà ti lé dànù kúrò lórí ilẹ̀ bàbá wọn yìí. Yorùbá, ṣé tó bá ṣẹlẹ̀ sóò lágbára ẹ̀? Àwọn kan náà ti ń lé kúrò lórí ilẹ̀. Wọ́n ń kó ìbọn, wọ́n ń kó àdá, wọ́n ń kó nǹkan ìjà ogun wọlé lójoojúmọ́. Ṣé gbogbo nǹkan ìjà ogun tí wọ́n ń kó wọlé sẹ́mi ẹ̀ gbé tó bá ṣẹlẹ̀? Fídíò yìí pọ̀ o. Ilé fídíò Sanwó-Olú. Fídíò Sanwó-Olú yapa. Ìmọ̀ bọ̀ yọ díẹ̀díẹ̀ ni. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ máa múra sílẹ̀ láti pè wọlé. Ẹni tó bá fẹ́ pè, ẹ lè pè báyìí. +447466694918, ẹ máa pè. So tá a bá ti ń sọ̀rọ̀ lọ. Ẹ̀yin tó yẹ pé inú omi, ẹ wo inú omi, inú omi lẹ́wà, ẹ wò. Ṣé ẹ̀yin kọ́ ẹ̀? Ṣé ẹ̀yin kọ́ ẹ̀? Ẹ wò, ẹ wò bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tó pé inú omi lẹ́ sùn, inú omi lẹ́ sùn, lẹ́ sùn. Ò wá ronú. Ọ̀yà ni ronú ara ẹ̀. Kò jókòó tẹ̀sí. Àwọn tí wọ́n wò ni wọ́n lóore tí wọ́n ṣe. Wọ́n ní oore kan tí wọ́n máa ṣe. Ojoojúmọ́ náà fi ń kó nǹkan ìjà ogun wọlé. Ṣé ẹ̀gbọ́n ni? Torí ó kàn, ẹ̀wọ̀, ó máa ń dùn mí, máa pariwo, máa pariwo, ó máa ń dùn mí, ó máa ń gbomijé lójú mi nígbà tí n bá rí wọn tó yẹ pé ẹ̀wọ̀ àwọn ọmọ téèyàn ń bá sọ̀rọ̀, wọ́n wá dàbí ẹni tétí ẹ di, wọ́n dàbí ẹni tétí ẹ di tí wọ́n ti ẹ sọ̀rọ̀. Èmi ò mọ, èmi ò tiẹ̀ wá mọ, mi ò mọ tó ń ṣe gbogbo wọn. Hello? Yóò dára fún ẹ.
Yes, ma, kí wọ́n kó ètò náà ma. Ọlọ́run á máa tẹ̀yìn síwájú, Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi ní lóko àti lẹ́yìn odi. Olórin kan kọrin, ó ní ẹja máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà bàjẹ́ mọ́ o. Ẹja máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà, ṣùgbọ́n àwọn ò fẹ́ dẹ́kun láti má máa hùwà ìkà. Fídíò tí ẹ play lẹ́ẹ̀kan, fídíò tí ẹ kàn ra play lásán nípa ti Tinubu àti Ọ̀ṣínbàjò, ó really yà mí lẹ́nu gidi gan. Torí ibẹ̀ la ti rí àwọn kan tí wọ́n ti ń jà, tí wọ́n ti ń ṣe ohun tí ò tọ́ fún wọn lórí Tinubu àti Ọ̀ṣínbàjò, láì mọ̀ pé àwọn ẹni yìí wọ́n wà one to one. Wọ́n fi àwa tí a jẹ́ ọmọ lábẹ́ wọn, wọ́n fi wá ta game. Kọ́lọ́run jẹ́ kẹ́ni tó gọ̀ ọgbọ́n ni òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kọ́lọ́run jẹ́ kẹ́ni tó ẹ̀ kí àwa ta gọ̀, kọ́lọ́run jẹ́ ká gbọ́n. Because most of our elders, wọ́n kú rí gbogbo nǹkan yìí, ṣùgbọ́n ibi tó yẹ kó ń sọ̀rọ̀ lọ, wọn ò ní sọ̀rọ̀ síbẹ̀.
Ibi owó, ibi owó, ìjẹkújẹ, jẹgúdújẹrá, òun gangan ló bá wọn, òun gangan ló bá wọn. Kọ́lọ̀ ń ṣàánú, kọ́lọ̀ ń gbé wa délẹ̀ lé níbi tá à ń lọ. Wọn pé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, àwa máa délẹ̀ lé lágbára Ọlọ́run. Ẹ tẹ̀síwájú mà.
Ló dára fún ẹ. Thank you, thank you. +4474669491 8. Ṣe báwọn tẹ́yìn ń sọ, ṣé kìí sàwọn ni wọ́n, àwọn kọ́ lélẹ̀ tán jọ ń dúró yìí? Kìí sàwọn náà jọ ń bára wọn ṣe. Àwọn èèyàn máa wà nínú odò, wọn ò ní ṣe kankan. Ẹgbọ́n sókè, mò ń gbọ́ yín.
Ẹ kó ètò.
Ẹ ṣeun.
Ẹ ní wálẹ̀, ẹ máa lọ òkè ni. Yorùbá wọ́n ní ọmọ máa kú o, ọmọ máa yè, àkíyà ọlọ́mọ kú ewu. Àwa la máa gbára wálẹ̀. British ò lè wá sí Nàìjíríà kó wá gbà wálẹ̀ o. Àwa la máa fẹnu wa kọ bẹ́ẹ̀ jẹ. Àgbàrá òjò kò lówó òní wọlé o, onílé ni òní gbà. A mọ̀ pé gbogbo ìpìlẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ nílẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Àwọn bàbá bàbá wa, àwọn ló kọ́ sí gbogbo wàhálà yìí lórí wa o. Gbogbo nǹkan tá à ń jà lẹ́nìí kò yẹ ká jà o. Gbogbo ariwo tá à ń pa lẹ́nìí kò yẹ ká pariwo o. Bẹ́ẹ̀ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùà. Àtúnṣe sì wà. Ìtorí ẹ̀ la ṣe ń pariwo. Ìtorí ẹ̀ ní Tẹ́ni Ọmọ Ológo ló ṣe ń pariwo. Yorùbá Nation ló lè ṣe o. Ẹ jẹ́ ká fi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lẹ̀. Ẹ jẹ́ ká fi ìwà tí ó tọ́ ká filẹ̀. Àwa la máa jà. Ó ti di dandan. Yorùbá Nation yẹn láti dúró. Yorùbá Nation yẹn láti dúró. Ẹ rí pé àwọn people yìí ń tàn wá ní. Ogun wọlé lọ́tún lọ́sì, machine wọlé lọ́tún lọ́sì, a dẹ̀ sì ń jókòó, a sì ń wò. Kí ni ọ̀nà àbáyọ?
N tó tiẹ̀ surprise mi, kọ́là kọ́là, ẹ má bínú sà. N tó tiẹ̀ really really surprise mi tó fi pamọ́ mi lẹ́nu, wọ́n ṣe meeting gbogbo ìjàmbá tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yẹn, gbogbo àwọn bàbá yóò ṣe meeting rí. Meeting tí wọ́n ń ṣe ní bí wọ́n tún ṣe máa pa wá lẹ́nu mọ́, bó ṣe máa ní ká ṣọ́tọ̀. Wọ́n ń ṣe meeting nítorí orí ipò. Ẹ̀ẹ́dẹ̀ ṣe meeting lórí bí ìlú ṣe máa dáa. Ẹ ti ya wèrè ṣá o, orí yín burú ṣá. Ẹ lò bẹ́ẹ̀, má bínú, ẹ lò bẹ́ẹ̀, orí yín ò pé ṣá o. Ẹ gbádùn sà, ẹ sọ̀rọ̀ yín lọ, ẹ má bínú. Fún wọn ní.
Ẹ ṣe gan, olóòtú.
Ẹ má bínú.
Wọ́n ti jẹ́ dodo. Bámúbámú ni wọ́n yóò. Wọn ò mọ̀ pé bí pẹ̀lú kọ̀ọ̀kan. Wọ́n ti jẹ́ dodo, wọn ò lè ṣe dodo. Ẹ̀ ń gbé 100 million. Ẹ lọ fi gba fọ́ọ̀mù. Ìyá jẹ́ ń jẹ ìran yín. Ìtorí ẹ̀ la ṣe ń pariwo. Ẹ jẹ́ ká support, ká gba Yorùbá. Ká wà kóníkálukú dá dúró. A lè jó jẹ Fúlàní. A lè wọṣọ Fúlàní. A lè wọ bàtà Fúlàní. Kí la wá ń sọ? We are not the same culture. Ẹ la ojú yín. À ń sọ fún yín kẹyẹ jẹ màálù mọ́. Kò sẹ́ni tó bá Fúlàní ṣòwò tó ń jèrè o. Kí Tinubu máa gbọ́, Ọ̀ṣínbàjò máa gbọ́, kí Sanwó-Olú máa gbọ́. Gbogbo yín pátápátá, ẹ̀yin leaders, elders, elite, Fúlàní, kò sẹ́ni tó bá Fúlàní tó ṣòwò tó jèrè. A máa pínyà ní. Ìpìyà yìí ló máa ṣẹlẹ̀. The solution, nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Ìpínyà oníkálukú. Ṣé ẹ fẹ́ gbádùn ni? Ṣé ẹ fẹ́ kú sínú ìṣẹ́ ni? Ṣé ẹ fẹ́ kú sínú inú ìwà slavery yìí ni? Àbí kólúkálùkù kó dá wà? Ẹ̀ ń kówó lọ Dubai, ẹ̀ ń kówó lọ UK, ẹ̀ ń kówó lọ Amẹ́ríkà, ẹ lọ fi gba mortgage. Ṣọpọlọ yín jọ ni? Ṣé tí yín di ní? Ṣọ́jú yín ti fọ́ ni? Ṣé bó ṣe yẹ kí Nàìjíríà kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kí ilẹ̀ Yorùbá kó rí nìyẹn? Kò sọ́nà, kò sí omi, Kò sí iná, kò sí iṣẹ́. Àwọn ọmọ wa, wọ́n ti dolóṣó. Ẹ ti sọ ayé àwọn ọmọ wa teenager, ẹ ti sọ ayé wọn rádaràda. Ẹ dẹ̀ sì ń dìde, ẹ fẹ́ gba ipò gómìnà, ipò president, ipò president. Ẹ ní jèrè o, kì í ṣe pé because ẹ fi ìran yín lẹ̀, ìyà jẹ ìran yín. Ẹ lè sọ̀rọ̀, ẹ lè jáde ká ẹ pariwo, kóníkálukú kó pariwo fún Yorùbá Nation. Ẹ mo wo fídíò kan, ẹ jọ, ibo láyé yìí lọ? Wọ́n pa arábìnrin, wọ́n dẹ̀ gé orí ẹ̀, wọ́n tún gbé private part ẹ̀ lọ. Ìlú tó lọ́ba tó níjòyè.
Mo sì ń bọ̀ fún Mi ìfẹ́ dà pọ̀ ni.
Tinubu. Wọ́n sì kówó lọ.
Mi ìfẹ́ dà yẹn pọ̀ ni.
Kówó lọ Katsina. Ah, ilé ayé, ilé asán. Ẹ fi Ṣàgárí, ẹ fi jókòó, kẹ́ fi wòye. Ṣàgárí commit a lot of atrocity, atrocity ó commit a lot, ó pààyàn oríṣiríṣi. Ẹ wọlé ní ta ló ń gbélé ẹ? Àwọn Gàmbàrí, àwọn tó lẹ́sẹ̀ tó lọ́wọ́, géètì ní gbàgàdà. Kí la wá ń sọ? Ọjọ́ kan lọmọ ẹ̀ márùn ló ṣaláìsí. Ẹ dẹ̀ ronú, ẹ sọyè. À ń pariwo fún yín, ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Ìpìyà ó ti dé. Ẹ̀yin náà lẹ wà ń bẹ̀, ẹ̀yin lẹ fẹ́ ká lọ. Tinubu, bàbá Ọ̀ṣínbàjò, kakọs, ẹ ronú yín kẹ́ má bàa sọnù. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ yìí, tó bá jábọ́, ẹ ní dúró. Bẹ́ẹ̀ ni à ń sọ fún yín, à ń pariwo. Àbá Tinubu jà, àbá gbogbo yín jà. Ọ̀rọ̀ yín là ń sọ, ká ẹ ronú yín ká ẹ má bàa sọnù. Kò sí kọ́kọ́ tó ń jẹ́ Haúsá Fúlàní mọ́. Kọ́ ní kálukú kó máa lọ tipátipá kọ́. For 62 years, kí lẹ ṣe? Kí lẹ dára? Hospital ò lẹ́kọ́, ọ̀nà wo lẹ ṣe? Pothole everywhere. Ẹ̀dẹ̀ mẹ́kọ́ tẹ́ ń ṣe. Gbogbo àwọn Fúlàní bandits, wọ́n ti wà ní gbogbo ìgbèríko. Ẹ rí ọ̀rọ̀ láti sọ lórí ìyẹn. Ẹ wá ń gbìmọ̀ láti jẹ president, 100 million. Ah, Bákàrè, ojú gbà mí kì fún ẹ. Bákàrè, ṣe bí pásítọ̀ lọ pé rẹ. Èwo ni kí pásítọ̀ kó tún máa lọ dá sí politics? Ṣé ẹni pé ọpọlọ yìí ti jọ ni? Ṣe bí pásítọ̀ lọ pé rẹ? O ò ka Báìbù ni. Ah, o wá ń gbé 100 million, ẹ fẹ́ fi gba ipò president. Ipò yẹn, ẹ ní débẹ̀. Ṣé ẹni pé Fúlàní fi ń ṣe yẹ̀yẹ́ ni? Fúlàní ó fi ń ṣe yẹ̀yẹ́ ni. About 28 people lẹ́ ń demand fún president. Oníkálukú yìí dẹ̀ fi 100 million. Ẹ lè dá owó yẹn tẹ́ fi ṣe hospital, tẹ́ fi dá company nílẹ̀. Ẹ kẹ́tì ẹ ṣe nǹkan káti ẹ rí pé nǹkan lẹ ṣe. Nítorí ẹ la ṣe pariwo. Fúlàní wọ́n dàlẹ́, wọ́n ní agenda o. Fúlàní wọ́n ní agenda, they have agenda. Nítorí ẹ la ṣe pariwo. Kò sí nǹkan tó jẹ́ election 2023. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá ń lọ. Bẹ́ẹ̀ ni a ti pariwo, a ti sọ̀rọ̀, a ti fi kọrin, a ti fi lílù, etí yín sì di. Kẹwàá gbọ́ o, kí gbogbo yín, gbogbo ìgbìmọ̀, kẹ máa gbọ́. Yorùbá ti ta tán o. 21st century yìí, àwa ti dúró tán. Bẹ́ẹ̀ ni Yorùbá máa dúró. Bẹ́ẹ̀ ni 22 yìí ni Yorùbá ó láti dúró, á láti gba òmìnira wa. Ah, ẹ ti bayé jẹ́, ẹ ti gbọ̀rú jẹ́. Gbogbo ẹ̀yin leaders yìí, ẹ dẹ̀ sì ń dúró, ẹ sì ń wò. Youth, kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń wò? Owó wo náà fún yín? Owó tó jẹ́ pé wọ́n ti fi òògùn sí, wọ́n ti pààyè yín, wọ́n ti gba iye yín. Ẹnu yín lẹ máa fi kọ́ bẹ́ẹ̀ jẹ́. British ò lè wá kó wá settle wa pé ẹ kọ́ divide wa. Wọ́n dúró ní kóníkálukú kó pariwo acclamation. Ẹ pariwo, ẹ sọ̀rọ̀ sókè. Bẹ́ẹ̀ ni ẹ tún kidnap always, always. Kí ló dé gan? Kí la gbà lọ́wọ́ yín? Kí ni Yorùbá gbà lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ tán jókòó fún tán jókòó bànújẹ́.
Ẹ lójútì, ara ò sọ fún yín. Ẹ ń pe Fúlàní lọ́dẹ̀, Fúlàní gbọ́ jù yín lọ. Ṣé ẹ mọ̀ ni? Kò sẹ́ni tó bá Fúlàní tó ń ṣòwò tó ń jèrè. Àwọn la máa fi kọ ẹnu wa méje. Wọ́n ní títa ríro là ń kọlà, tó bá jiná tán ló ń doge o. Yorùbá ó láti dúró. Yorùbá has come to stay. Yorùbá nation has come to stay. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bàálù tó ti fò ní kò sẹ́dá àlàyé kan tó lè dá dúró. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ, mama.
Thank you. Kí ni benefit àbí o? Mr. James, wọ́n ní, what are you benefiting from Nigeria government as a citizen from the time of Obasanjo to Buhari, evil regime? Bẹ́ẹ̀ ni, kí ni tán àfi ijó ẹni wọn tán benefit náà ni pé kán dúró nínú òrùn, kan sára wọn sínú òrùn. Central Cocoa, you are welcome. Kán sára wọn sínú òrùn nígbà tí wọ́n bá fẹ́ yẹn ege lége. Nǹkan máa nǹkan wà ń bẹ̀ fún nìkan nìyẹn. Ẹ wo fídíò yìí. Ṣé bí ẹ̀yin màmá yẹn ni ẹ ti gbàgbé n tó ṣẹlẹ̀ sí ní 2020? Ẹ ti gbàgbé gbogbo ohun tí wọ́n fojú yín rí nínú EndSARS? Ẹni tó ń lọ jẹ́jẹ́ lójú ọ̀nà, ẹ̀wọ̀n tán ṣe fún yín. Ṣẹ́yìn yẹn ló tó yẹ kẹ́ máa jó fáwọn olórí burúkú mọ́ sáǹfààní tán kàn fi àwọn ọmọ yín cascos, àwọn wèrè tán fún àwọn ọmọ yín cascos, àwọn táyé wọn ò ní dá, tó yẹ pé ibi tí wọn ò ní kú síbi tí aṣọ wọn gbé wà yẹn. Okay.
The policemen injured. 13 policemen were injured for various conditions.
My name is Aishat Mohammed. I live at Alpha Beach, number 32, Doka Street. I went to Jakande to go and buy soup things to cook for my children. I'm a mother of four children. On my way going, we met so many soldiers and some boys. So some people are running. When I know I didn't did anything, I didn't run. They say we should come here. Come
Let me explain things for you before I continue to play. Do you know what is happening here? During the EndSARS protest ni wọ́n kó sójà síta tí wọ́n fi ń arrest àwọn èèyàn lórí títì. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ rí nílẹ̀ tí wọ́n jókòó yìí, gbogbo àwọn tó ń wọ̀ tí wọ́n jókòó yìí, wọ́n arrest wọn ni. They arrest them. They did nothing. But nígbà tí Tinubu àti Sanwó-Olú tí wọ́n fẹ́ ṣe youth rally, wọ́n arrest yín. Ìgbà tí wọ́n fẹ́ ṣe reopen Lekki toll gate, wọ́n arrest yín, wọ́n harass yín. Gbogbo wọn ṣe harass yín tán, arrest yín làwa náà ní lọ́wọ́. Mo fi máa ń bá yín gbélé wá fẹ́yìn màmá. Sẹ́yìn náà ò sí lára àwọn tó tún gba owó ń sìn tẹ́ ẹ̀ tún ní Sanwó-Olú tó fìyà jẹ yín gbà náà, Tinubu tó fìyà jẹ yín gbà náà, Ọ̀ṣínbàjò tó wà lórí ipò ààrẹ nígbà náà tí ò lè bá Tinubu, Buhari sọ̀rọ̀? Àwọn ọmọ tó wà nílé ìwòsàn, ṣé Buhari, ṣé Sanwó-Olú, ṣé MC Olúọmọ, àbí gbogbo orí burúkú tó kóra wọn jọ pọ̀ síbẹ̀, èwo nínú wọn ló wá tọ́jú àwọn ọmọ yín? Ó yá, continue.
Come here. We are many. We go to them. They now say we should lie down. We don't know that there is curfew. We say we don't know. Me, I'm going to buy something. Even the money that I want to use and go and buy something is still with me. I show them. They didn't collect the money from us. They didn't even allow us to make call. It's army people that arrest us. They push us inside the motor. Today making 6 days. We can't call our family. Nobody know our whereabouts. No food, nothing, nothing. And we are more than this. Those Hausa girls, because they speak language to their people, they release them. We beg to, they didn't leave us. They say we should go, we should not worry that they are going to leave us. Today making 6 days. It's only water that we are drinking. Even the police people, they are punishing us that we are criminal. They even hit gun in my leg. Look at my leg. I didn't do anything. They can even go and find out in my house. I have husband, I have four children. They said there is no movement. What are we doing outside? There is curfew. I said I went to go and buy something. They say, "Shut up." We are many. They release some people because those girls are Hausa girls. They now arrest us. Two Hausa girls inside we that we are women. We are eight in numbers. We are seven that they arrest at Jakande, which is we ladies, we are seven. One lady here at Lagos Island, making us eight. Now we are now six in numbers that they pack from that army barrack to this place. The money I want to use and buy soup things, that is the 1,000 naira I volunteer. We use it and buy food yesterday. Rice 150. This is the remaining change here with me here. Yes, this is my remaining change. Other people here are my witness. They are beating us.
When we try to express ourselves that we are innocent, they ask us to shut up. We all cooperate to be praying. That it's only prayer that can set us free. So it's only prayer we have been praying. They use the gun nyash to hit my leg here. They hit our head when going inside. They didn't even allow us to talk. They are shouting, "You people are criminal. You see people that go and burn police station. Can a lady burn police station?" They shows everything in the television. At least they have to see the people's face that did the work. We are innocent. Please, don't let us just die for nothing. I have a baby. My baby doesn't know my whereabouts. I have husband, four children now. They doesn't know my whereabouts.
Can you hear that? Can you see? Can you see?
لما كنا
Ọmọ wọn ò mọbi tí wọ́n wà. Wọ́n gbogbo tó ṣe fún yín nínú EndSARS rèé o. Gbogbo fídíò yìí inú EndSARS ni. Gbogbo àwọn tẹ́rí tí wọ́n péjọ síbẹ̀ yẹn, wọ́n kó wọn from one place to another, from one place to another ni wọ́n ti lọ kó wọn. They know nothing. Àìmọye ọmọ míì wọ́n kó wọn sínú ilé láì láṣọ. Fídíò pọ̀, màá máa bá yín yín jẹ. Tí Sanwó-Olú ni mo máa play last. Níbi tó ti gbé jagamu, ìwọ ló máa jìyà last lọ́wọ́ mi. Ọ̀pẹ mo ti sọ fún láti bí ọdún 2 sẹ́yìn pé ẹ̀pọ̀n ẹ̀ wà lọ́wọ́ mi. Ha! Àwọn ìyá yìí, àwọn náà máa tún máa wà lára àwọn tán máa ń jò. Ah! Hypocrisy, alágàbàgebè gbogbo yín. Because if not so, ẹ ní ráwọn màálù tán tó sẹ́yìn mi tán wá ń fa ayé àwọn ọmọ yín cascos. Wọn ò pe meeting lórí bí ìlú ó ṣe dáa. Wọn ò pe meeting mọ́ ṣe ń pa yín bí ó ṣe ṣọ. Even ìgbà tí wọ́n ti border, wọn ò pe meeting. Tẹ́ ẹ bá mọ bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn wọn, àwọn ni wọ́n kó sójà lọ́nú igbó. Àwọn náà wọ́n á tún ní kí Boko Haram pa wọ́n. Ẹ̀yin ń ra private jet, ẹ̀ ń ra ẹgbẹ̀lẹ́gbẹ̀ mọ́tò ńláńlá, ẹ̀ mú ọlọ́pàá, ẹ̀ ní kọ́lọ́pàá máa bá yín sọ. Sáwọn ọlọ́pàá ẹ̀kọ́ ni wọ́n ń pa sínú igbó. Èló ni salary ọlọ́pàá ní Nàìjíríà? Eléyìí tó jẹ́ sergeant nínú wọn, 87,000, 85,000. Man kan wà ńgbà kan, inspector ni. Ọkọ mi wà ní sergeant ńgbà ẹ̀, òun inspector. Man yẹn wá sọ fún mi pé kí n jọ, kí n bá help ọmọ, kí n fóun lówó. Ó ní tàbí kí n fi help ọmọ. Mo ní, "Ah, help ọmọ yín, odidi ọ̀gá ọlọ́pàá, help ọmọ yín bí báwo, lówó tó wà lọ́wọ́ yín?" Wọ́n ò pé, ah, mo lè lo gan salary yín. Ó ní 80,000. Jẹ́ ìlàjì owó nù nígbà tí wọ́n ń gba 80,000. Ah, mo ní ẹ̀ tún wí, 80,000 lẹ́sìn gbà báyìí. Èmi rò pé owó yín ti lọ sókè ní. Ìgbà kan wà tó jẹ́ pé 6,000 ní salary táwa ń gbà. Gbọ̀ tó pẹ́ tárí àsìbá wà bẹ́ẹ̀, yóò di 8,000. Later ni wọ́n sún owó ọlọ́pàá di 8,000. Tó bá gba arrears, wọ́n máa sọ di 10,000. Later ló sún sí di 25, ló sún sí 15, 16. Àwọn civil defence tẹ́ ń wò yẹn, salary wọn ju ti àwọn ọlọ́pàá lọ. Bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, salary wọn ju tọlọ́pàá lọ. Ó dẹ̀ níye àwọn constable nísìn, gbogbo salary wọn ò lè ju bí ₦50,000 lọ. Wọ́n dẹ̀ ń lo ilé ayé tiyín. Àwọn nǹkan iná lẹ́yìn ó ra mọ́tò ńlá, ẹnìkan mọ́ bá yín sọ. Èló ni salary tẹ̀ ń fún wọn? Wọn ò lójú oorun lọ́sàn-án àti lóru, wọn ní sùn, wọn wà bẹ́ẹ̀. Sẹ́ni tó ń gba 50,000, tó ń gba 70,000, tó dẹ̀ máa sanwó ilé, yóò sanwó omi, yóò sanwó owó ná, yóò nínú owó ná, ẹ̀mọ́ iye owó ná tẹ̀ mú wá ní Nàìjíríà. Àwọn ọmọ lọ léèwé, oúnjẹ wo nìyàwó ṣe? Ìyàwó ọlọ́pàá mi ẹ̀ máa rí bẹ́ẹ̀, ó máa dọ̀tí. Ẹ lè sọ pé ìyàwó ọlọ́pàá lélẹ̀. Nílùú òyìnbó, ó níye tí ọlọ́pàá ń gbà, ó níye. Mo ti bọ́gà kan ṣiṣẹ́ rí nígbà tí mo wà nílùú wọn yìí. Mo bá sójà ní mánì yìí, Mr Ahmed. Ó ní salary tó ń gbà nígbà yẹn ní 2015, salary rẹ̀ gbà is $2,000, $2,000 ló ń gbà per month ni o. Kò tí ì sí pé bóyá àwọn ọmọ rẹ̀ tó bá sick o, wọ́n ní hospital tó láwọn ọmọ wọn ti gba treatment o, àwọn ìyàwó wọn ní hospital tó ti gba treatment o. Ó dẹ̀ ní benefit kọ̀ọ̀kan tán fún wọn o, but salary gangan, main salary ẹ̀ $2,000 ni wọ́n ń gbà per month. Ó yá, $2,000 yẹn, mo dẹ̀ mọ̀ pé $2,000 yẹn kò lè change tí náà, wọ́n sì tún máa bá wọn fi kún salary ti Nàìjíríà. Èló ní $2,000 yẹn ní náírà?
Èló ni ní náírà? Ẹ calculate ẹ̀ ní náírà láwọn ọlọ́pàá tí wọ́n. Ẹ mọ̀ pé owó ẹ̀mí, tẹ́ ẹ bá fún ọlọ́pàá lówó, ikú ò ní pa àwọn èèyàn nígboro. Most of soldier tẹ́ ẹ rí, àwọn náà ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn criminal, àwọn terrorist yẹn, kidnappers, because kò sí salary lọ́wọ́ wọn. Ẹ̀yin máa ní kán máa sọ yín, ẹ̀ tún ní fún wọn lóúnjẹ, àwọn náà tó máa lọ ra oúnjẹ fúnra wọn. Ẹ máa ní kán máa ṣọ́ gate, ẹ̀yin máa jòkó sínú ilé, ẹ máa ní káwọn máa ṣọ́ta, kán máa ṣọ́yàwó àtọmọ tiyín. Tẹ́yìn bá jáde, máa ní kán máa ṣọ́ wọn. Oúnjẹ wo lẹ́ ń fún wọn? Àwọn náà tún máa lọ ra oúnjẹ. Before ní ìsìn, mo ti gbọ́ pé ọlọ́pàá ló ra aṣọ. Mi ò gbọ́ rí, ọlọ́pàá ò raṣọ tẹ́lẹ̀. The reason why tí ọlọ́pàá fi ń raṣọ ni pé Nàìjíríà ti expire. Ìgbà tí Nàìjíríà ò ti expire, ọlọ́pàá ò raṣọ, torí èmi mọ̀ bẹ́ẹ̀. Wọ́n máa ń fún àwa ní aṣọ, button wọ́n máa ń fún wa lóṣooṣù. Wọ́n máa ń fún ọlọ́pàá bóyá 3 3 months o, wọ́n máa ń change aṣọ ọlọ́pàá, black black yẹn, wọ́n máa change uniform wọn, wọ́n máa ń change wọn. Ìwọ wá lè rà sí fún rẹ, o wá lè wọ pé kó rà sí, but wọ́n máa ń fún wọn ní aṣọ. Gbogbo kíní button yẹn, ó ti níbi tí wọ́n ti máa ṣe tán, ti máa lọ bá wọn ṣe tán, ti àwọn orúkọ tó máa ń kọ yẹn, gbogbo lanyard nǹkan kan, lanyard yẹn, okùn ní lanyard, wọ́n máa fún wọn. Belt wọ́n máa ń fún wọn, shoe, wọ́n ṣe máa ń fún wọn nìyẹn. But now mo ti ń gbọ́ wípé ọlọ́pàá ló ń fowó ara rẹ̀ rà. Kò sí yẹn mọ́, because 2014, before I left Nigeria, they are giving it to them, because 2014 yẹn ń ló end ní Nàìjíríà ti expire, ní expire náà ti gbélé lórí. Ìdí nìyí tí wọ́n fi lè provide ẹ̀ mọ́. Ẹ̀yin lẹ́ fi tipá lo Nàìjíríà. Nàìjíríà ti pín láti 2014, amalgamation is end. Tipá tẹ̀ fi ń lò ó nìyà fi ń jẹ wọ́n. Sọlọ́pàá tó yẹ pé nínú owó ara ẹ̀ ni ó fi ra sọ, yóò sanwó ilé, yóò sanwó oúnjẹ, ṣé kò ní lọ pàdé àpapọ̀ tó bá ráwọn tó fẹ́ jalè tí ìbọn dẹ̀ wà lọ́wọ́ ẹ̀? Ṣé kò ní gba bribe? Ṣé kò ní gba bribe? Ẹ máa rọ́lọ́pàá bíbá ẹ̀, tẹ máa ráwọn security míì tán máa máa gán mọ́tò nítorí ₦50. They are just wasting their life. Nigerian government dey corrupt. Ẹ wòye tẹ́ ń gbà salary. Ẹ̀yin tẹ́yìn lẹ́ ń sọ yín, governor kọ̀ọ̀kan yín tọ́lọ́pàá ń sọ, senator tọ́lọ́pàá ń sọ, ẹ wòye salary tẹ́yìn ń gbà, ẹ wòye salary tí ọlọ́pàá tó ń sọ yín, tó ń sọ ẹ̀mí tí yín gbà. Ẹ tún rán nínú ẹ̀ kó bá yín tẹ̀lé ọmọ jáde lọ. Ẹ wo salary tẹ́ ẹ̀ fún wọn. Eléyìí tó bá lọ sí special duty náà lè fún ní tọ́rọ́kọ́bọ̀, but main salary wọn náà máa gbà. Níbi tó bá dẹ̀ lọ́nà, owó ẹ̀mí ni ẹlòmíì lọ waste. Irú woman tí ó fẹ́ sójà tí wọ́n pa yẹn, but bí mo ṣe rò sí, I will not talk about it today, but my own imagination on it, I will not say it, but I will just say the bí nǹkan yẹn ṣe ń lọ sí ni màá ṣe sọ. Are you getting it? Don't forget to subscribe to this channel, Tenny Ọmọ Ológo One. Subscribe to this channel, please. Ẹ lè máa gba notification all the time tí mo bá ti ń jáde. Tí bá ti ń jáde, ẹ máa wọlé. Tí mo bá post nǹkan, ẹ try láti wo nǹkan tá a post. You know me, I can't post anyhow things on my page. Mi ò kàn lè dédé máa post kí nǹkan dédé rí nǹkan kí n post, kí n rí kí n no, kí n tó lè gbé news wá sórí YouTube channel mi tí ì ṣe program mi, gbà pé mo fẹ́ kó kárí ni. Tó bá kárí lórí Facebook, kárí lórí YouTube. I cannot just post everything that I posted. Try to watch it, please. Ẹ watch show mi, ẹ lọ sísàlẹ̀, ẹ máa rí gbogbo àwọn program tí mo ti ṣe. You will see it. Subscribe to this channel, follow my page, Tenny Ọmọlógo Empress, Tenny K Ọmọlógo Foundation, Tenny Ọmọlógo TV, Tenny Ọmọlógo Yorùbá TV. Gbogbo page yẹn, ibẹ̀ ni mo ti máa ń post àwọn news tó ń jáde. But torí pé wọ́n ń report page mi ni mi ò ṣe lo Facebook. Wọ́n ti hack mi pa, wọ́n ti report mi pa. Tí n bá, mo ti rí wípé tí n bá ti ń ṣe program nìkan ni problem wọn. Tí n bá post mi ní crowd, but tí n bá ti jáde báyìí tán rójú ara wọn, nìbànújẹ́ ń délé bá wọn. Mo dẹ̀ ti fi Facebook lẹ̀ fún ọkàn máa jẹ́ ibi náà. Ìṣòro tó ń dé bá yé wọn bíi pé ká má rí wa mọ́, but ìwọ̀nba little bit of people tẹ́ bá ń wò ń bí, enough. I'm protected with it. Please share the program, like the program, Subscribe to this YouTube channel. Thank you. Now, mo fẹ́ play nǹkan kan, màá play rẹ̀ sí. Ṣé ìgbésí ayé tí ẹ̀yin rò pé ẹ fẹ́ máa lò nìyẹn? Àwọn èèyàn yìí, ó ṣe marriage, bóyá honeymoon ló lọ, wọ́n dẹ̀ lọ gbé wọn, wọ́n dẹ̀ pa wọ́n. Àwọn tó bá pé kó pọ̀, àwọn èèyàn yìí dẹ̀ pa gbogbo wọn, wọ́n dẹ̀ wọ́n rẹ́, wọ́n gé orí ìyàwó, wọ́n gé orí ọkọ, wọ́n tún rẹ́ abẹ́ ìyàwó. To my own knowledge, I will explain little bit as God told me. Tí ẹ bá wo scene, tó bá meditate lérí issue yẹn, wàá rí wípé hatred or jealous ó ti wà nínú nǹkan yẹn. Mo kàn sọ ni o, ìwọ náà rówó. Irú àwọn ọkùnrin yẹn, èyí tó fẹ́ obìnrin yẹn, wọ́n jọ ń ṣiṣẹ́ kan ni. It's either kó jẹ́ pé ìkan ẹnìkan ti ń fẹ́ woman yẹn tàbí tó fẹ́ fẹ́, it's either kó jọ̀gá tàbí àwọn ara wọn, wọ́n fẹ́ fẹ́ woman yẹn, tàbí lè tó jóbìnrin ẹ̀ tó jọkùnrin kó lẹ́ni tó fẹ́ fẹ́ kó fẹjọ́ sùn náà fi lọ ṣekú pa, because bọ́n bá tiẹ̀ pa, kò yẹ kán rẹ́ abẹ́ ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n gé orí tọkùnrin tán, wọ́n gé orí tobìnrin, wọ́n tún wá rẹ́ abẹ́ obìnrin yẹn. Ló jẹ́ kí n wò wípé nǹkan kan wà, nǹkan tó pọ̀, nǹkan kan wà lẹ́yìn ọ̀fà yẹn, nǹkan kan wà lẹ́yìn pípa àwọn obìnrin yẹn, kì í ṣe àdédé pa. Tí tó bá jẹ́ pé ìlú tí security ti wà, tí òfin ti kúnná, ṣé wọ́n parú àwọn èèyàn yẹn lápàgbé? Ṣé wọ́n ní rí mí ìdẹ̀rí kankan nú wọn kán ṣe meeting, kán ṣe meeting lé lórí wípé kán fi wá ẹni tó ṣekú pa arábìnrin àtọkọ rẹ̀? Wọ́n pa á, wọ́n tún rẹ̀ ní abẹ́, wọ́n yọ orí ẹ̀ kúrò ní ọrùn rẹ̀, wọ́n yọ orí tọkùnrin kúrò lọ́rùn ọkùnrin náà, wọ́n wá tún mú abẹ́ níbi ojú abẹ́ obìnrin yẹn, ẹ sáà mọ ojú awẹ́, níbi ojú awẹ́ obìnrin, wọ́n tún wá rẹ́, wọ́n wá gbélé ibi tán rẹ̀. Ìjọba ò dẹ̀ sọ̀rọ̀ lé lórí. Inspector General of Police ò sọ̀rọ̀, títí sójà kò sọ̀rọ̀, Buratai kò sọ hó. Ìgbòho ló ń léka ní Benin Republic. Buratai kò wádìí bí wọ́n ṣe ẹni tó ṣekú pa arábìnrin yẹn. Ìgbòho ló ń wáká ní Benin Republic. Ìgbòho ló ń sọ kiri tiẹ̀. Ìgbòho ní Buratai ń sọ́ká ní Benin Republic. Ó ronú kẹ́ ẹ wádìí, ẹ wo bó ṣe pa ẹni yẹn, ẹ bó ṣe pa arábìnrin yẹn nípakúpa. Olórí burúkú gbogbo yín dẹ̀ jókòó fò. Ẹ wá ń sọ̀rọ̀ election, ẹ ń gbowó bó lẹ ti rówó tẹ̀ fi gbọ́ election. Ṣé bí EFCC ti sọ fún ẹ nísìsiyìí pé ká ẹ má worry? Gbogbo owó tí EFCC ń gbà látijọ́ ẹ̀ náà, olórí burúkú tiwọn náà bóná kó sí. DSS, àwọn náà ń sọ orí burúkú bí ẹran aṣẹ́wó. Gbogbo wọn yọ olórí burúkú kalẹ̀, ẹ̀ ń ṣèpà, ẹ̀ ń pa àwọn èèyàn lápàṣáyé, ẹ̀ kàn déédéé gbé àwọn èèyàn tí ó ṣẹ̀yìn tí ò rò yín. Àwọn ọ̀daràn dẹ̀ wà lẹ̀. Ibo lẹ fẹ́ bẹ́lẹ̀ jáde? Ibo lẹ ti bẹ̀rẹ̀? Ibo lẹ lọ? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe ilé ayé lẹ́ ń ṣe lọ yìí? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa rule Nàìjíríà tẹ́ lẹ́yìn wà ìlú tí? Because Yorùbá nation is my own country. Nigeria is not me, your own Nigeria. Àwọn wèrè tí tó wà lẹ́yìn mi, your own Nigeria tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ṣe tẹ́ fi ń pè pàdé ìbànújẹ́. Ẹ pè pàdé lórí bọ́n ṣe ń pa àwọn èèyàn yín. Ẹ pè pàdé lórí iná tí ò sí. Ẹ pè pàdé lórí omi. Kódà ìgbà tó fi ti border, ẹ pè pàdé ọjọ́ kan. Bọ̀tẹ́ ronú àti pè pàdé lórí Tinubu àtòsíbàjọ àti gbogbo àwọn tán láwọn gbé gbàdìbò lórí anybody ló lè ṣẹlẹ̀ ṣùn. Òǹkálùkù yín ṣe, ẹ̀ ń ṣe bálabàla, bólobòlo, ìwà ìlójútì. Ẹ wá ń rẹ́rìn ìbànújẹ́. Ẹ wá mọ́sù àwọn kàbá, ẹ wo bọ́n ṣe tò. Ẹ̀yin lẹ́ ń jà, wọ́n já o. Bọ́n ṣe wà yìí, wọ́n ní àwọn èèyàn láàárín wọn. Bọ́n ṣe wà, wọ́n ní presenter. Kì í ṣe àwọn yìí nìkan o, wọ́n ṣó àwọn presenter, àwọn tó ń jọ ń ṣiṣẹ́ underground ni o.
Lọ́ọ̀yà tó wà láàrin wọn, wọn ò ní show wọn. Gbogbo cabal ló ṣe meeting pọ̀. Àwọn cabal wọn, àwọn presenter wọn, àwọn onírédíò wọn, àwọn lọ́ọ̀yà, àwọn ọlọ́pàá, gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ bí gbogbo náà jọ wà bẹ́ẹ̀, wọ́n show wọn tán ni. Ẹ jọ̀ọ́, ìjọ wo la fẹ́ bá ilé ìdá? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe lọ ni? Ṣẹ́yìn ò mọ̀ wípé tí ìlú yẹn bá lọ títí ẹ̀, àǹfààní á wà fún ọlọ́pàá? Salary ọlọ́pàá ló máa pọ̀ jù. Ọlọ́pàá ló máa máa gbowó tó pọ̀ jù torí pé òun ló ń sọ ẹ̀mí. Tí ọlọ́pàá bá gba owó tó pọ̀, kò ní ronú àti pàdé àpòpọ̀ máwọn olè, kò ní ronú àti pàdé àpòpọ̀ máwọn kidnappers, kò ní lè sọ pé kí wọ́n aṣọ yẹn, á fi gbogbo ẹ̀mí ẹ̀ sọ yín torí owó tó ń gbà. Ẹ̀yin ń gbowó, ìyàwó yín ń gbowó. Ẹ wo iye salary governor. Governor, ẹ wo iye salary rẹ̀, ìyàwó tó ń gbà, kódà allowance tí ìyàwó ń gbà ó ju salary ọlọ́pàá tó ń ṣọ́ wọn lọ. Wọ́n dẹ̀ ń ṣekú pa wọ́n. Kí ni gain? Tẹ́ ẹ bá tún pa wọ́n, ẹ tún ní fún wọn ní benefit wọn. Kò tún sí owó tẹ́ ẹ máa fún wọn tẹ́ ẹ bá tún pa wọ́n tán. Ẹ ń waste life ọ̀pọ̀lọpọ̀ sínú igbó. Eléyìí tí ò bá lè ṣe kíní náà, á pàdé àpòpọ̀ máwọn terrorist, wọ́n á máa jọ jíyàn gbé. Àwọn náà máa kidnap lẹ́sẹ̀ títí, wọ́n á máa jíyàn gbé. Tẹ́ ẹ bá rí ilé Abba Kyari, Màlàmú, tẹ́ bá rí ilé tó fà, Màlàmú ló fi mọ́tò. Ẹ wo odidi mọ́tò 200 ni Màlàmú fi ń ṣe ìtọrẹ àánú, náà fi ń ṣe campaign. Ibo náà ti rówó? Bó ní Màlàmú ti rí owó tó fi ra mọ́tò 200? Where did he get it? Bó náà ti rí? Gbogbo yín ara ilé tọ̀wọ́n á ṣe lé ilé náà, èyí tó ṣe fìlà bí ẹnu ẹja yìí, ìyẹn Amọ́sù Ìbíkúnlé, òun náà tó lóun ṣe wáìnì, wáìnì ìbànújẹ́, mú kó mu ìbànújẹ́ ayé ẹ. +447466694918. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n padà nù. Sanwó-Olú, kí ni ìgbésẹ̀ tó gbé? Sanwó-Olú, kí ni ìgbésẹ̀ tó gbé lórí àwọn ọmọ tí wọ́n pa ní Lẹ́kí? Ìbéèrè mi ni kó máa dá mi lóhùn. Ìwọ ló máa jìyà jù torí ẹ̀mí àwọn ọmọ tí wọ́n pa ní ọ̀dọ̀ rẹ ó ti pọ̀ jù. Ẹ̀mí àwọn ọmọ tí wọ́n waste ní ọ̀dọ̀ rẹ ó ti pọ̀ jù. Ẹ̀mí tí wọ́n waste yẹn ó ní ṣé nígbà tí wọ́n pa àwọn ọmọ ní Lẹ́kí, Sanwó-Olú, ó mọ̀ lọ sọ́dọ̀ Buhari, ó mọ̀ lọ sọ́dọ̀ Buhari, ó mọ̀ gbé fọ́ọ̀mù lọ sọ́dọ̀ Buhari tó gbé lọ́bẹ̀, tó ní pé gbogbo ilé yín tí wọ́n bàjẹ́, gbogbo nǹkan ní yín tí wọ́n bàjẹ́, Babájídé Sanwó-Ogbó, ó máa gbé lọ. Sanwó-Ogbó, ó máa gbé lọ. Sanwó-Okú, ó máa gbé lọ sí ọ̀dọ̀ Buhari, ó máa gbé lọ sí ọ̀dọ̀ Buhari. Nígbà tí EndSARS ẹgbẹ́ tí yín lọ pọ́n jólé yín bọ̀tẹ́ ẹ̀ lè sọ fún ti Buhari wípé àwọn ọmọ tí wọ́n pa, ẹ nídìí ìtọ́jú wọn, ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe investigation àwọn ọmọ tí wọ́n pa. Òfóbàjọ ó mọ̀ wá lórí àpèrè ńgbà náà. Àwọn ọmọ tẹ́ ẹ pa ní Lẹ́kí, ìgbésẹ̀ wo lẹ gbélé wọn lórí? But gbogbo nǹkan tí yín tí wọ́n jó, ẹ máa kó lọ.
Massacre that took place on the 20th 10, 2020. And the reason why we are doing this is because we want to clear the doubt of the people out there. People died and people were shot at. I am a witness of that event. In this vehicle, we have people with amputated legs, people with brain surgery there that were affected by the gun shot from the armies at the Lekki Toll Gate massacre. This is real. This is life. People died. We still have dozens of people in the hospital. We still have dozens of people in the hospital that are yet to be discharged. We want justice. We want justice for these people. Yes, they do not have voice, but we all that are still standing can stand for them and get justice for them. This is what is going on. Some of them have been discharged from the hospital prematurely. They were discharged prematurely without proper treatment, without proper care. They just discharged them. Like this morning, we had to take two other people for emergency this morning. Please, Nigerians, this is what is happening and we can't afford to keep quiet. We all should amplify this and get justice for them.
Tí Babájídé Sanwó-Olú ṣe sí wọn, but Jídé Sanwó-Olú lè lọ sí Àbújá nígbà tó mú gbogbo lẹ́tà lọ sí ọ̀dọ̀ Buhari. Ó máa gbé lọ́bẹ̀, ó máa gbé tiyín lọ. Bí wọ́n ṣe jó lé yín, gbogbo létà ẹni wọ́n jó, ó máa gbé lọ, mà ní lọ́wọ́ rẹ̀ yìí. Babájídé Sanwó-Olú, sanwó ogbó, sanwó ẹ̀mí, ó máa mú lọ́bẹ̀, ó máa gbé lọ. Àbó ò gbé lọ́bẹ̀, ìwọ mà ní. Ṣé wọ́n kọ́ lélẹ́yìn ni? Ó mú un lọ́bẹ̀, ó ṣe níṣe pé ìwọ ẹ̀yin nìkan ni, èmi ni. Ọlọ́run bọ̀ fún yín. Nígbà tó bá dé ipò tẹ́ ẹ rò pé ẹ wà lórí ẹ̀, tẹ́ ẹ ń tẹ́ ẹ lẹ̀ bàṣubàṣu, ọ̀run á bí yín tọmọtọmọ, á bí yín léèrè ẹ̀wọ̀. Ẹ́ àwa gbọ́ tán náà ní Buhari lòun àzú ó issue 456 billion fún ASUU. So wọ́n ní owó tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́. So Buhari ní owó tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́. Ẹ́ Buhari approve 456 billion for ASUU to end the strike. Ẹ́ so Nàìjíríà ní 456 billion lẹ́ tó ń yáwó ká. Ẹ yá wèrè gan o. Ah! So ẹ ní 456 billion, ẹ ní 466 billion lẹ́ tó ń yáwó ká, lẹ́ tó ń yáwó. Wọ́n rèé o. Wọ́n ní President Buhari has approved ₦456 billion for ASUU, with each institution to receive 4.6 billion to finance this 2020, 2019, sorry, 20 209 2009 agreement. Ẹ wò, láti 2009, àwọn ọmọ tí ń dẹ̀ wà nílé ìwé tó dáa. Ẹ kó àwọn ọmọ tí yín kúrò ní ilé, ẹ wá fi àwọn ọmọ ọlọ́mọ sínú ìyà. 2009, àwọn ọmọ yẹn ni wọ́n ṣe rally protest ní 2010, wọ́n 2020. Láti 2009 lẹ́ti ṣe bẹ́ẹ̀ bọ̀, ó di 2020, àwọn ọmọ yìí protest. Ẹ̀mí àwọn ọmọ ilẹ̀ lẹ́fi lánàá. Àwọn àgbà tí ọ̀dọ́ tí wọ́n ń bí àwọn àgbà ọ̀bànújẹ́ yìí, ìkankanú wọn ò ti mítì lé lórí. So Buhari ní 456 billion lẹ́ ń jẹ́ gbé, lẹ́ ń yáwó kírẹ́tẹ̀ ti fún wọn lówó yẹn látijọ́ yìí. Ẹ wo iye ọ̀mí tó ti lọ sí àwọn èèyàn yẹn. Wọ́n ní wọn kì í fún wọn ní salary. Wọ́n ní kódà tíṣà mi ò gbowó láti bí ọdún 2, ẹlòmíì ò gba salary. Wọ́n ní tẹ̀tẹ̀lẹ̀ wọ́n tẹ̀tẹ̀, wọ́n ní tẹ́lẹ̀ wọ́n kò tẹ̀ wá, wọ́n fún wọn ní pa mọ́. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé léèwé ni àwọn ọmọ yìí. Ẹ wá káwọn ọmọ tí ń lọ sókè òkun, gbogbo owó tó yẹ kẹ́ ẹ fi rà, ẹ fi ra fọ́ọ̀mù 100 million. Ṣé 100 million yẹn, ẹ mọ iye salary tí 100 million máa san? Ẹ mọ iye salary tó máa san. Ẹ kọ́ hospital tán bá tún sick náà, kò tún síbi tí wọ́n ti gba ìwòsàn. Ṣẹ́yìn ìyá yìí ò gbọ́n mọ́ ni? Sẹ́yìn ò rí káwọn eléyìí ń lò yín ní ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ara yín? Ẹ̀yin èèyàn mi, ẹ̀ẹ́dẹ̀ jí lójú oorun. Mi lè pariwo púpọ̀. Bí mo ṣe ń pariwo, gbogbo ojú ló ń ro mí. Wàláì, ẹ máa rí pé program mi ti cool, kò sí ariwo tí mò ń pa. Ó ti òwò gbogbo bíbá ló ń yọ sí gbogbo bí ló ń ro mí ni mo ṣe ń reduce ariwo yẹn. Ẹ ti fẹ́ fún mi lápá tẹ́sán. Gbogbo ojú tẹ̀ ń wò yóò balance mọ́. Ẹ ti ń pàrọ̀ ògùn, tí ń pàrọ̀ ògùn, tí ń pàrọ̀ ògùn, tí ń paná ojú kan dì kan. Kí ló dé? Ṣé èèyàn tún lè máa sunkún fún yín? Kéèyàn tún máa ké fún yín? Ṣé kò wáyé kéèyàn yẹn ronú ni? Gbogbo tó ṣe ní 2020 fún yín, wọn dáhùn. So Nàìjíríà ní adúdú owó yìí lọ́wọ́ ni wọ́n fìyà jẹ yín láti jọ yìí. Ah, it is well. Àwọn tẹ́ ń sọ, wọ́n mọ̀ ń bara wọn lọ́wọ́ nísìn. Sanwó-Olú, ǹjọ́ mú ẹ̀rí àwọn ọmọ lọ? Ó máa mú lọ, ó máa mú lọ. Mọ́tò lẹ máa ń fowó rà jọ, mọ́tò lẹ máa ń fowó kà. Ọlákúnlé Ọ̀gbàrà, Winterstone, Tọ́pẹ́ Oyèkán, ẹ dákun, ẹ wò ó, mọ́tò náà fowó rà. Ibo ni wọ́n ti rí owó tán fi ra irú mọ́tò yìí? Ibo ni Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ti rí owó tó fi ra, tán fi rí, tí gómìnà kan fi ra irú mọ́tò tó pọ̀ tó báyìí? Ibo ni wọ́n ti rówó? Wọ́n sanwó òṣìṣẹ́. Ibo ni wọ́n ti rí owó tán fi rà á? Ìwọ wá ń jó, ìwọ ló ń tẹ̀lé wọn ká. Ìwọ ló ń sọ wípé ọ̀rọ̀ téèyàn ń sọ kò ní mínì. Ẹ́ ọ̀rọ̀ téèyàn ń sọ kò nítumọ̀. Ẹ̀yin ọ̀tá ni wọ́n, ọ̀tá Ìgbòho, ọ̀tá kíná porúkọ rẹ̀, ọ̀tá Tinubu ni wí, kíní kan, ẹ fẹ́ ṣe ni, ẹ ṣe gbá ni, kí ló dé? Ọ̀tá Sanwó-Olú ni mí, ọ̀tá Tinubu ni mí. Sọ́tà Tinubu ni mo jẹ́ ṣá? Sọ́tà ni mo jẹ́ fún Tinubu ṣá? Yorùbá ò wá ronú mọ́. Yorùbá ò wá jí lójú oorun mọ́. Gbogbo yín wá ń ṣèṣe bó ló yá mi, àmọ́ rí ìbá kú, kí ló kàn mí bẹ́ẹ̀? Gbogbo yín wá ń ṣe játijàti rádaràda. Ìkankanú yóò ro ọpọlọ wò. Ìjọ́ wo lẹ tó fẹ́ gbọ́n? Ìjọ́ wo lẹ tó fẹ́ ronú ara yín wò? Ìjọ́ wo lẹ tó fẹ́ mọ̀ ọ̀tún yàtọ̀ sósì? Ìjọ́ wo lẹ tó fẹ́ mọ̀ wípé ìyà tí wọ́n fi ń jẹ yín ó yẹ kó tó gẹ́? Ẹ́ wọ́n ń pa yín lápasáyé. Bóná ti rówó tán fi ra mọ́tò yìí? Ibo náà ti rí owó tí wọ́n fi ra mọ́tò? Ọmọ Yorùbá ò dẹ̀ ronú ara ẹ̀ wò, ó dẹ̀ gbọ́n. Tẹ́ bá wà nínú one Nàìjíríà, kò lè work. Tẹ́ bá wà nínú one Nàìjíríà, Nàìjíríà ò lè work fún yín. Wọn ò ní ṣe ń tẹ́ ẹ fẹ́, wọn ò ní ṣe é. They are not ready to do anything for you. There is nothing they can restructure for you. There is nothing they can revolute for you. You better to leave Nigeria. Nigeria can never work again. Nigeria cannot work. There is nothing they can work in Nigeria. You better to come out. Ẹ jẹ́ ká ronú. Ẹ ní láti stop gbogbo ìwà tẹ́ ń wù. Ẹ ní láti stop gbogbo ìwà tẹ́ ń wù yìí. Ẹ gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ ronú ẹ wò. Wọn ò lè máa pa yín. Ẹ wo bóná ti rówó mọ́tò yìí, bóná ti rí owó tán fi ra mọ́tò tó pọ̀ tó yìí. Ẹ ìgbà tán pa yín ní Lẹ́kí, Babájídé Sanwó-Olú lọ sàbújá lọ́dọ̀ àwọn Ọ̀ṣínbàjò àǹkó, wọ́n mọ̀ fún wọn lówó padà, wọ́n mọ̀ fún wọn lówó mọ́tò wọn, gbogbo ilé wọn tán mọ̀ jó, wọ́n mọ̀ gbà á. But owó ẹ̀mí àwọn ọmọ tí wọ́n compensate wọn, àwọn ni wọ́n ń bara wọn lọ́wọ́ yìí. Àwọn tí wọ́n ti torí wọn jà, àwọn ni. They all know. Gbogbo wọn náà mọ̀ nípa tó ṣẹlẹ̀ ní Lẹ́kì. Wọ́n wá ń waste life yín, wọ́n wá ń waste life àwọn ọmọ yín. Gbogbo yín wá ń ẹ wá ń ṣèṣe pé wẹ̀ẹ́ kò kúkú kàn mí. Ha ha, Yorùbá, Yorùbá, ha! Ìjọ́ wo lẹ fẹ́ ronú? Ọmọ Yorùbá, jí má sùn, jí má sùn. Wake up from your slumber. Àsìkò tó fún ẹ. Àwọn tí wọ́n ń wò rè náà bara wọn lọ́wọ́ náà rẹ́rìn. Ìjà tí wọ́n ń jà, ìjà kàbá ni, ìjà kàbá ni wọ́n ń jà níta. Gbogbo náà mọ ibi tán lọ. Bó ṣe ra kúrú yìí, èṣù láàánú ní ògiri òkú. Ṣe bí ìlú ẹ̀ ni mo ti play lẹ́ẹ̀kan? Kí ni ìgbésẹ̀ tí ó ṣe? Gbogbo ìlú rẹ̀ ni ò dá. Èyí tó wá pera rẹ̀ ní Kọ́lá, kí náà porúkọ rẹ̀, Kọ́láwọlé àbí kíní kan, máàní tí ó wà ní pàkọ́ mi lẹ́ẹ̀kan, professor tí wọ́n pè ní professor tó ní Yorùbá Nation kíní kan, máàní tẹ́ tó ń sọ yìí, Tinubu ló ń jà fún.
Ló fi ní pé kán mọ́ jà fún pé wọn ò gbúdọ̀ gbà kó Ọ̀ṣínbàjò wọlé. Ẹ ti wo fídíò yẹn, ó ní wọn ò gbúdọ̀ gbà pé kó sì ẹ wá lẹ fẹ́ dá Yorùbá Nation sílẹ̀. Báwo ni Yorùbá Nation ṣe papọ̀ mọ́ Tinubu mọ́ Ọ̀ṣínbàjò? Báwo ló ṣe papọ̀? Èmi ò ṣiṣẹ́ fún Ọ̀ṣínbàjò o. Yorùbá Nation ti tèmi, èyí tèmi ń ṣe, èmi ò mọ tẹlòmíì. Èmi o, I'm not working for Ọ̀ṣínbàjò. I'm not under any Afẹ́nifẹ́re. Mi ò ṣiṣẹ́ fún Afẹ́nifẹ́re, mo ò ṣiṣẹ́ fún Ọ̀ṣínbàjò. I'm calling for Yorùbá Nation, not for restructure àbí something like that. Èmi ò ṣiṣẹ́ fún Ọ̀ṣínbàjò. Àbí ò fẹ́ dá, kò ní dá fún Ọ̀ṣínbàjò ni, kò fẹ́ yí Ọ̀ṣínbàjò ni. Báwo máa ń kú, kò ṣe nǹkan kan, ìlú bàjẹ́, ó ló ń dé pásítọ̀ kò dé gbégbèsè. Ta kí ló kàn gbàlẹ́ Ọ̀ṣínbàjò? Ó fún mi lóúnjẹ ni. Ta ló Ọ̀ṣínbàjò help? Ó fún mi lóúnjẹ rí ni, àbó fún mi lówó rí? Kò mọ tán báyé Nàìjíríà jẹ́ délé nì. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sínú oko ẹrú. Kí ló kàn pẹ̀lú Ọ̀ṣínbàjò? Kí ló Ọ̀ṣínbàjò help? Ta ló help? Ẹ wá ń papọ̀ pé àwọn afẹ́ni, àwọn ní àwọn Yorùbá Nation, àwọn náà. Ṣé ẹ gbádùn ṣá? Sálàáfíà yín wà mẹ́sà? Fìlà yín tó dàbí ẹnu ẹja, bí ẹnu ẹja báyìí, ṣé ẹ gbádùn ṣá? Sórí yóò burú sà. Ẹni mùsùlùmí ló yẹ kó jẹ́ president Nàìjíríà, kò torí pé Ọ̀ṣínbàjò ti jẹ́ Christian yẹn, wọn gbọ́dọ̀ gbà láàyè. Àtọ̀síbàjò àti Tinubu kò fẹ́ dá fún gbogbo, kò ní jẹ gbogbo papọ̀. Wọn àwọn ọmọ tó ń kú, ẹ̀rọ àwọn ọmọ sí ń kú ni. Wọ́n kàn ń tọ̀ yín, wọ́n ń tọ̀ yín, wọ́n ń tọ̀ yín, wọ́n ṣe kọ́kọ́ fún yín náà. Kẹ́rin pé most of àwọn Muslim kan wà tán jẹ́ bad egg. Àwọn bad egg nínú mùsùlùmí, àwọn náà ń da Nàìjíríà rú. Àwọn náà wà lọ́ndà pípa àwọn ènìyàn tí wọ́n ń pa àwọn ènìyàn ká, torí àwọn ni wọ́n jẹ́ káwọn Boko Haram, àwọn náà lọ Boko Haram tí wọ́n kó wá nígbà yẹn, àwọn náà padà lọ háyà wọn, àwọn náà ti lọ háyà tí wọ́n wọlé, àwọn náà ti háyà, àwọn náà ń pa àwọn èèyàn nípa ẹ̀sìn nítorí jihad. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń waste ẹ̀mí àwọn èèyàn dànù. Ẹni Redeem ló ṣe kinní kan, Ọ̀ṣínbàjò kan mọ́ gbà wọ́n láàyè mọ́. Àti Tinubu àtọ̀síbàjò, ìkankan nu wọn kò sí kan tó gbádùn nu wọn. Èwo ló dára fi àmẹ ó lé gbogbo wọn náà, àti Tinubu àtọ̀síbàjò. Ẹ wọ́n ṣe pa àwọn ọmọ ọlọ́mọ lápàsáyé ni. Sọ́síbàjò máa ń tọ́pa àwọn ọmọ ọlọ́mọ. Ẹgbọ́n tí ìyá yẹn ní òun nulẹ̀, ilẹ̀ ló nù, ilẹ̀ ni òun nù. Ìjọba ò dẹ̀ gbégbèsè lórí àwọn ọmọ tó wọ́n ṣe léṣe. Wọ́n bọ́n bastard. Ẹ̀dẹ̀ ń jóká. Tán bá wá sọ ẹ̀yìn ká máa jáde, ẹ máa wá máa defend. Kò fẹ́ dá fẹ́ ẹ tó bá defend, tó bá kọ́ lẹ́sìn lórí péjì mi sìpọ̀nà fẹ́ pa ẹ́ dànù. Kí lọ́kàn pẹ̀lú orí burúkú tẹ̀ bá ká? Èmi ń wérò ni. Ẹ máa kó sí wà, wọ́n máa ní ẹ lọ sacrifice, wọ́n náà máa sacrifice, wọ́n máa bá yé àwọn èèyàn, wọ́n máa bú àwọn èèyàn. Are you mad or something? Ṣe gbádùn ṣá? Wọ́n waste life yín. They are just wasting your life. Think. Kẹ́ ẹ wo bí kẹ́ ẹ sùn, kẹ́ ẹ takaka. Ẹ wọ́n ṣe waste yín. Sẹ́yìn ti gbàgbé nìyẹn. Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé ikú tó pa yín, ẹ ti gbàgbé tó ṣe fún ayé yín. Ẹ wá ronú, ẹ̀yin ọmọ yìí ò ronú. Ẹ wo gbogbo pípa tó pa yín nínú Lẹ́kì, ẹ wo gbogbo pípa tó pa yín nínú EndSARS, káàkiri jákèjádò gbogbo Nàìjíríà náà ti pa yín. Kò sí ìlú tí wọ́n ti pa yín. Ṣé ilẹ̀ Yíbò ní, ilẹ̀ Haúsá ní ilẹ̀ Yorùbá, wọ́n pa many people nínú EndSARS. Kí ló dé? Omi kẹ́míkà báyìí ni wọ́n fọ́n lé yín lórí. Wọ́n fọ́n kẹ́míkà omi lé yín lórí ni. Ẹ̀ẹ́dẹ̀ ronú. Àwọn ọmọ yín ti kú dànù, ẹ̀yin ìyá yẹn sì dọ́kọ̀ sí. Ìwọ olórí burúkú kò wá jókòó oní Yorùbá Nation wo ló fẹ́ gbà? Ọláwọn Afẹ́nifẹ́re ni wọ́n mú náà ṣe kinní kan, wọ́n sẹnu bí ẹnu pé ìdí ẹ̀ ní play rẹ̀ gan kó sì lọ ní play rẹ̀, ní play rẹ̀. Ẹ̀rín mùsùlùmí lójú, ẹ̀yin lẹ́rìn mùsùlùmí lójú, ẹ̀yin lẹ́rìn wọn lójú, ẹ̀yin gangan gangan lẹ́rìn mùsùlùmí lójú, ẹ̀yin lẹ́ ń ba original mùsùlùmí jẹ́. Saudi, àwọn Arab tó ti gbé Islamic wá, ṣé bó ṣe ń para wọn nìyẹn nítorí ẹ̀sìn? Christian wà ní Saudi náà, ó wà ní ilẹ̀ Arab náà. Ẹ lọ sí Egypt, Christian wà ní Egypt, church wà ní Egypt. Ṣé Dubai, ṣé kò sí Christian lọ́dọ̀ wọn ni? Àwọn Kuwait, ṣé kò sí Christian bẹ́ẹ̀? Wọn ní wọn pọ̀ tó Muslim tó wà bẹ́ẹ̀ ni, wọn pọ̀ tó Muslim ni. They are not killing themselves now, they are family. They are not killing each other, but you are killing yourself because of ẹ̀sìn ẹlẹ́sìn. Ẹ̀ ń pa yín nítorí ẹ̀sìn àjòjì. Islam is not our religion. Ìṣẹ̀ṣe ní tiwa. Ẹ mú gbogbo ìṣẹ̀ṣe yẹn, yìí náà lẹ kọ́kọ́ kó gbogbo ìṣẹ̀ṣe yẹn kúrò lẹ̀. Ẹ̀yin náà lẹ kó ṣẹ̀ṣẹ̀ yẹn kúrò lẹ̀. Ẹ bà gbogbo nǹkan jẹ́ nítorí iṣẹ́ ibi tẹ́ fẹ́ ṣe. Ẹ̀yin ọmọ yìí ò wá ronú.
Gbogbo yín wá ń jó tẹ̀lé lóṣèlú ká. Àwọn ìyá yín ń jíjó bànújẹ́, ẹ̀yin ọmọ náà ń jó. Ẹ ti gbàgbé bọ́n ṣe waste yín dànù. Ẹ jókòó ṣẹ́jú kankan, ẹ ti ẹ̀ ronú. CNN mà gbé. Kí ni parliament sọ dè ní? Ẹ́ Nigeria parliament, kí ni wọ́n ṣe dè ní? Ó wá lóun Jagaban, ó lóun Jagaban of Lagos, Jagabut of Lagos, olórí àwọn agbèrò, olórí àwọn apààyàn, olórí àwọn apààyàn. Ó wá sẹnu ó rè bàbá tí ń sọ rè má nìyí ni tó sẹnu bí ẹnu ẹgbẹ́, ó sẹnu bí ẹnu ẹja yìí ní play rẹ kó ṣì lọ, kódà ní post ẹ kó ṣì lọ. Mo ti rí láti jẹ̀ta kó ṣì lọ. Ó sẹnu yamayama, ó sẹnu wọ́rọ̀wọ́yọ́. Àti pé ní last ní 2020 ló ti ń jà fún Tinubu bọ̀. Láti 2020 ló tún sọ wípé Tinubu, Tinubu nìkan dìbò fún. Tinubu ló ń fight fún bó ṣe wà yẹn. Ní màní tẹ́ ń wò tó sẹnu bí ẹnu ẹja yìí tó wà lókè yẹn, Tinubu ló ń fight fún. Tinubu ló ń fight fún bó ṣe wà yẹn. Ẹ bó ṣe pa yín nínú EndSARS. They waste your life. Wọ́n waste many things, many lives ló lọ dànù. CNN ni mo ń play.
You see soldiers approaching, firing shots here and here. We lined up the footage and it corroborates our previous reporting to show the first time we see and hear gunshots. Notice the building to the right of your screen. Here is the same moment from that building.
They are releasing fire.
Jesus, Jesus, Jesus.
They are releasing fire.
CNN geolocated and verified the footage you see to mark the exact time and place. Moments later, more CCTV footage. People alarmed. Here is the exact same moment from the other side of the gate. Shots can be heard. But the CCTV doesn't capture everything. This is what it shows at the time we believe shots are fired towards the protesters. The surveillance camera pans away. But this is what you see on the ground. In videos obtained by CNN, it appears to show the army shooting into the crowd here and again at the top of your screen here. At the judicial panel, the CCTV footage stops at around 8 o'clock. The Lekki Concession Company says this is because it was tampered with. What it doesn't show is this crucial moment where DJ Switch live streams on Instagram after 8 p.m.
Everybody, look at this. These are the bullets that were falling. That were falling by our side that we were dodging bullets.
CNN has verified that these bullet casings are from live ammunition. They are of mixed origin. Some are Serbian. This one from 2005. Former and current Nigerian military sources verified to us that these munitions are currently in use by the Nigerian army. At a hearing for the Judicial Panel of Inquiry, the army made an admission.
The soldiers will be given both live and blank bullets. In this particular case, we saw that these protests had been infiltrated by some hoodlums.
But eyewitnesses and families we spoke to say the ammunition used that night by Nigerian authorities was very real.
This is where I was shot, and the bullet went through my back.
Up until this point, the army had denied they had live bullets at all on that night. It confirms a key finding in our investigation, that there was live ammunition at the scene. This admission is the latest in a series of constantly shifting narratives as to what happened on October 20th at Lekki Tollgate. The Minister of Information and Culture, Lai Mohammed, said that the army fired blank ammunition into the air. He also dismissed CNN's investigation as fake news and misinformation. Now, in the aftermath of our reporting, both the United States and the United Kingdom are calling on Nigeria to ensure that its investigation is free and fair.
Kì í ṣe false news.
هي دي بقى الأفكار اللي بنقول
CNN kì í gbé fake news. The video that tí mo play sí láti CNN ni, CNN nìyẹn. Sí nǹkan wọ́n tún threat àná Nàìjíríà tí Nàìjíríà yọ lórí burúkú tó tán ya wòrèdè, wọ́n tún threat ní CNN. Lẹ́yìn Muhammed onírọ́ ni gbogbo tó ṣẹlẹ̀. Láwọn tó ń fight fún yín, ìbò náà bá dé lẹ́yìn ọmọ tó ń pèsè lẹ́sùn síta nígbà náà. Many people yín máa sùn síta, abẹ́ ẹ ti gbàgbé ni, ìmí yín sùn sí ilẹ̀ ẹlẹ̀ ní gbogbo during the time tí gbogbo yín ṣe kinní yẹn, ẹ máa sùn sí ilẹ̀ ẹ lẹ́yìn ọmọ tó jẹ́ pé torí pé ẹ ń wá òmìnira, ẹ ń sùn sí ilẹ̀ ẹlẹ́pẹ̀pẹ̀ ní time yẹn. Ṣẹ́yìn ọmọ yẹn lẹ̀ wá ronú nísìn, lẹ̀ ronú lẹ́yìn ọmọ tó yẹ pé lẹ́lẹ́lẹ́ sùn sí ní gbogbo ìgbà yẹn nínú EndSARS. Mo mọ̀ rántí bẹ́ẹ̀ ṣe sùn sí lẹ́lẹ̀, mo mọ̀ rántí bẹ́ẹ̀ ṣe sùn sí ilẹ̀lẹ̀ inú EndSARS mà ní tẹ́ wà ní títì gbangbara tí gbogbo yín sùn kiri lórí pé ẹ̀ ń protest, lórí pé ẹ̀ ń protest, gbogbo yín sùn tẹ́ tẹ́ sọ sí. Ẹ̀ tí wàá gbàgbé ìyà tó jẹ yín ní ìgbà náà? Gbogbo yín ti gbàgbé ìyà tó jẹ yín, ẹ ti gbàgbé gbogbo tán ṣe fún yín. Àwọn eléyìí tán wá ń tàn yín, Ọ̀ṣínbàjò, Tinubu tó ń tàn yín, wọ́n wá fẹ́ kẹ́ máa para yín, wọ́n ń dojú ìjà kọra yín láti ẹ̀yin ò mọ̀ pé ṣe ní sacrifice iye ẹ̀mí tó bá bọ́, ẹni tó bá fi ẹ̀mí tó pọ̀ sílẹ̀ jù ń ló máa gbégbá orókè. Ẹ́ tó bá yẹ pé Tinubu ló fi ẹ̀mí tó pọ̀ sílẹ̀, tó bá yẹ pé Ọ̀ṣínbàjò ni òun ló máa gbégbá orókè. Ìwọ ò wá gbọ́n kó ronú ara ẹ wípé wo ò bá wọn ṣe mọ́. Ẹ̀jẹ̀ yín tí wọ́n ń ta sílẹ̀ ti pọ̀ jù. Oorun tó o sùn sẹ́sẹ́ títì, tó o sùn sí títì, wo ò ronú yẹn gbà náà. Àwọn tó pé ní òòrùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa wà ní níbi tó lé díẹ̀ tún kírun nínú ibẹ̀ yẹn náà lẹ ti kírun. Kò sí kankan tẹ̀ ṣe, ẹ̀ gbé bọ́ dání, ẹ̀ gbádà dání, ẹ̀ gbé kò dání. But Nigeria government, àwọn lè lọ gbé gbogbo list bẹ́ẹ̀ ṣe jó wọn nílé, bẹ́ẹ̀ ṣe jó wọn ní nǹkan. Àwọn náà dẹ̀nà jóra wọn, àwọn náà yan hoodlums tó ń bá wọn jó nǹkan o, ṣùgbọ́n wọ́n tún fi lọ kówó yín jẹ. Àwọn tó wá ṣe léṣe nínú yín, wọn ò ronú. Eléyìí tó ṣe olórí burúkú yìí, bàbá tó ṣẹnu bí ẹnu ẹja yìí, tó ṣe fìlà bí ẹnu eku yìí, òun wá bọ́ta, ó ní Yorùbá Nation wo, àwọn Yorùbá ní kan ṣiṣẹ́ fáfẹ́nifẹ́re. Bàbá ṣe gbádùn ṣà? Kí láǹfààní ìgò tẹ́ ẹ gbé sójú? Ojú yín náà lẹ fi ń wókè, ẹ lo ìgò gbọ̀ngàn. Ìgò tẹ́ ẹ gbé sójú, òkè lẹ́ ń wò, ẹ lògò, ẹ kúkú yọ kó lójú. Ẹ̀yin náà wo bẹ́ẹ̀ bí fìlà yín ṣe rí bí tẹnu bí ẹnu bí ẹnu pọ̀lọ́. Ẹ wo àwọn ọmọ yìí, ìkankannu yóò wá ronú, ìkankannu yóò wá gbọ́n. Ẹ ronú ìyà tẹ́ ẹ jẹ, ẹ ronú. Ẹ̀yin ilẹ̀ mọ̀ jó tẹ̀lé olóṣèlú kan. Ẹ̀yin ìyá yẹn, ẹ ti gbàgbé gbogbo tí wọ́n ṣe fún àwọn ọmọ yín, bí wọ́n ṣe ń fi àwọn omi kẹ́míkà, bíi chemical water tí wọ́n fi ń fún àwọn ọmọ yín lórí. Ẹ ti bà ojú mi jẹ́ níbi ẹkún sísun, torí mo máa ń rò pé ṣé wọ́n fi nǹkan di yín létí ni, ṣé wọ́n fi nǹkan bò yín lójú ni tí ẹ fi ráyè gbọ́. Mo rántí gbogbo tó ṣẹlẹ̀ nínú EndSARS, bí wọ́n ṣe ń fi omi tear gas lẹ́wọ̀ yìí, tear gas ni wọ́n fi náà dà sí wọn lára ń gbogbo bí tear gas ni wọ́n mú tear gas, wọ́n fọ́n tear gas, wọ́n jẹ tear gas, wọ́n mú omi kẹ́míkà, àwọn omi kẹ́míkà ni wọ́n fọ́n sí lómi gbígbóná. Ẹ̀ ti torí ẹ̀ kúrò ọ̀ǹtí tí wọ́n tó pa yín. Ṣẹ́yìn ò mọ̀ páwọn náà máa recruit yín wá? Wọ́n tún waste life yín, wọ́n wá sọ yín di àgbàdo núgò. Ẹ́ wọ́n wá sọ gbogbo yín di àgbàdo núgò, wọ́n da àgbàdo sílẹ̀ lẹ̀ fún yín. Àwọn ni wọ́n pè é tán fi yín sínú inú ìgò, wọ́n fún yín lóúnjẹ. Ó dẹ̀ tásìkò 2020 tán fẹ́ sacrifice gbogbo tó ṣe ní 2020 yẹn, sacrifice náà fẹ́ ṣe. Àwọn náà ni wọ́n plan yẹ, that is the truth. Àwọn ni wọ́n plan yẹ because of pé wọ́n fẹ́ sacrifice, wọ́n fẹ́ mark 10/10, wọ́n fẹ́ mark 10/10/20, wọ́n fẹ́ mark 10/10, wọ́n fẹ́ mark zero, torí wọ́n fẹ́ mark zero. Nàìjíríà ló wá sacrifice ẹ̀mí àwọn ọmọ wọn fún gbogbo ìjọba àgbáyé. Wọ́n sacrifice life àwọn ọmọ wọn fún ìjọba àgbáyé, fún Illuminati àgbáyé. Nigeria government ni ẹ̀yin lẹ sacrifice life àwọn ọmọ yín ẹ́, because ẹ fẹ́ sacrifice zero yẹn, ẹ fẹ́ sacrifice zero yẹn.
2010, 2010, 2020, because of kẹfẹ́ sacrifice zero, àwọn zero yẹn, torí pé fẹ́ sacrifice, ẹ fẹ́ mark ọdún yẹn, ẹ waste life àwọn ọmọ yín. Ẹ fi àwọn ọmọ yín, ẹ wá dúdú ẹ̀mí àwọn ọmọ tí wọ́n fi ṣòfò. Gbogbo wọn àti Bọ́lá Ìgè, wọ́n jọ jẹran àwọn ọmọ tí wọ́n wọ́ lọ ni, torí wọ́n wọ́ many people lọ. Wọ́n lọ yọ ọkàn ẹni tí wọ́n yọ ọkàn rẹ̀, ẹni tí wọ́n yọ orí ẹ̀, ẹni tí wọ́n yọ ẹsẹ̀ ẹ̀, ẹni tí wọ́n yọ apá ẹ̀, ẹni tí wọ́n rẹ́ okó ẹ̀ tán fi ṣiṣẹ́ àṣejẹ. Àtìgbà ẹni Tinubu ò ti gbádùn mọ́. Ìwọ màmá, my brother, my sister, ṣó wàá ronú ni? Tinubu yẹn ìwọ wá ń pé tẹ̀lé lẹ́yìn. Tinubu tó lè waste life yín, ẹ̀yin lẹ mà dúró ńgbà náà torí pé wọ́n fún yín. So owó lẹ fi sí EndSARS, owó lẹ fi sí EndSARS, owó ẹ̀mí lẹ gbà, ẹ gbowó ẹ̀mí yín lọ́wọ́ wọn, ₦5,000 kẹ́ fi protest. Wọ́n dẹ̀ waste yín. Gbogbo wọn ṣe kó armour tank wọlé ṣé Babájídé Sanwó-Olú ò sí lẹ́kọ̀ọ́? Sanwó-Olú kan náà ní ẹwà àyíkó tiẹ̀, ilé wíwó ni. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ló ti di aláìní ilé lórí true bọ̀bọ̀ ọlọ́run bí ọrùn pẹ́pẹ́yẹ ọlọ́run tán ganan yìí. Ó ti di aláìní ilé lórí. Wọ́n ti sọ ọmọ ọmọ mi di aláàbọ̀ ara. Ilé ti dàrú torí kò sí nǹkan kan mọ́. Àwọn ọmọ yín nísìn láti iléèwé náà ti initiate wọn bí wọ́n ṣe máa ṣe nú, wọ́n ṣe máa ṣe porn movie. Àwọn ọmọ yín máa máa bára wọn sùn níléèwé. Wọ́n kọ́ wọn bọ́n ṣe ń mu gbó, bọ́n ṣe ń mu sìgá. Àti iléèwé náà ti kó ẹgbẹ́kẹ́gbẹ́ because kò sí òfin, kò sí ìmọ̀, kò sí nǹkan kan nílùú mọ́. Why can't you think? Use your brain. Rókínní má máa tẹ̀lé olóṣèlú ká. Ìjọ wo ló fẹ́ ṣe dà? Lẹ́yìn ìgbà tó bá gbà á, tí Tinubu bá wọlé, ó ti tán. Ọ̀ṣínbàjò bá wọlé, ó ti tán. Àwọn tán lè dájú yín nínú EndSARS. Ṣé mọ̀ pé EndSARS ló tú àṣírí palliative tí wọ́n kó pamọ́? Kódà débi tó lè dé nínú church, wọ́n tó kó palliative sínú church. Wọ́n kó palliative sínú church. Gbogbo fídíò ilé mi ní lọ́wọ́ nínú nígbà tó ṣe EndSARS yẹn. Àwọn church kéréje kéréje tí wọ́n tì, tẹ́ rò pé church ni wọ́n, palliative wà nínú ẹ̀. I will play it soon. Palliative yín kan náà mọ̀ ní Mojísọ́lá Àlí yóò mọ̀ fi ṣe birthday. Kí lẹ rí sọ sí? Wọ́n tó pè yín ní lazy youth, wọ́n pè yín ní amúgbó. Sẹ́yìn ọmọ yìí ò wá yẹ kó ronú? Ìlú òyìnbó tí gbogbo yín fẹ́ wá, tí ìlú òyìnbó bá ṣe báyìí, àwọn náà wà corrupt, bò wọ́n jẹ́ kó pọ̀ jù. Òfin wà nílùú wọn, wọ́n sì fáwọn ọmọ wọn lómi àti iná. Àwọn oúnjẹ wọn, wọ́n jẹ́ kó wọ́n kọjá agbára wọn. Kódà kó jẹ́ pé nǹkan kékeré bẹ́ẹ̀, wọ́n á sì rówó rà á. Kí ló dé tó jẹ́ pé ilé ayé tí yín ẹ wá bàjẹ́, ẹ wá ń wọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní lọ mọ́? Ìwọ wá ló ń campaign fún Tinubu, òun campaign fún Ọ̀ṣínbàjò. Ìwọ ni wọ́n ṣiṣẹ́ underground pẹ̀lú Ọ̀ṣínbàjò, òun tan àwọn èèyàn pé wọ́n ṣe Yorùbá Nation. Yorùbá Nation ni wọ́n ṣe, bọ̀tẹ́ ti wà lẹ́yìn Ọ̀ṣínbàjò, ẹ̀yin kan ti wà lẹ́yìn Tinubu. Wọ́n ti ń fún yín, gbogbo yín ti ṣe, ti ń plan iṣẹ́ bí ẹ̀ẹ́dẹ̀ ronú. Ṣé táwọn náà bá tún wọlé tán, ṣé wọn ò ní ṣe ju ti Buhari lọ? Because ìdí ni pé kò sẹ́ni tó lè wọbẹ̀. Kí ọmọ yẹlé wọbẹ̀ kò lè function torí Nàìjíríà ti expire. Ṣé rí nǹkan tó bá ti expire kò lè nítumọ̀ mọ́. Nàìjíríà tẹ̀wọ̀n yóò ti expire, kò lè function mọ́. That is why tó fi jẹ́ pé gbogbo ẹni tó bá dórí ìbò mọ́ máa bàjẹ́ sí ni. À ń ṣe rally ní UK, à ń ṣe rally lamẹ́ríkà, ìyẹn gangan kọ́ ni kókó. A ní láti preach pé àwọn ọmọ tó wà Nàìjíríà yẹn láti lè sacrifice without giving them anything. Ṣé gbogbo nǹkan lówó ni? Tí wọ́n bá ti fún ẹ lówó, o ò lè lanu. Ìwọ ò fẹ́ kú, o ò lè sọ̀rọ̀ torí pé ò fẹ́ kú. O ò lè sọ̀rọ̀ torí pé ò fẹ́ kán pa ẹ́. O ti wá gbàgbé pé ikú yẹn máa padà pa ẹ́ kí 2023 tó bá dé. Àwọn sójà àwọn tán kó wọlé, wọ́n gbàgbé pé wọ́n ti kó àwọn àdá wọlé, ọ̀bẹ, ìbọn, bó ṣe kó gbẹ̀ wọlé nìyẹn. Àbọ̀ o ti gbàgbé ìbọn tí wọ́n ṣò ní, tí wọ́n lọ gbé nínú ẹ̀wà. Nínú ẹ̀wà ni wọ́n kó ìbọn sí. Wọ́n kó ìbọn sínú ẹ̀wà. Ìwọ ò dẹ̀ ronú kó gbọ́n. Ẹ́ ọmọ Yorùbá, Yẹ̀yẹ́ Bello tó pera ẹ̀ ní Yahaya Bello, òpònú aláìlérò. Gbogbo tó wà nílùú rẹ̀ ò function mọ́. Gbogbo tó wà nílùú Yẹ̀yà kò function, kò nítumọ̀. Ẹ̀yin kan náà tó tún ní pé Yẹ̀yà yẹn lẹ tó fẹ́ dìbò fún.
Wọ́n ní Yẹ̀yẹ́ Bello ní káwọn dìbò fún. Ní Yẹ̀yẹ́ Bello tí ò ṣe nǹkan kan, ìròyìn gbélé nì. Wọ́n ní ó tẹ́ àwọn lọ́rùn kí Yẹ̀yẹ́ Bello kó dórí ipò. Ṣé Yẹ̀yẹ́ Bello tí ò ṣe nǹkan kan tó náà bàlú jẹ́? Dino Melaye àǹkó gbogbo wọn jọ fowó ra mọ́tò, fowó ra ilé. Dino Melaye bọ́mọ Kogi State ní kíni tó gbèsè sílùú? Yẹ̀yẹ́ Bello ijó ló ń jóká. Sẹ́ni tí ò lè ṣe ìlú ní ó ṣe president. Jẹ́ ká gbọ́ fídíò ẹ̀ nípa ti Yẹ̀yẹ́ Bello.
All right. This is 9:09, and this time we expect all pupils of primary school, secondary school, and other institutions should be in their school. Well, my name is Yunusa Gabriel Enemali, and my community report today is coming all the way from LGEA Ukpolojogene, is in Dekina Local Government, Anyigba Ward. Now, I'm going to unveil something that will touch your heart wherever you are. And the reason why we're doing this, we need to bring you up to speed to understand what is happening. Now, come with me. Now, this is primary one. As I speak with you, it is combined with primary one and two because their little hut where they stay has primary two has been fallen down by a breeze. Look at it there. Now, come back. Now, you can see these are the leaders of tomorrow. Well, according to them, move closer, let them see their faces. These are supposed to be the leaders of tomorrow. In this community, there is nothing like infrastructure here. No social amenities at all. Now, it is so pathetic. Look at their board. This is their board. Now, I move with him. He comes with me. Come with me. Come with me. Now, this is supposed to be class two. But today, it's already down. Now, show me the camera. This is supposed to be class two. This class two is now combined with class one. And that is why you have a mixed class. Now, I am told that they have class 1 to 6. Now, this 1 to 6, you will be extremely shocked with what you're going to hear. They only have two teachers, and they are being paid by SUBEB. Now, tell me, how can this teacher cope? He has family, he has children. Now, the salary being paid him is on the so-called percentage salary. Now, here is primary three. This primary three is also combined with primary four. Am I correct? Okay, this is just primary three alone. You can see that. Now, tell me, what leader of tomorrow are you going to make out of these people? As far as they're concerned, nothing like computer that they would have ever seen in their life. Now, come with me. I'm going to show you. Now, as you come this way, this is the class, and this is class 4 and 5. All right, this is class 4 and class 5. Now, you can see their shanty where they stay and they teach them. This is in Dekina Local Government, in Kogi State, in Nigeria. Now, I'm coming back to tell you what even the Sustainable Development Goal says about education. Now, we need to begin to think very, very well, or else we're going to be in trouble. Now, come with me again. This is class 6. Now, I have this as class 6. Now, tell me, some of them don't even come to school. Why would they come to school? They are not encouraged. The teachers are not encouraged. The parents are not encouraged. Now, getting to this place, I had to use this Okada. It is not motorable. It is extremely so difficult. Now, ladies and gentlemen, now this is it. This is LGEA Ukpolojogene in Dekina Local Government, like I've said before, and this primary school has class 1 to 6. And the number of pupils right now are about 60. Majority of them don't even come to school because they need to follow their parents to the farm. And nobody encourages them. Nothing about technology that they have ever seen. No lights, no infrastructure, nothing. Now, they only have two teachers. The teachers are being paid by State Universal Basic Education Board. They call it SUBEB in Lokoja, and their salary is in percentage. This is absurd.
Ìlú Yẹ̀yẹ́ Bello nìyẹn o, Ìlú Yẹ̀yẹ́ Bello rèé.
It is Uncalled for. Now, the reason why we need to do this as part of our community report, we need you to come to the aid of this community. NGO, spirited human beings, wherever you are, if you are touched, ask yourself, would you allow your children to come to this kind of a school? The answer is no. Now, let's go back to what the first six SDG points. That is the 17, the first six out of 17. Now, the first one says poverty. Tell me, what are you expecting from these people? Is it not poverty? Now, number two says hunger. This is hunger staring at them. Number three, good health and well-being. In this community, there is nothing like health center here. Now, if they are sick, they need to travel on Okada from here to Anyigba, which is about 20 kilometers by over 20 kilometers on it. And the road is extremely bad. Now, tell me, there is no water here. They go, there's a stream down here. That is where they drink from. Now, number 4 point of it says quality education. Tell me, what is quality about this education here in this modern age and time? Man, there is a lot of things gone wrong with us. Whatever it is, we need to wake up, or else our future and their future will be doomed. Number five says gender equality. Look at most of them here are male. Well, the female ones here are here. They're trying to also cope amongst their male counterpart. Now, the sixth one says clean water and sanitation.
Hello?
This is extremely worrisome. And I want to expect every one of us to wake up now, or else we will be doomed. The future of these children lies on us. Wherever you are, an NGO, you are spirited field. The last time I brought you a story from Akpelu. Today I am in Okolojo Ogene in Dekina local government. It's just about 25 kilometers, I mean, minutes ride on Okada from Anyigba. Well, it's pathetic, and I need somebody to do it. This is my community report from Okolojo Ogene, and something urgently needs to be done. You can see them. Does this look like people's children? It's unfortunate. Please, if you want to support this community, if you want to
Kogi State nìyẹn o, ní ibi ìgbà tí ṣẹlẹ̀ ní 2021 ni wọ́n gbé fídíò yẹn jáde. Yẹ̀yẹ́ Bello tí ò lè ṣe ìtọ́jú gbogbo agbègbè rẹ̀ ni ó wàá ṣètọ́jú Nàìjíríà. Abúlé mélòó, local government mélòó ló wà lórí ọ̀dà Kogi? Ṣùgbọ́n Yẹ̀yẹ́ Bello ń jayé ọlọ́ba, ó ń ṣe fàájì, òun lẹ wá ní kó lórí burúkú aláyébàjẹ́ wọn kó lọ sórí ipò yẹn. Láwọn tí ò lè tún à tán lè ṣe, tí wọ́n lè tó ìsàkání wọn ṣe, àwọn ni wọ́n ṣe Nàìjíríà. Why are you wasting your life? Why are you wasting your time to campaign for politicians? Think. Ó dẹ̀ ronú lọ́jọ́ kan. Kí láǹfààní ìwé tẹ́ ẹ kà? Bọ́n bá ṣèbó níwájú yín, ẹ̀yin lẹ́mọ̀ sọ pé nìkan ò correct. Bẹ́ẹ̀ nìkan bá ṣèbó tó ṣe mistake, ẹ̀yà ó ti tàbọn. Gbogbo ìwé tó wá kà, gbogbo ìwé tó mọ èbó kàdùkàdù, dákun, ilé ló mọ̀ fi ṣe, olóṣó ló mọ̀ fi ṣe ní club. Jókòó léṣo, ajá ló ń bá yín sùn ká. Bẹ́ẹ̀ náà lẹ́ ń gbájá sùn, àtúnlọ́kùnrin tó náà ń bájá sùn. Gbogbo àwọn ọmọ yín náà ti balẹ̀ ayé wọn jẹ́. Káwọn ọmọ yín máa ti kékeré lọ́mọ ọdún 2, 3, wọn ò nìkan mọ bára wọn sùn. Wọ́n ti ń jábàálẹ̀ ọmọ yín látọmọ ọdún 2. Ẹ̀rí páyé yín bàjẹ́ gan, ẹ̀yin màdámù. Ẹ ronú náà, ẹ dẹ̀ ronú yẹn díẹ̀, ẹ dẹ̀ ro díẹ̀. Ẹ́ wọ́n ń kó irinṣẹ́ wọlé lójoojúmọ́. Bọ́n ṣe ń kóbọn wọlé náà ń kó àdá àdá. Wọ́n tó ẹ̀ tuntun wá mú ọ̀nà àwọn ọ̀nà èrú báyìí. Wọ́n tẹ̀ tuntun fi wá mú àwọn nǹkan ọ̀nà èrú yẹn náà fi mú ẹ̀ náà fi inú ẹ̀wà, inú oúnjẹ lókùn tí wọ́n ń kó bọ̀ sí. Wo fídíò yìí.
Ku ringa bidiyo. Yawwa, kowa ya gani. This is AK-47 rifle.
Bude mu gani tukuna. Mun ga ledoji ne.
Bring it. Ya kawo ka. Faster.
Bude mu gani.
Kai, kai, oga. Kai, dawo nan.
Kai, kuma.
Aha.
Shi ne wannan ba?
See, I use the knife. See magazine. See am.
See the magazine.
Yeah.
This is the magazine.
Yes. We are seeing it.
This is nice work.
I see.
This is the excellent job. So, This is AK-47 rifle.
Ga AK na. AK. Shi na na.
This is AK-47 rifle.
Yes.
Number one.
Don't rush.
Guy, raise your head up, this man.
This is the AK-47.
Go.
Show it, show it.
Back on.
Yes.
This is the AK-47.
Where is that knife?
One. So the remaining magazine. See the other magazine.
Yeah, very good.
This is the other magazine. Give me the knife.
Everything intact.
This is the other magazine.
Yeah. Tear it and bring it out.
What do you get your property?
This is the other magazine.
Yeah, another one dey come.
This is the other magazine of the AK-47 rifle.
Yeah, bring it up.
This is the magazine. So remain the ammunition now. Remain the ammunition.
Okay.
We will remove the ammunition now. So you can view it. This. You can view it. See another pistol.
Yeah.
This is the pistol.
Very good.
Pistol.
This is the pistol.
Wonderful.
Magazine.
Don't worry, Baba.
No, no.
Don't worry.
Daga shi sama.
Oh, I know cock it, abeg, cock it. Yeah, if should, in case there's something inside.
Safety.
Safety.
Tó bá wù yín kí n pariwo, kí n sọ̀rọ̀ dọ́là, kí n sọ̀rọ̀ dọ̀túnla, fáǹfààní ara rẹ ni.
Bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn èèyàn.
Fídíò eléyìí ti pẹ́ o. Fídíò eléyìí ò pẹ́ o. Wọ́n tẹ̀ kidnap àwọn eléyìí náà ní o nínú wọn Nàìjíríà kan iná.
A fẹ́ kẹ́ ẹ sọ fún àwọn aráalé tí wọ́n ń wò wá.
Ok, a wọkọ̀ látÈkó látỌjọ́ta bá a dẹ̀ ń lọ sí Ìbàdàn, à ń lọ sí Warri.
Ẹ ń lọ sí Warri.
So bá a ṣe wọ mọ́tò ṣe ni yàtọ̀ sí èmi tí mo kàn tí mi sùn àti màmá tí wọ́n sùn, ṣe làwọn yòókù sùn. Ká tó mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi gan tí mi ò sùn àtàwọn tí wọ́n sùn, àmọ́ bá a ṣe dé Ìbàdàn, a kàn bára wa ní Ìbàdàn níwájú Guru Maharaji. So Guru Maharaji yẹn lèmi rí tí mo fi tajú kún pé, ah, Ìbàdàn láwa yìí, Warri là ń lọ. Bí immediately yẹn náà ló dẹ̀ ṣe U-turn one way bẹ́ẹ̀. Bóyá ṣe U-turn one way báyìí, ọkùnrin kan ti ń dúró dè ní other side tó fẹ́ gbé. So bóyá fẹ́ gbọ́kùnrin yẹn ní other side lásán fún pé no, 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 ò lè gbé èèyàn mọ́ wa, no, no, no. Bẹ́ẹ̀ náà ló ṣe face ọ̀nà ojú ọ̀nà, ó lóun gbé wa lọ village. Bá a ṣe bẹ̀rẹ̀ sí struggle steering pẹ̀lú ẹ̀ lọ. So bó ṣàṣe mo ṣe nǹkan, mo yí ọwọ́ steering mọ́ lọ́wọ́ tó fi di pé ó park wọnú ìgbẹ́ láti wá yọ kọ́kọ́rọ́ mọ́tò káwọn èèyàn tó wá péjọ lé wa lórí.
Ẹ̀yin mélòó ni ẹ wà nínú ọkọ̀?
Àwa márùn-ún.
Ẹ̀yin márùn-ún. Ẹni ó kì í ṣe inú ibùdókọ̀ gáràjì ni àbí níbo lẹ ti wọ ọkọ̀?
Ibùdókọ̀ gáràjì lọ́jọ́ta.
Ọjọ́ta gangan lẹ ti wọ àbí àwọn sọ́ọ̀lẹ̀?
Dominion Motor ni wọ́n ti gbé, wọ́n ti láti wọ mọ́tò.
Tó gbé àwọn tó gbé wọ́n ní ìwé àṣẹ lọ́dọ̀ ìjọba. Ẹni tí wọ́n fún yín ní tíkẹ́ẹ̀tì. Tíkẹ́ẹ̀tì náà ni a fi hàn ẹ̀yin aráalé ká bàa lè mọ̀ yí pé 9,000, 9,000 naira. Ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín.
Balógun, Balógun Mujib Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí. Ẹbì kan náà lẹ ti jọ wọ mọ́tò. Pẹ̀lú tíkẹ́ẹ̀tì ẹ fi hàn wá, ó jọ wáyé pé kì í ṣe pé bóyá ẹ wọ mọ́tò ní ìrònà, gáràjì lẹ ti wọ ọkọ̀, tẹ́ńdẹ̀ fún yín ní receipt ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ṣé ẹ̀yin náà ẹ ti sùn nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀?
Èmi ti sùn, èmi tẹ̀ sùn ní mọ́tò, so mo lè mọ̀ pa bàtí màá lajú, mo kọ̀ yí pé ìgbà yẹn àwọn lọ tẹ̀yìn mọ́ lọ, so àwọn páàkì làyẹn wá gádà wa, ibi tèmi ti, bọ̀dẹ̀ mi ti sùn ní mọ́tò, mo lè mọ bí gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀.
Ẹ ṣé. Tó bàbá wa, pẹ̀lú táyé fi ojú rí àti tó ṣẹlẹ̀, ẹ̀ ń lọ sí Warri, ó di pé ẹ bára yín Ìbàdàn. Kí lẹ rò pé arákùnrin ìfẹ́ ṣe pẹ̀lú ẹnìkan tẹ́ tó ló fẹ́ gbé?
Ṣe bá tẹ̀ ṣe bá ṣe sọ, bó ṣe bí iye wa ṣe sọ níwájú Guru Maharaj báyìí tí mo pariwo pé, ah, Ìbàdàn la máa wá yìí, bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe ṣe U-turn immediately lórí one way yẹn. Bó ṣe ṣe U-turn immediately lórí one way yẹn.
Orí one way náà ló ti ṣe.
Ló sáré ṣe U-turn yẹn. So ẹnìkan dúró dè ní other side of the road, ó wá fẹ́ gbé ẹni yẹn. Mo wá sọ pé ò lè gbé passenger mọ́ wa.
Driver tó gbé yín, ṣé Yorùbá ni àbí Ìgbò àbí Haúsá?
Ìgbò ni, òun náà ló jókòó mẹ́yìn, òun nìyẹn mẹ́yìn, Ìgbò ni. So bí a ṣe pariwo wọn báyìí tí ò lè gbé ẹni yẹn, ó kàn wọnú ojú ọ̀nà. So àwa sọ pé bó ló ń lọ, bó ló ń lọ, ó ló ń gbé wa lọ village. Village ibo? Bí mo ṣe bẹ̀rẹ̀ sí lọ steering mọ́ lọ́wọ́ tí a fi rí stop nìyẹn. So bá a ṣe stop báyìí, kò tiẹ̀ tó Kò tó 3 minutes, ó tó 3 minutes.
Kò tó bẹ́ẹ̀ sà.
Ọlọ́pàá kankan yọ ni àpẹ ọlọ́pàá. So ẹ mọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. So ọlọ́pàá yẹn wá fẹ́ intervene, àwọn èèyàn ní rárá pé ká má allow ọlọ́pàá, pé ká pe Àmọ̀tẹ́kùn. So Àmọ̀tẹ́kùn la fi wá pè tá a fi wá wá síbí. If not, ọlọ́pàá yẹn dà yẹn kó fẹ́ pave way fún láti escape, torí ó ti gba kọ́kọ́rọ́ padà lọ́wọ́ mi. Ọlọ́pàá yẹn ti gba kọ́kọ́rọ́ padà lọ́wọ́ mi. Ó dẹ̀ ti ní kọ́kọ́rọ́ yẹn jókòó sí di steering, ó ti fi key sí ignition, ó ti clear ọ̀nà fún láti sá lọ.
Ṣé ọlọ́pàá kan náà ni àbí wọ́n pọ̀?
Ọlọ́pàá kan ni.
Ọlọ́pàá kan.
Ẹ so làwọn èèyàn wá sọ pé ká má gba ọlọ́pàá láàyè o, wọ́n máa dojú ọ̀rọ̀ ro, ká pe Àmọ̀tẹ́kùn, ká pe Àmọ̀tẹ́kùn. Bọ́yì fún wa nọ́mà Àmọ̀tẹ́kùn ni ẹ bá yẹ pa Àmọ̀tẹ́kùn, òun ló jẹ́ kọ́rọ̀ lójútùú báyìí. Tó ẹ bá àwọn ọlọ́pàá kọ́lọ́pàá yẹn ráàyè ni ọ̀rọ̀ bá ti dàrú.
Ó lè jẹ́ ọlọ́pàá ayédèrú náà pé torí ẹ rí i pé ọgbà Àmọ̀tẹ́kùn tẹ wáyé, wọ́n ti pe àwọn ọlọ́pàá gan, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Iná ní pé ká ṣọ́ra. Ẹ rí i pé inú gáràjì náà lẹ ti wọ ọkọ̀, ẹni pé torí tó jẹ́ ọkọ̀ wá lóminú gidi gan nu pẹ̀lú rìsíìtì tá a rí tí èsì pé bóyá ẹ wọ ọkọ̀ ní onírònà.
Àwọn ọkọ̀ ní ẹgbẹ́ Títì ojú ẹmọ gáràjì láti wọkọ̀.
Ọmọ wa.
Àwọn àti ìlà àsùn pé ká
Wọ́n ní ẹ̀sùn.
Èmi àti dádì nìkan la sùn.
Ẹ mọ̀ kú oríire ìyá wa o. Ọlọ́run ní já sìnrìn o. Ọlọ́run ní já sìnrìn o. Ṣé ẹ sáà ti pelé?
Àti pélé. Nínú mọ́tò ẹ̀, a dẹ̀ ṣàkíyèsí ó tẹ́ aṣọ sílẹ̀, àwa ò fura. A rò pé bóyá kí mọ́tò má bàa dọ̀tí ni. Ó tẹ́ṣọ yẹn sílẹ̀, ó wà nínú mọ́tò yẹn níwájú, ó wà lẹ́yìn. Mo rò pé aṣọ táwọn yẹn tẹ̀ mọ́lẹ̀ náà fi sùn. Aṣọ yẹn yìí wà níbẹ̀, ó tẹ́ sílẹ̀, kápẹ́ẹ̀tì dẹ̀ wà lábẹ́ aṣọ yẹn. Gbà tí àwa dọ́dẹ táwọn Àmọ̀tẹ́kùn gbé wa lọ sọ́nà sókà lọ́hùn ní lọ́wọ́ á rí i pé aṣọ wo lélẹ̀ tẹ̀ mọ́lẹ̀ ẹ̀ẹ́dẹ̀ kákínì ní mọ́tò. Àwa kọ̀ wọn mọ́tò ń tiwa ni. So, aṣọ náà wọ́n ti ká wọn jọ wà lábẹ́ mọ́tò ní iwájú àti lẹ́yìn. Àkíyèsí mi nìyẹn.
Tó ẹ ṣé gan ni o.
He say that, but na 5,000 I get, so I go come give am the money.
Person wey no know you before.
So ẹ̀yin náà wá worú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Pípa ni wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́. Ṣerú àwọn èèyàn yìí tálẹ̀ mọ̀ tán ń ṣiṣẹ́ fún? Ibo náà ń gbé wọn lọ? Nigeria government ò sọ̀rọ̀ nípa bọ́n ṣe ń kidnap àwọn èèyàn. Ipò ipò lóníkálùkù ńlé. Ó dáa o. Ẹ múra sí ipò ayé ní lílé. Ipò ayé lílé yẹn, ẹ múra sí. A ní rí ètò tèní jù báyìí lọ. Tí ẹ bá fẹ́ pè wọlé, ẹ lè pè. Tí kò bá sẹ́ni tó fẹ́ pè wọlé, ètò tèní yóò wà fún ìdánidúró. A ti gbìyànjú Ebenezer níbí ni Olúwa ràn wá lọ́wọ́ dé. A sì dúpẹ́ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fi àsìkò yín sílẹ̀, tí ẹ fi ń ra data, tí ẹ fi ń wò wá. Torí pé ìdí ni pé mo mọ̀ pé many people, they are watching me. Mo fẹ́ pé bóyá bí 50% àwọn tó ń wò mí Nàìjíríà ni. That is why tó fi jẹ́ pé ọ̀rọ̀ mi ń délé. Ọ̀rọ̀ mi ń délé. Wọ́n mọ̀ pọ́n gbóhùn mi. Ẹ jọ̀wọ́, nítorí tí Ọlọ́run Olódùmarè, ẹ bá mi subscribe sí YouTube channel yìí tí n bá ti ń jáde all the time, so that ẹ lè máa mọ̀ pé mo ti jáde, mo wà ń tà. Ẹ lè mọ̀ pé mo ti jáde, ẹ lè mọ̀ pé mo ti bọ́ta. Ẹ sílé, a ní rí jù bẹ́ẹ̀ yẹn lọ. Tẹ bá fẹ́ join membership mi, ó wà nílẹ̀ o. Àwọn nǹkan tí mo order fún, àwọn kinní tí máa fi ka card, ó ní wọ́n tí deliver. Ṣe mọ̀ pé kì í ṣe káàdì ẹyọ kan, gbogbo star ni wọ́n tí gbé dé fún mi. Tá a máa máa kà á very soon sí àwọn program tá a máa máa ṣe, ó máa máa gbá ski gan. Invite many people. Don't worry, I don't want to mi sọ̀rọ̀ níta. Everything bá ti plumb tán, a máa jáde. Thank you so much. A ní rí ètò tèmi jù báyìí lọ. Mo kí yín o. Orúkọ tèmi kò yípo padà o. Jìnàdù Adékúnlé Rukayat, thank you so much for joining this program. Ẹ má gbàgbé láti ṣí ètò yẹn síta fún àwọn èèyàn yín. Ìyẹn gangan ni oore tẹ́ ẹ lè máa ṣe, kẹ́ ẹ bá mi share.
Ẹ bá mi like, ẹ bá mi love. Tó bá ṣe ń wọlé, wà like ẹ, wà share ẹ. Thank you, God bless you. Àsùnláyọ̀, àjíláyọ̀. Mo rí yín ná. Ó dìgbà. Bye. Bye.